Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo tún ti lọ hé wá. Ẹ jọ̀ọ́, ẹ wá patronize mi, wá bá mi rajà. Mo láwọn aṣọ tó fine tó fine. Mi ní rojọ́ púpọ̀, à lè tètè gbọ́ ohun tá a fẹ́ gbọ́. À lè tètè ṣe kí ni, à tètè grab tá a bá máa fi ṣe ẹ̀kọ́ ń bẹ̀. Ojú òní tì wá, mi ní wá yín tì. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa. Ẹ jọ̀ọ́, ẹ má búyàn ní comment section. Ẹ kàn bá mi like ètò yìí ni. Ẹ jọ̀ọ́, mo fi àwọn onílẹ̀ Elédùmarè tó jọ dá wa, mo fi bẹ̀ yẹn, má búyàn comment section. Ẹ jọ̀ọ́, ẹ má búyàn. Tí bá fẹ́ ṣe violence, má ṣe violence. But àwọn ilé, ẹ má búyàn. Please don't insult anybody, don't harass anybody, don't bully anybody sí comment section. Àní jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan.
Gbé wálẹ̀ ẹ̀kọ́ náà. Ṣebí owó ní owó mọ́tò, mi ò fẹ́ gbogbo kíní yẹn náà. Tó ṣe o fẹ́ mọ́tò, èló ní owó mọ́tò láti junction bíbá? Ṣé márùwá fẹ́ gbà ju 1,000 lọ́wọ́ ẹ̀ ni? Excuse me, gbé wá pẹ̀lú mọ́tò. Ọ̀rọ̀ àwọn Nigerians, ọ̀rọ̀ wọn sọ, mo ṣàfẹ́ ọ̀rọ̀ pásọ̀ mo fẹ́ sọ lónìí. Wọ́n fẹ́ impression tí all these people want to be telling me is that epo wọn o, mo gbé Alhaji Dangote sókè o, ẹbí buata mo epo wọn o, epo wọn o, epo wọn o. I don't know why people cannot even stand there. Anyway ṣá, let me just tell you this. Ọjọ́ tí mo gbé wá ní èní tó wà níwájú wa lénìí tí mo fi pe Nigerian government, ó ní wípé I will speak English too, okay? So because I know a lot of people, educated people, especially in the church, especially those gospel, máa tú wọ̀gẹ̀lẹ̀ yìí tó bá ti ṣe yẹn màmá, I don't want to máa tú ẹ̀ máa yí ẹ sẹ́yìn báyìí. Excuse me, mo ń bọ̀. Wàá jókòó àtàrọ̀ tí mo ti jókòó sí, mo ti pé òkò sọ pé òun máa gbé kan wá. Bó ṣe ní mi wà lórí live báyìí, wọ́n ní kó wá tọ̀ mí ń jà sódà, wọ́n ní kó wá check reaction mi. Ó fẹ́ gbé nǹkan wá fún mi, ó gba contract, ó wá sọ pé ó máa forí rù, òjò dẹ̀ ń rọ̀ sódà, máa pariwo, wọ́n máa ló kanra. Ẹni tó bá ti lóun fẹ́ sọ mí lẹ́nu, Ọlọ́run máa bá mi sọ yín létè. Mo máa ń gbàdúrà, mi ìfẹ́ wà láò torí ẹ̀tọ́rí Ọlọ́run. So mo dẹ̀ kanra náà nìyẹn. Tẹ́ bá sọ pé mo kanra, mo kanra nìyẹn. Torí ajá tó bá ti bá yóò kò kí n bá tí òyò ṣeré, ẹni tó bá dẹ̀ tìǹà lára ń ta. Anyway, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ni pé ní street tí mo wà yìí, violence wà ní bíbáyìí. Violence ó wà níbí. A lot of landlord ló bí ọmọ tó ti ya yàkuyà. Then a lot of landlord ló bí ọmọ tó ti ya yàkuyà. I'm not going to mention their name. And again, apart from the landlord, àwọn ọmọ tó ya yàkuyà, àwọn landlord kan gangan, they are criminals. Yes, I'm saying it authoritatively. Ní street wa yìí, some landlord are criminals. I am telling you, Sherry, ní street tá wa yìí, some landlord are criminals. And I'm saying it, I'm going to be saying it with boldness. And if it's possible, I am going to mention it. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. And because I have, and I will tell you story what they have done. A lot of things what people have done to me. Wọ́n máa rí mi pé ó sì ń dúró, ó sì ń yọ̀, ó sì máa ń rẹ́rìn. They cannot break me. I am telling you. No evil can break me except wáyé pé mo gbẹ́kẹ̀lé nǹkan mi yàtọ̀ sí Ọlọ́run. No evil ni mo sọ. Anybody tó bá fẹ́ break me, the person, Almighty God will break the person to pieces. And he got no respect of anybody. Either you are young or you are old. He got no respect of anybody. Okay? This street that wà tí mo wà yìí, tí mo kọ́ ilé sí, a lot of criminals are there. And pastor of this street too, they are supporting, they are instigating fights. They are instigating fights. And I will start like this. So, ní 11 years ago, I came to this area, I built this house 2014. 2014, that's 11 years ago. And then this area was like, oh, wà ní ìgbèkùn. They are in desert. This place look like a desert. Are you with me? This place look like a desert. We have one brown house there. That was only ilé tuntun, ilé kan ṣoṣo tó da tó wà ládùúgbò ìgbà yẹn. Òun náà ní ilé brown tó wà bẹ́ẹ̀. Lẹ́yìn náà, mo wá tún ilé mi ṣe, ó ṣe rin gidi. Although nígbà míì ìwà kan máa ṣe nǹkan torí pé you are not jealous of other, you now believe that people are not going to jealous of you. You are not looking down, I mean, you are not looking, I mean, planning downfall of others. You now believe that people cannot plan your downfall. No, it's not like that. It's not kì í ṣe bí gbogbo inú èèyàn ṣe rí nínú mi ṣe rí, kò ṣe bí inú mi ṣe rí nínú gbogbo èèyàn ṣe rí. A lot of people are dangerous, they are wicked. A lot of criminals too, I do say that they have no label. Okay, they are in our society, they have no label. Okay, but I'm registered this street. A lot of people believe that, oh, you came to Nigeria, instead of you to rest, you are not resting, oh, you're today one tenor, another day today. Ṣé èmi mo máa ní kọ́ yọ mí lẹ́nu ni? I came to Nigeria, I respect whatever they are doing right now. Yes, let me tell you authoritatively, I respect them. In fact, ní ìbàjẹ́ pé bóyá agbára ti pàrọ̀ ara wọn, mo ti di blogger, ọmọ rẹ̀ tún ti gbàdúrà síwájú ọjọ́ ibi, they will plan their, they were more than, they will do more than that. For your information. So this street, I'm reporting my street because I saw it that everything, no man saw, government, you do say that whatever that's happening around you that is unusual, that is not good, you should try to expose it. I expose my street, and Yoruba people do say in adage pé bòmí mára kí n pa ẹ́ lárùn jẹ́, súnmi láṣìírí kí n fi ẹ́ sílẹ̀ ni. I want them to just evil to keep off. Even if you are a landlord, you are evil. You have no right to terrorize others. I don't terrorize people. You know I speak against terrorists. But the terrorists gbogbo Nàìjíríà ń jà, tó ń bá jà, àwọn tó rí wọ́n sọ sí. Èyí tẹ̀mí rí, mò ń sọ. Èyí tí mo rí, ó ṣojú mi kòrókòrò, mò ń sọ síta. Now, let's go there. So the pastors of this area, they are instigating. So that day, when they throwing things into my house, I know some of them, they want, I mean, àwọn ọlọ́mọ máa sọ fún wọn kó wọ́n ṣe sí. And majority of these children too, Wọn ìmíì nínú wọn ti lost àwọn parents wọn. They don't have father, they don't have mother, but because wọn ò lè bá àwọn ọmọ yẹn jà, they now looking for people at times láti bá wọn treat fuck up wọn. I forgive those children, getting them to the station. I forgive them, but jẹ́ kí n sọ ọ̀kọ̀ọ̀kan fún yín, jẹ́ n sọ ọ̀kọ̀ọ̀kan fún yín. Mo wá ní ó ti sẹ́ni pé mo sọ níjọ́ yẹn pé èmi o, ìtàn bá ṣe fún mi, téèyàn bá ṣe fún mi sì ní máa ṣe fún. Tó bá pa èèyàn mi, tí mi bá lè pa èèyàn, máa gbàdúrà kọ́lọ́run bá mi pa èèyàn ẹ. Tó bá disturb business mi, tí mi bá lè disturb ẹ pẹ̀lú agbára tèmi, máa sọ pé kọ́lọ́run bá mi ba business ẹ jẹ́. Whatever you do to me, I will tell God to help me to do it. But me lọ́wọ́ mi báyìí, mi ní sọ pé mi ní fọwọ́ mi ba nǹkan, mi ní fi ba nǹkan ní nǹkan jẹ́, mi dẹ̀ ní ṣèkà fún yàn. Ṣùgbọ́n tí yàn bá ṣèkà fún mi, tí n bá do ẹ back, kò sí tó fi ń ṣèyàn. Do me and do you, God no dey vex. Okay, so téèyàn bá dẹ̀ ń bú mi, tó bá ń bú mi, tó bá ń bú mi, tí mi bá dáhùn, mo máa fi àdúrà dá lóhùn. Nínú àdúrà mi, nínú closet mi, máa fi àdúrà dá lóhùn. But ní ọjọ́ yẹn ṣe aṣẹ́ mi pé kó tó di pé wọ́n ń sọ òkò sínú ilé níjọ́ yẹn, omi tí mo ṣe sí street ń bíbà yín gbà yẹn, mo wó dànù. Yeah, mo wo torí pé nínú àwọn tí ó ń gbé ládùúgbò yìí ló instigate tenant mi láti bà gbogbo omi inú ilé mi àti gbogbo nǹkan inú ilé jẹ́. In fact, àwọn tó bà inú ilé mi jẹ́ tí mo wá ń túnṣe lónìí, tí mo bẹ̀rẹ̀ sí túnṣe díẹ̀ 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 tó empty ẹ̀ yìí, àwọn ọmọ àdúgbò àti àwọn kọ̀ọ̀kan, ọmọ yìí ló gba bí o, but ọmọ àdúgbò àtàwọn kan tó wá ń bá máa yẹn, tí wọ́n jọjọ máa ń mu ọtí, tó máa jọjọ ń ṣe náà, ń ṣe gbogbo cultism wọn, ṣó ti yé yín? Àwọn ló balẹ̀ jẹ́. Do you understand me? Mi ìdẹ̀rẹ́ pé mo jẹ̀bi. Téèyàn bá rent ilé, ẹni tó bá sọmọ ẹ̀ ní kọ́lá wọlé nílé mi rent, tó bá ti tó àkókò tó máa jáde, ó máa kọ́lá ìjáde. Mi rent ní, èmi náà ti mi rent nílé èèyàn several years. Bẹ́ẹ̀ ni mo gbé léèyàn dáadáa, ṣó ti yé yín? Ẹ lè lọ béèrè, kò síbi tí mo ti gbówó wọn lọ, kò dẹ̀ síbi tí mo ti bà nǹkan wọn jẹ́. Bẹ́ẹ̀ ni, torí bí bá ṣe fẹ́ kó treat mi ni máa treat èèyàn. And again, ibi tí n bá lè gbà mi ní ṣe fún others. Àní tó dẹ̀ máa ń jẹ́ kí n sọ̀rọ̀ ni pé tó bá jókòó, tó bá ní pé o fẹ́ wà lórí ọwọ́ ẹ̀, tí wọ́n ń dààmú ayé ẹ̀, òun ni ó máa jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé ti yẹn bẹ́yẹn? Ọjọ́ tí wọ́n ń ṣe gbogbo òṣìyẹn látọjọ́ yẹn pé mi ò dáhùn, mi ì dẹ̀ sọ nǹkan kan. So ìgbà tó ń wó, tí wọ́n yọ tank mi, tó àmì tó yọ fuel, àmì pumping machine mi, tí mo wà nínú ilé for days, tí mi ò wẹ̀, ṣó ti yé yín? Tí mi ò wẹ̀, tí mi ò rómi flush. Do you understand me? Simply because mo tún ilé tí wọ́n bàjẹ́ ṣe. Do you understand? Àwọn tó dẹ̀ wà ládùúgbò tí mo fojú mi ní kòròkòrò báyìí, tó gbọ́ra wọn ní landlord, àwọn, hey God, mi ìfẹ́ sọ̀sọ́kùsọ. Gbogbo ẹni tó bá gbé ilé títí ẹ̀ sílẹ̀, tó bá lòun ní jẹ́ gbádùn lé tèmi, ó máa lọ ṣe landlord ní ipò òkú very soon, ní ipò òkú. Ẹnikẹ́ni tó bá kọ́ ilé títí ẹ̀, tí mi ò yọjú sílé ẹ̀, tí mi ò dẹ̀dà láàmú, tí mi dẹ̀ gbógun tì, tó ń gbógun tì mí, very very soon ó máa lọ ṣe landlord ní ipò òkú. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá ti kọ́lé tiẹ̀ tí mi ò yọ ẹ́ lẹ́nu, tí mi ò dẹ́ ṣe bóyá mo bẹ̀rù ẹ, tí mo fẹ́ peace ayé mi, tí wọ́n sọ pé o jẹ́ iṣẹ́ burúkú láti lò against ayé mi, wọ́n ti fẹ́ pọ̀ ní ṣe rere o. Either you are a pastor, either you are a Muslim, either you are a Christian, either you are a pagan, whatever tó bá religion tó bá wù kó wà, Ọlọ́run máa bá mi sọ ipò rẹ sí ipò òkú o. Tó bá ti ń yọ mí lẹ́nu, tó dẹ̀ yọ ọmọ mi lẹ́nu, tó yọ ilé mi lẹ́nu, àdàbí tí bá yọ yín lẹ́nu, àdàbí tí bá rí ti yín rò. Anyway, continue the story. So I released those people. So ó ní màmá kan, particular màmá kan tí wọ́n mú pẹ̀lú níjọ́ náà lọ́hùn. Màmá yẹn, normally on a good day, despite pé mo ti rí gbogbo flop tí wọ́n ṣe fún mi, mi ò still fẹ́ mu náà still yet. I don't want to arrest that woman still yet. Mi ò fẹ́ mú màmá yẹn still yet. Ìgbà tí ọlọ́pàá kọ́kọ́ wá, tí àwọn people yẹn wá, mo sọ fún wọn, wọ́n tí nígbà tí mo tẹ̀ sọ pé màmá yẹn náà nínú ilé wọn, gbogbo wọn ló wà níbẹ̀ tó máa jáde nínú ilé yẹn kẹ̀lé. Civilian barrack ni wọ́n, wọ́n pọ̀ gan. You understand me? Ilé ọ̀kan yìí, ilé ọ̀kan yìí, ilé ọ̀kan yìí, kò ń ṣe àwọn ilé méjèèjì gangan ní issue gangan. Ṣó ti yé? Àwọn kan wà tó jẹ́ pé wọ́n tún jealous mi, wọ́n ti bìí pé Auto Bola yìí kò lè wá mọ́. Bí irú àwọn olórí burúkú wọn, ẹnikẹ́ni tó bá gbaṣẹ́ nínú ilé mi tí mo fún ní iṣẹ́ nínú ilé yìí ní ìgbà tí mo kọ́lé, tó padà jogún fún mi, tó lòun ní ṣọ́ọ̀ṣì wèrè kan tó máa ń dún àwọn ọmọ kéékèèké, tó máa ń mọ̀lẹ́sọ̀ ọmọ kékeré kiri, ikú burúkú làwọn ọmọ ẹ̀ máa kú dànù. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tó bá lọ pásọ̀ tó gbaṣẹ́ nínú ilé yìí, tó ń sponsor ogun tìmí lábẹ́lẹ̀, tó fẹ́ kí ó máa ta nǹkan nínú ilé mi, gbogbo tó láyé ló máa parẹ́ lójú ẹ̀mí ẹ̀. Ìwọ kí ìwọ tó bá wù kó jẹ́, àdàbí tó yẹ pé mo parọ́ mọ́ wọn. Anyway, pásọ̀ àdúgbò yìí, wọ́n instigate ìjà ní àdúgbò yìí lásán. Kátó dé ẹbẹ̀ tẹ̀mẹ́ yẹn, wọ́n máa ní church tó 20, tó 20, but láti junction yẹn débi báyìí, seven ní church tó wà ńbẹ̀, seven church nínú ilé tó wà mẹ́yẹ tí wọ́n kọ́ church sínsìn. Èmi wọ́n lè máa sọ pé, ah, àwọn ọmọ èṣù kan, tí àwọn èṣù ò bá pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, Nàìjíríà ò lè face gbogbo ìṣòro àti ìdààmú tó ń dojúkọ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, ìdààmú àti ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń dojúkọ lónìí, tí àwọn ọmọ èṣù ò bá pọ̀ nínú àwọn tó lọ ṣọ́ọ̀ṣì gan, ìṣòro yóò ní kò ní extend to this level. Kò sí nǹkan tí wọ́n fẹ́ fi rú mi lójú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni nínú àlìkran nìkan ni wọn ti lè ní mo ṣe lè sọ pé mi ò mọ anything about the àlìkran tó ti yé, yàtọ̀ sí pé ká gbọ́ sétí, yàtọ̀ sí ní tútù náà fún wa ní ìgbà tá à ń lọ sí school, tá a bá lọ tó máa ní àlìkran náà, Islamic is important because school tèmi lọ ní Kàrẹ́ important. Wọ́n sọ àwọn program kan on Friday, wọ́n máa kọ́ yín ní Islamic study by fire by force. Do you understand? So ìdí mo sọ ni wípé ọ̀rọ̀ ọmọ yẹn ti lọ. I withdraw the case, and àwọn ọlọ́pàá tó dẹ̀ wà ní Kọ̀tún, wọ́n sọ fún mi pé kí n lọ sọ affidavit ipe èmi ń kọ́ o, èmi ni mo release wọn. Yeah, and I did. Ó ti yé ipe èmi ò torí kó má di lọ́la sí kí n má máa sọ pé ẹ wọ́n da case yẹn nu ní wọ́n dàrú ní kíníkan kíníkan. Èmi wọ́n bẹ̀ mí, wọ́n ní kàn bẹ̀ mí, àwọn ọmọ yẹn fúnra wọ́n bẹ̀ mí, and I left there. Ó ti yé yín? Although mi ò tí ì rí changes so much, although nínú ilé tiwọn 1 month, nínú ilé bẹ̀yẹn náà 1 month, ilé kìíní 1 month, but lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo dé ń jọ yẹn ni ọmọ kan tún ti dé ní síta àdúgbò yìí náà dẹ̀ ló ń gbé. Ó dẹ̀ máa jókòó síwájú wọn bẹ̀ tó máa máa bú mi. Ṣó ti yé yín mẹ́yẹn? Ṣó ti yé yín mẹ́yẹn?
Ṣé ẹni téèyàn bá ń búyàn, kò ṣe pé tí n bá rí wọn, mi ò lè ṣe wọ́n lè jẹ̀bọ̀, wọ́n fẹ́ cause mi problem, but yẹn kọ́ ni mò ń sọ sí. Kọ̀ǹga tank tí mo wó, èmi ni mo ṣe fún wọn. I did it nígbà tó dún pọ́n wọn. Èmi ni mo ṣe tank yẹn. Ẹ wọ́n mọ tó ṣẹlẹ̀, màmá kan tó wà níbẹ̀ yẹn, mo ti forúkọ, orúkọ ẹ̀ sì wà ní alágbọ̀n, mo sọ ni ìyẹn 20 ọdún sẹ́wà láìtàláì tí Ìkọ̀tún àtàwọn ọmọ tó bẹ̀ mí yẹn, mo ti let go. But tí landlord kọ̀ọ̀kan bá gbé ogun tì mí, mi ní rojọ́ wọn ní Kọ̀tún. Tó bá wù mí, mo lè lọ sábùjá. Tí bá dẹ̀ gbé dábùjá, tí wọ́n bá sọ̀rọ̀, máa máa pariwo lórí social media báyìí náà. Tí bá dé international, máa máa pariwo ipe nǹkan báyìí wọ́n ṣe, nǹkan báyìí wọ́n ṣe. But mo kàn ń sọ fún yín pé the lot of violence is going on in this street, and a lot of the tí àwọn violence bá ti take place yẹn náà. Remember Nigeria government, remember that there is some elderly people, engineering people, some children to go on the street and destroy, okay? Lẹ́yìn àwọn èrò mi lómi tó máa ń mí yẹn, tó máa ń jẹ́ lórí omi yẹn, àwọn onílù wọn máa ń wà nísàlẹ̀ odò tí wọ́n máa fojú pamọ́. Bẹ́ẹ̀ ni kò sí ọmọ kan tó bá rí àdúgbò kan tí àwọn violent àtòríṣiríṣi kan bá ṣẹlẹ̀ ńbẹ̀. Go and check àwọn landlord àtàwọn tó máa ń jókòó síta nínú ilé yẹn ní gbogbo bẹ̀ yẹn. They are bad people. Mo ti sọ fún yín ìgbà tí mo wá sínú ibi báyìí, a lot of things àwọn èèyàn ṣe fún mi bẹ̀ yẹn, mo stomach a lot of things because gbogbo problem tó gbé wá síwájú mi nígbà yẹn, mo máa jókòó báyìí, màá wò pé wọ́n ní kí kọ́kọ́ treat náà tó délé egbìn ọ̀tẹ̀. Bó ṣe ń pa ilé, ilé àmàrú, bó ṣe ń pa ilé, ilé àmàrú. Tó bá dẹ̀ máa bèrè wọn láwọn kan celebrity kan o, àwọn kan ni wọ́n ń gbèjà tí ò ní anything láti offer wọn wà láìtàláì. Nísìnyí wọ́n padà wá ṣe omi fún wọn. Gbà tó máa jáde, woman yẹn ó wá jáde wá, ó lọ ra cement tó wà nínú àwọn àtẹnìkan tó pèrè landlord, ó wá jáde wá láti sọ pé omi tí èmi destroy yẹn, pé òun fẹ́ fi ṣe padà. Ibi tí mo ṣe sí náà padà gbé sí, kò ń ṣe bẹ̀ yẹn. Tó bá fẹ́ ṣe fún wọn sìn, àwọn landlord, bastard landlord wọn yẹn, ọmọ àlè ni mo pè wọ́n. Bẹ́ẹ̀ ni tí wọ́n sponsor òkùtì nìyẹn. Ó yẹ kó wọ ilé mẹ́ta yẹn, ilé mẹ́ta ni ò lómi. Bẹ́ẹ̀ ni tẹ́mi bá fẹ́, tọ́lọ̀ bá fẹ́ lómi láti kọ ìyà fún yàn, máa kúkú ní Ọlọ́run lòmí kó kúkú kọ ìyà fẹ́ nìyẹn pátápátá. Irú ilé kọ́ lọ sẹ́yìn ilé wọn, kọ́ lọ sẹ́yìn ilé wọn sì kó lè ṣe kí ni, kó ṣe omi sílẹ̀ fún wọn. Kó lọ sílé opposite, kó ṣe omi sílẹ̀ fún wọn. Ilé civil barrack kejì yìí náà tó ti lé wọn, tó ti ní kó kúrò ní October, tó ti rà, kó ṣe omi sílẹ̀ fún wọn. Ìyẹn náà máa sọ fún wọn pé wọ́n ní owó, kò ń ṣe tí àwa bá ṣe ni wọ́n máa kọ́lé lórí. Torí pé ní ìgbà tí èmi bá obìnrin náà ní àdúgbò, mo bá àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí, mo bá wọn ní àdúgbò, àwọn méjì tí wọ́n jáde níbẹ̀ kan náà ṣe ara wọn àtàwọn pásítọ̀ kan, mo bá wọn ní àdúgbò yìí. Wọn ò fún wọn lómi, wọn ò ṣí gẹ̀ẹ́tì wọn sílẹ̀ láti jẹ́ káwọn eléyìí rí omi, kó fún wọn lómi lásán, débi pé wọ́n máa sọ pé kó ṣí gẹ̀ẹ́tì wọn kó wá pọn mi, wọn ò lè ṣe é fún wọn. Èmi kó tó ní pé mo ṣe omi fún wọn, wọ́n máa béèrè omi lọ́wọ́ mi ní street, màá dẹ̀ ní kán wọlé wá kán máa pọ́n. Ó sú mi ní èmi ṣe omi sí street yẹn. Ṣó ti yé? Mi ò dẹ̀ ṣe fún wọn nítorí pé mo need assistance wọn, àbí mo ní kán lọ jà fún mi, àbí mo ní kán lọ bá mi attack anybody ní anywhere. I don't do that. But àwọn sì wọ́n ń ṣe nítorí pé wọ́n bìrì kan fẹ́ lu àwọn ọmọ yẹn fún ìjà. Ẹ jẹ́ wá sọ fún yín, kí n tó dé sí orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n ṣe street mi fún mi. Ó lè ń patronize bíbá ìgan seriously. Kò dẹ̀ ń ṣe àwọn olè tó máa wá lóru ègé, àwọn olè tó yẹ pé tó bá jọ wọ 6, 7, 8 títí dé 9 yẹn, wọ́n máa jà tó náà máa rob, tó máa many times, wọ́n máa pariwo olè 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 lẹ́yìn. Ṣó ti yẹ yín bẹ́yẹn? Again, ní ìgbà tí mo wà ní Canada, wọ́n ya ọmọ tó ń gbénu léyìí kó tó ní mọ́tò mọ́ yẹn. Ó sọ fún mi wípé ilé yìí o, òun park mọ́tò òun síta níjọ́ kan, nítorí pé ìgbà yẹn èmi ní mọ́tò méjì tí mo park sínú ilé mi báyìí. Ṣó ti yẹ yín? Mọ́tò kan tí mo fún mọ́mì mi, Secunda, Toyota Secunda, tí wọ́n ló tóbi jù fáwọn, mo park ẹ̀ síbí pẹ̀lú mọ́tò Venza kan tí lára mọ́tò tí mo send sí Nàìjíríà, tẹ́nì kan promise láti rà ń gbà yẹn, tí ẹni tó wà nínú ilé mi tó lòun ní báyà fún, tí mo ní kọ́ wá park sí inú ilé. Eventually ó ti kú lẹ́ni o, mi ò lè sọ̀rọ̀ ẹni burúkú mọ́ tó gbá mi lórí ẹ̀. Bọ̀ kó tó di pé kú, mo sọ pé ó gbá mi, mo sọ pé ó gbá mi. Gbogbo ètò ẹ̀ kí n jẹ lórí mọ́tò yẹn, gbogbo ẹ̀ pátá àti èrè àtọ́jú owó ni wọ́n gbà lọ́wọ́ mi, jọ́dá bó ṣe máa ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, láti lè mọ̀ pé àwọn tí ó ń disturb mi yẹn náà, they are part of the people coordinating these people. Ẹ má dẹ̀ jẹ́ ìtàn yín, wọ́n máa sọ sí yín, tẹ́ ẹ bá ti ṣèkà fún ikọ̀ burúkú máa ṣe, ó ò lè ṣèkà fún mi ká burúkú máa ṣe ẹ́. Torí bẹ́ẹ̀, Ọlọ́run fi ń wọ̀nà àwọn èèyàn ní pé don't do evil to this person again. So far I'm not doing evil to you. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, ẹni tí mi ò bá gbé kó lójú pé ṣé orí pé ibú padà ṣe lẹ́lẹ́ at the end of everything. Mo kàn fẹ́ sọ fún others ni pé be careful, don't let anybody use you against anybody tí ò ṣèkà fún ẹ, because àwọn a lot of people, they love to turn another people children to criminal. Wọ́n dẹ̀ máa pamper ọmọ títí wọn pé kó má dìdàkudà, wọ́n dẹ̀ máa lò yín láti jà, wọ́n love yín. Yes, tó bá jẹ́ pé àwọn landlord olórí burúkú yẹn, mo kì í ṣe gbogbo wọn o, àwọn olórí burúkú tó ní association olórí burúkú landlord wọn yẹn tí wọ́n bá ń ṣe bastard ni. Gbogbo ilé mẹ́ta tí olómi yẹn, ó yẹ kó ń wọ ilé wọn lọ nígbà èló ni wọ́n ń ṣomi, èló ni wọ́n gbọ́dọ̀ kún múdí adélébọ̀ adélébọ̀ máa rà ní wọ́ọ̀dì wọn with 1.5, wọ́n ṣe omi fún wọn. Tọ́bọ̀dẹ̀ ti gbẹ́ bọ́ òtán wọn ní òkè ẹ̀yìn ẹ lọ́ máa wá táǹkì bẹ́ẹ̀ ṣe máa gbé sókè o. Ó lò sí ní wọ́n náà, olórí burúkú ni wọ́n náà. Mọ́tò tí wọ́n ń lò látọ̀dún tí mo ti kó Nàìjíríà ní etí yẹ, ó ní majority tí ń lò. Ẹlòmíì nínú wọn kò ní mọ́tò mọ́, a máa sọ pé òun lè rìn fast fast lójú títì, òun lè rìn fast fast, kò ní mọ̀ pé ẹsẹ̀ yájú mọ́tò, ara ló máa ń fàbọ̀ sí, ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Gàrí máa ń dùn dùn ju sàláàdì lọ. Ò ní ọjà, ò ní option ni, ò ní option ni. Wọ́n máa sọ kò lè rìn ní street. Ìgbà tí mi ò ṣe jákàn ní òun máa fẹsẹ̀ rìn kiri. Mo wà ní Canada gan, mi fẹsẹ̀ rìn kiri. Ìgbà tí mo fẹsẹ̀ rìn ní Canada gan, tí mi tí ìgbà driver license mi, mo sunkún báyìí. Ọjọ́ tí mo lọ sí driving school lẹ́ẹ̀mejì tí mi ò make ẹ̀, mo sunkún bí ọmọdé ni. Ọ̀n tí mo gba driver license mi, mo rẹ́rìn another victory ni pé mo gba driver license sí Canada. All these things mo gba achievement tí èmi kúrò ní street yìí ní ìgbà tó ń fẹ́ Kẹ́mi lọ, tí mi ò lọ, tí àwọn kan ti lọ, tí àwọn kan tó gbógun tì mí. Kì í ṣe mi ni mo pààyàn, mi ò kì í pààyàn, ṣùgbọ́n mo máa ń bẹ Ọlọ́run tí ẹni tó bá sọ pé òun fẹ́ gbẹ̀mí mi. Ìwọ tó bá gbaṣẹ́ òkùnkùn lórí mi, àjàjà kí n ti ṣoore fún ẹ rí, kí n wá ṣe tó kó wá ṣe tó kọ ní ìwọ jẹ́ Gòláyàtì, máa sọ fún ẹ pé Dáfídì lèmi. Agbára Ọlọ́run àlàyé tó wà nínú agbára Dáfídì tó máa ń borí Gòláyàtì ní gbogbo ṣe ga tó. Bẹ́ẹ̀ ni mo sọ.
Oh, God has no respect of anybody. Kó o pẹ́rẹ́ ní pásọ̀ kòkòrò, kó o pẹ́rẹ́ ní pásọ̀ short, kó o pẹ́rẹ́ ní pásọ̀ gàgàrà, kó o mọ seven book of Moses ká. Let me tell you something, àwọn kan kà lọ́jọ́ kìlá wọ́n jẹrà kú ni. Àǹjọ̀lú tẹ́ ẹ bá rán sí wa, orúkọ bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, àti mímọ́ àti ọ̀rọ̀ àti àyájọ́ àti àdàbí tí n bá pè òní máa fi agbára fún yín. Àdàbí tí n bá rotí níbi, àdàbí tí n bá gbógun tì yín, àdàbí tí n bá rí ti yín rò, mi ì rí ti yín rò. Orí ẹ̀mí tẹ́wọ̀n bá fẹ́ ṣe, tẹ́mi bá fẹ́ ṣe fún wọn, máa ní òkè kẹ́ má bàjẹ́, torí pé ọjọ́ tí wọ́n bá wára ilé àbí tó bá gbẹ́ tó nílé tó bá fẹ́ wá kọ̀ọ̀fẹ́ tó fẹ́ ṣe fẹ́ǹsì sí, ó máa fẹ́ǹsì omi yẹn mọ́nulé. Nígbà tó bá yálẹ̀ yín, yòókù máa lọ kọlẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn fún wa o, a fẹ́ gba omi. Àwọn èèyàn tuntun tó kọ́ ilé tuntun sí àdúgbò yìí, omi tí mo ṣe sádùúgbò yẹn ni wọ́n ń lò as a public water tí wọ́n fi kọ́ ilé wọn. Ṣó ti yé yín? Ẹni tó nígbà tí máa kan wá tí mo lọ́wọ́ látọ̀ Ọ̀ṣun State, ó sọ fún mi nígbà tó lóun fẹ́ pọn omi yẹn láti máa fi kọ́ ilé òun. Wọ́n sọ fún ní street pé kò gbúdọ̀ lo omi náà. Mo sọ fún ní à, èmi ṣe fún yín lọ́fẹ̀ẹ́ nìyà, ẹni náà lóun fẹ́ lò lára ẹni kò lè lo, ẹ jẹ́ kí wọ́n lò ó. Ní mo dẹ̀ ní kán lọ lò ó, ní wọ́n kọ́ náà lò tán pọn túra kan fi kọ́ ilé wọn. So ilé mélòó ni wọ́n ti kọ́ nípa omi tá a kọ́ yẹn? Oúnjẹ wọ́n wá sọ tẹ́nísì ọjọ́ tó wá ṣe omi yẹn tán, tó padà lọ rí, tó lọ padà lọ sí omi náà ṣe ẹ mọ̀ kan tó ń ṣe. Wọ́n wá jáde, gbogbo wọn, wọ́n ti sọ pé kọ́ dárúkọ mi this time around. Wọ́n wá lọ síbẹ̀, wọ́n bẹ̀ sí pray, dá orúkọ mi, gbàdúrà lòdì sí ayé mi. Mo dẹ̀ sọ pé ẹnikẹ́ni tó bá gbàdúrà lòdì sí ayé mi, Ọlọ́run pé Sọ́ọ̀lù, ó padà kọ́ Sọ́ọ̀lù ni. Ọlọ́run gégùn fún igi ọ̀pọ̀tọ́ nípa ìpè tí a fi pè nítorí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ bugijẹ, àwọn fraudsters tí wọ́n ṣiṣẹ́, tí Ọlọ́run ò pè, tí wọ́n sọ pé wọ́n pera wọn, àwọn ẹbí lẹ́bi dé, àwọn cultism, àwọn olórí burúkú èèyàn tí wọ́n ń lórí èèyàn, tó ń lọ ẹran èèyàn láti máa fi ṣe kí tó máa sọ pé ẹ gbàdúrà, ẹ gbóhùn sókè. Wọ́n gbóhùn sókè títí, Ọlọ́run ò gbọ́. Ìsẹ̀rọ̀ kó lé sí kọ́rọ̀ sí kàkà kó sàn lára ìyá àjẹ́ ṣé lọ́gbọ̀n gbogbo ọmọ inú ẹ̀ bóbìnrin. Wọ́n gbàdúrà, Ọlọ́run ò mà gbọ́ o, tọ́lọ́ ní etí mi ò di láti gbọ́, ó ní ọwọ́ mi ò dẹ̀ kú láti gbà wọ́n. Ó ní ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wọn ni ò jẹ́ kí n gbọ́. Ó ní ọwọ́ mi ò kúrú o, etí mi ò sì di. Ó ní àdúrà olódodo nìkan dẹ̀ ló máa ń ṣiṣẹ́ agbára. Kò ń ṣe àdúrà fornicator, kì í ṣe àdúrà ọlọ́tẹ̀ tó máa ń dìtẹ̀ mọ́ olódodo. Bẹ́ẹ̀ ni, God have no respect of anybody. Ilá bá a ṣe kà á gan nínú Bíbélì, àmọ́ bóyá Christian ni Ọlọ́run, àmọ́ bóyá Muslim ni. Ṣó ti yé yín? Bọ̀dá kò mọ̀ wípé iṣẹ́ ìwà ti ṣe tó bá dára, òun náà ni Ọlọ́run ṣe. Ṣó ti yé yín? Wọ́n jáde, gbogbo wọn wá jáde. Tó bá ti pé wọ́n bá fẹ́ ṣiṣẹ́ nínú ilé mi, because they know that táwọn yẹn bá ti dé, tó ń pè mí pé wọ́n fẹ́ ṣe kankan nínú ilé mi, that what ní tó máa gbé mi jáde nìyẹn. I don't have time kẹ́mi àtàwọn olódùkú máa fìdí gbòdì. Bíbélì sọ fún wa, ó ní ìbùkún ni fún obìnrin yẹn, Bọ́lá Fọláṣadé, tí ó jókòó sí àgọ́ àwọn ẹlẹ́ṣẹ̀, tí ó sì darapọ̀ mọ́ àwọn èèyàn búburú. Èèyàn búburú pọ̀ níbí. I cannot be sitting with them. Samuel ló sọ. Bíbélì dẹ̀ sọ pé can two work together nínú ìwé Amos 3:3, can two work together except they are in accord? Èmi àti yín àjọsìn kankan mi lè máa ráwọn ọmọlọ́mọ kọ́ máa lọ́dá lé onílérú, kó máa ba nǹkan tó bá da jẹ́, kí n máa jẹ́ lọ́sẹ̀ èèyàn, kó sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, kó sọ nǹkan mi níwájú wà láìtàlá. Kò sí ní tí mo bá sọ lẹ́yìn anybody tí mi ní sọ lójú ẹ̀ àbí lórí social media yìí. But ẹ̀yin ẹ máa fojú jọ rẹ, ọ̀tá lẹ jẹ́ fáwọn tẹ́jọjọ́ dìmọ̀ pọ̀ nítorí pé kò fẹ́ ṣàbòsí. Ṣó ti yé yín? So ẹni tó lọ gbé kànga yẹn dìde ní ìgbà tó dún fún àwọn ará àdúgbò yìí, tí àdúgbò yẹn lé gọgọ tẹ́ sọ wọ́n sí ìgbèkùn, Ọlọ́run lo àwa láti gbé wọn jáde kó ní ìgbèkùn ni. Bíbélì lè sọ pé ẹni tó bá gbé yòókù ní ìgbèkùn kò lè wọnú ìgbèkùn. Ẹ̀yin lẹ gbà wọn, ẹ̀yin lẹ gbé wọn sínú ìgbèkùn, àwa gbà wọn ni. Ṣó ti yé yín? Bíbélì lè sọ fún wa pé ẹni tó bá ṣọrẹ fún tó fi di sán, ibi òní kúrò nínú ayé ẹ̀. Lára àwọn olòṣì tó lọ padà gbé omi náà dìde, tó rẹ̀ pé wọ́n ń ṣe pàápàá, èló ni wọ́n lọ fi gbé? Wọ́n lọ ra cement ní nǹkan tó ti gbé síbẹ̀. Wọ́n ti gbé omi síbẹ̀ tẹ́lẹ̀, alẹ́ ti gbé kíní, wọ́n lọ ra cement, wọ́n wá jáde, wọ́n wá ń ṣe pé àwọn làwọn gbé síbẹ̀. Ẹ̀ ṣe ṣe fún wọn nígbà tára ni wọ́n, nígbà tí ebi ń pa wọ́n nígbà COVID. Lára àwọn wèrè landlord láńsẹ̀dì owó sí. I said with my mouth, wọ́n dẹ̀ ti gbé orúkọ wọn sí so two. Bẹ́ẹ̀ ni kò lè bàjẹ́, petition yẹn kò lè bàjẹ́. Ẹni dẹ́ ẹ̀sẹ̀ bá ti rí, ọ̀tọ̀ ní kọ̀tún, ọ̀tọ̀ ní kẹsì àwọn ọmọ yẹn, ọ̀tọ̀ ní kẹsì àwọn landlord wèrè tó ń pa èèyàn, tí wọ́n ní wọ́n ń ta orí èèyàn ní àdúgbò, wọ́n ní wọ́n kò ṣe rọ́. It's not a joke. Anywhere tẹ́ bá ti rí pé àwọn tout, àwọn hooligans, àwọn burúkú tó máa ń gbẹ́jọ sílẹ̀ yẹn, there is something fishing, àwọn drug pushers, àwọn drug dealers, àwọn cocaine pushers, I mean, tó máa ń ta àwọn kiri yẹn tó ń ta, gbogbo wọn ló wà nínú street mi. Gbogbo wọn ní oúnjẹ tó dẹ̀ ń fún àwọn yìí, majority of them, òun ló jẹ́ káwọn ọmọ míì kó máa ṣe bí wèrè, kán jáde sí ìgboro, kán máa lọ sọ pé wọ́n fẹ́ pa àwọn èèyàn, tí wọ́n pa àwọn èèyàn. Àwọn tó ń ṣe kinní yìí, àwọn ìròmìròmì yẹn, àwọn gangan kan ní issue. Àwọn onílù wọn tó ń lù fún wọn gbogbogbogbogbò, àwọn gangan ní ìṣòro. So ní ìgbà yẹn, èmi jáde, mo ṣe omi fún wọn. Gbogbo ẹgbẹ́ tó dẹ̀ tí mo mi yẹn tẹ́lẹ̀, tó bá ṣẹ́pẹ̀ fún mi, ó máa gbé ọmọ gbìgbì iṣu ni. Bẹ́ẹ̀ ni, ẹnikẹ́ni tó bá ti fún ogun lóúnjẹ tì mí, ó máa sí òkú ọmọ, ìṣẹ̀lẹ̀ burúkú máa ṣẹ̀ sí ẹ, inú ilé òní tòrò, wọ́n tó bá láyé mi òní tòrò. Bẹ́ẹ̀ ni. So nígbà tí mo dé, kí n tó dé, wọ́n sọ fún mi ní òru ọjọ́ kan, wọ́n ṣe fíìmù àdúgbò yìí, wọ́n ṣe fíìmù àdúgbò yìí. Ó lè ó wá sí ẹnu ọ̀nà lé mi, mọ́tò tí ọmọ tenant mi kan park síbẹ̀, ó dẹ̀ vandalize ẹ̀. At the end of everything, ó ti fẹ́ kú. Go and on the gen for me. Ojú mi á tẹ̀lé clear on the gen. Wọ́n ṣe fídíò yẹn fún mi gbà yẹn. Wọ́n náà gbé ọmọ yẹn lọ sí Ìkọ̀tún police station. Ìyẹn olè yẹn, wọ́n náà gbé olè yẹn lọ sí Ìkọ̀tún police station. Wọ́n ní ọlọ́pàá sọ pé ó ti pẹ́ tó ti ń gbé wá, wọ́n release ẹ̀. Ṣó ti yé yín? So I was in Nigeria. Ṣó ti yé yín? But anything tó bá ń ṣẹlẹ̀ ní surroundings mi, they notify me. So ìgbà tí mo dé yìí náà, wọ́n sọ fún mi pé kó tó di pé mo dé, a lot of, because èmi ibi tí bá ní nǹkan tí mo máa ń béèrè information.
Even ilẹ̀ tó wà ní ẹ̀gbẹ́ yẹn, àwọn ilé ńlọ mi, ìgbà mi báyìí mo máa lọ bèrè, máa ní kó bá mi lọ sọ̀rọ̀ àní àbí tí wọ́n bá lọ síbẹ̀. I send, I give money to some people to go around for me, so they give me information. Wọ́n fún mi ní information nípa àdúgbò yìí. Ọmọ tó ń gbénu ilé mi náà gbà yẹn, yàtọ̀ sí bó ṣe sọ pé ẹ̀talé ẹ̀talé, ó máa ń fún mi ní information tó ń lọ dáadáa ní àdúgbò yìí. Aláwọn boys kan o, àwọn kan o, wọ́n pa nìkan sí junction, wọ́n ti ẹ̀gúnra wọn pa sí ìjẹta ní junction. Bẹ́ẹ̀ ni ìkan nínú àwọn tó ń jà tó máa ń bá àdúgbò, ìkan nínú wọn ó kú ní ìjẹta. Ó fún mi ní information ìyẹn tó wà ní flat tó lọ, tó wá padà eventually yọ omi. Ṣé rí ọmọ yẹn ní ọjọ́ náà lọ́hùn, ó possible kó má misbehave bó ṣe misbehave yẹn. Àwọn kan ló wà ládùúgbò tó máa kọ ẹ bó ṣe máa ń ṣe fún tenant nìyẹn. Tenant mélòó ni mo ti ṣe fún? Àwọn tó wá sílẹ̀ mi gan, àwọn kọ́ ni mo gbélé fún. Nísìnyí ilé yẹn, àwọn èèyàn sọ pé kí n gbé sílẹ̀, ṣẹlẹ̀ rú bà mí. I'm afraid to, because owó yẹn tó bá kò sí owó tó lè san, wọ́n bá san 1 million, bá san 2 million gan lọ́dún, a máa ná ní tabadẹ̀ ti ná tán, wàhálà táwọn èèyàn máa kó sílẹ̀ gan, wà tún wá fẹ́ máa ná more than 2 million. Bíbí ò tiẹ̀ fọlọ́pàá lówó, kò dẹ̀ síbò ṣe ní fọlọ́pàá lówó ńgbà tó bá ní wọ́n fẹ́ repo, wọ́n fẹ́ ṣe gbá mí nǹkan tó bá dẹ̀ ṣiṣẹ́ tó dáńgbà mi wá fún wọn. Ṣó ti yé? But kì í ṣe pé kí wọ́n tún wá ṣe tán kọ́ máa tún gbógun tì ẹ́ o. Torí mo rí níjọ́sí tán sọ pé, mo rí chat kan tán sọ pé táwọn ọlọ́pàá sọ pé, "Don't give our men money." Mo kàn ní mú báyìí pé ṣé ẹ̀mọ̀ àwọn mẹ́ẹ̀tọ́ máa pè ní sí ìtọ́ pé come arrest somebody. Lọ́jọ́ yẹn ni DPO sọ fún mi pé gbogbo mọ́tò tí àwọn nísì wọ́n ti lọ fi operate, àmì pé wọ́n pè wọ́n ní ibì kan, wọ́n dárúkọ gbogbo estate wọ́n ti ń fa ìjà tí gbogbo wọn ti ń dàgbòrò rú, pé they have to send all their boys there àti mọ́tò, kò sí mọ́tò kọ̀ọ̀kan lẹ̀. Ìyẹn first day tó yẹ kó lọ arrest gbogbo wọn. Wọ́n ní for the second day, pàtó máa ní second day, márúwá ni wọ́n gbé wá bí márúwá. Èmi ni mo gbé mọ́tò, ẹ mọ̀ pé mi gbé mọ́tò wà Nàìjíríà, èyí tá a máa lọ fi jalè, a kúkú fẹsẹ̀ wa rìn, a ṣe bí Ọlọ́run ṣe dá wa, torí kò sẹ́ni tó gbé mọ́tò wáyé, kò sẹ́ni tó máa gbé lọ lọ́jọ́ tó bá fẹ́ kú. Orúkọ rere wọ́n dẹ̀ ló sàn ju wúrà àti fàdákà lọ, torí gbogbo wọn bọ́ ṣe wà ní àwọn olóṣìṣẹ́ burúkú, àwọn ló máa point finger. Ẹ lọ bèèrè lọ́wọ́ wọn pé ìyá tó bá wọn dúró níjà, tó bá wọn ra sìmẹ́ǹtì, ẹ bèèrè lọ́wọ́ wọn wà tí mò ń send owó fún ní bíbà nígbà tí ebi ń pa wọn ní street nígbà COVID. Ó ń sọ fún mi lára àwọn tí mo send owó sí ni pé kó bá mi kó rice fún wọn, tó ló ń ta rice nígbà yẹn. Pásọ̀ tó wà nílé mi ni máa ń send owó sí tẹ́lẹ̀. Á ní pé òun ò lè bá wọn máa pín rice o, because they are tout don't children àwọn people yẹn débi wọ́n máa sọ òkò sínú ilé láti fọ́ glass àwọn èèyàn. Ìyẹn pásọ̀ gospel singer tó ń gbénu ilé mi tẹ́lẹ̀, ọba yọ. So mo wá ní òkè, ó lẹ́nìkan tó ń ta rice ládùúgbò yẹn. Ó máa dẹ̀ lókè, ẹ bá mi gba account number. Ìyẹn woman tó wá dúró tó wá lòun bá wọn omi tí mo wó yẹn wá ń bá wọn kọ. Mo bá ládùúgbò yìí ní òkú kọ́ mi fún wọn, ó ní àwọn tó ìyá tó wà ládùúgbò yẹn sọ pé ó ní ahun, oúnjẹ tó bá ti fẹ́ lọ dànù nílẹ̀ tó ti bàjẹ́ tó ti kẹ̀ ló máa pè nínú àìrọ̀ ládùúgbò, ló máa ní kó wá gbà oúnjẹ tó ti kẹ̀. Ìgbà tí mo dé, ìyá yìí sọ fún mi pé ẹni òun fún yàn lóúnjẹ tó kẹ̀, oúnjẹ tó dá nínú oúnjẹ lẹ́ fún wọn, but still ẹ̀sán wọn ìmọ̀ nìkan ṣe burúkú àti oúnjẹ tó kẹ̀, torí ẹlòmíì orí ẹ̀ orí oúnjẹ tó kẹ̀ ló gbà, oúnjẹ tó bàjẹ́ ní ìṣẹ̀dá ẹlòmíì yàn. Ṣọtiyé èyí ò tí ì kẹ̀ kò ní láìkẹ̀. So the woman, mo ń send owó sí, a máa sọ fún mi kí ló ń send oúnjẹ fún wọn fún ládùúgbò, wọn ò wúlò, wọn máa ń bú yín, wọn máa ń bú gbogbo èèyàn ní gbogbo tó bá ṣe oúnjẹ fún ní wọn máa ń ṣe ìkà fún wọn. Òun fúnra rẹ̀ olójáde tó wá ń ṣe bí ipò òun lọ̀rẹ́ wọn nísìn, alábòsí, àgbà òfò, onílara, ó máa rọ́mọ lọ́mọ, wọn máa fojú burúkú wò. Mi ìbá wọn lẹ́jọ́ rí, mi ò bá jà rí, mo kàn mọ́ pé máa ń bá gbèyàn jà, á fẹ́ máa bó so. Kò dẹ̀ sí ìyá alájà anybody tó lè bó sí ní street yìí, kò sí ìyá alájà anybody tó lè bó sí mi, torí mi ò jọ̀gá wọn. Mi kò sí ìyá alájà anybody tó máa lóun fẹ́ bó sí mi, torí ẹni tó bá gbà fún ní physically, ó máa gbà fún ní spiritual realm. Mi ìdẹ̀ mọ anointing tó wà lórí wọn. I cannot submit to any bullshit. Read my lips. Ọlọ́run má jẹ́ rápadà sí burúkú o. Gbogbo àpadà sí burúkú lẹ́wù tó sì wà gan, Ọlọ́run jẹ́ rápadà sí burúkú. Mi ò tí ì jẹ wọ́n lówó, mi ì dẹ̀ lè jẹ wọ́n lówó, never. Èèwọ̀ ló máa jẹ́. Wọn ò dẹ̀ lè bọ́ mi, èmi ni mo sì ń bọ́ wọn dọ̀la. Tó bá ní àmọ́ nǹkan téèyàn kan fẹ́ dà lọ́la, ẹni tó bá ti da nǹkan fúnra rẹ̀ tó da, orí ọwọ́ ẹ̀ ni kò wà ṣé fúnra rẹ̀ ni. Ìgbà tí mò ń gbàdúrà, mo gbà ní pé tọ́lọ́run bá ṣe dáadáa fún mi, tí bá rẹ́ni tí ò bá ní tó dẹ̀ jẹ́ni tó more, tí ò ṣe tó máa jẹ́ ọ̀tá Ọlọ́run, tó jẹ́ pé tó bá ṣe tán á máa lọ fi ògo fún nǹkan kan tí ò ṣe kinní kan. Mo ní Ọlọ́run fún mi lówó, máa ṣe fún wọn. Bọ́tí tó bá ti ṣe burúkú fún mi, Ọlọ́run gan kò ń ṣoore fẹ́ tí ò bá more. Ṣé ti bá òun ni Ọlọ́run la ṣe ń pe Ọlọ́run ní orílẹ̀-èdè Nàìjíríà ní wàhálà Nàìjíríà ṣe pọ̀ ju ọjọ́ orí wa lọ, torí pé a máa máa pe Ọlọ́run, a máa pe Ọlọ́run, á dẹ̀ máa ṣe ìkà fún ọmọ ẹnì kejì. Obìnrin yẹn ó sọ fún mi ní, ó ní kí mi ìgbúdọ̀ fún wọn lóúnjẹ mọ́ ní street yẹn. Pásítọ̀ tó wà nínú ilé mi náà sọ pé mi ìgbúdọ̀ fún wọn mọ́, tí n bá dẹ̀ máa fún wọn, owó ò lè máa pín oúnjẹ fún wọn. Ó lóun ò lè máa pín. Mo wá lọ ń bẹ ẹlòmíì kó wá máa pín fún wọn. Èmi yẹn ni wọ́n jókòó ni wọ́n ní kẹ́mi kọ́ wá káwọn lọ fi wá ògógóró mu. Oúnjẹ tí mi ò bá ń jẹ, mi lè fún ẹ lówó láti jẹ. Tí n bá ń jẹ gan, tí n bá fẹ́ fún ẹ, mi ní fún ẹ tó ò bá mi ṣe, ò bá mi sunkún, ó lè bá mi jẹ ìyá nígbà tí mò ń jẹ. Ìgbà tí mo ṣubú many times lórí snow ní Canada, ò bá mi jẹ. So o ò lè rí nǹkan mi, o ò gbà mí gbà ẹ̀rùn, o wá ní kẹ́mi gbà ẹ̀ nígbà òjò, kò ní lè possible. Ṣé ti yé? So àwọn màmá yẹn àti gbogbo wọn, mo kọ́kọ́ gbọ́ níjẹta nígbà tó kù jẹ́ kan parí omi yẹn. Ṣọ́ọ̀ṣì yẹn, mi ò mọ̀ tó ń gbàdúrà yẹn nínú wọn, bóyá láṣọ ara ni o, bóyá láṣọ funfun ni o. Mo ṣáà ń gbọ́ ìyá ẹ̀ ní ogun ìyá mi kankan ò lè ṣe mí. Tí ìyá mi bá lè ṣe mí, mi ní kọ́lé. Ìyá mi ò lágbára tó ń ṣe èèyàn. Tó bá fẹ́ ṣe rẹ̀ àbáwọn ọmọ tó kù, ó lè ṣe wọ́n, bọ̀ tèmi kò ní agbára tó lè ṣe mí, torí mo ti gbé agbára kan tó ju gbogbo agbára lọ, tó jẹ́ pé ẹni bá lòun máa ṣe mí máa ṣe ra ẹ̀, ẹni bá lòun máa bá tèmi jẹ́ tiẹ̀ máa ta, ó máa gbọ́ná kúkúrú ni. Èmi àtọmọ mi dọ́tà mi, kò sí ẹni tó bá ní kàkọ́kọ́ ò lè ṣe wá. Pásọ̀ ni wọ́n ṣà ń sọ, wọ́n ṣà ń sọ, wọ́n ṣà ń sọ, wọ́n gbà lálálálá tí wọ́n ń tẹ́tẹ́ mi rí orúkọ mi fitifiti. Ṣọgbọ́n mi ò dẹ̀ dáàbò tó rẹ̀ mo sùn ní ọjọ́ yẹn, ó yẹ kí n ṣe ṣọ́ọ̀rù, mo kàn sùn ní, torí pé tí n bá ń ṣe rere, tẹ́nìbọ̀dì bá gbàdúrà òdì lórí mi, ire tí mo ṣe máa kà mí lẹ́gbẹ́, máa tọ̀ mí lẹ́nu.
Bó bá dẹ̀ jẹ́ bí ni mò ń ṣe ní secret tẹ́yọ̀ ò mọ̀, ibi tí bá ṣe yẹn náà, ayé bá ń gbàdúrà fún mi, ibi yẹn náà ló máa ṣẹlẹ̀. Ibi ò lè happen sí mi, mo lè má give testimony mi fún anybody, but no evil of the enemy will fall upon me. Ìbànújẹ́ àti ibi àwọn ìkà ènìyàn kò lè ṣubú sórí ọlọ́dọọdọ mi. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ òní mo sọ pé ní àdúgbò yìí, bẹ́ẹ̀ ni mo jẹ́ kó jẹ́ gbọ́ mi, àtàwọn tó ti kú nínú wọn àtàwọn tó wà láyé, wọ́n jẹ́ yọmí. Mo ṣe dáadáa fún wọn, àti kì í ṣe síìtì nìkan ni wọ́n ti wá pọn mi yẹn, wọ́n tún fi ń ṣe òwò. Àwọn tó ń ta ògì, tó ń ta ẹ̀kọ́, tó ń ta gbogbo nǹkan, tó ń ta sóbò tó jómi ló ń lò. Mo ṣe omi, wọn ò ra omi mọ́. Ọmọ yẹn tó ti pa látọdún 10 tí mo ti ṣe omi fún yín. Ẹ wá dé, ẹ wá jáde, wọ́n sọ pé kọ́ má ṣe pé kọ́ má dẹ̀ fún mi mọ́. Wọ́n ní ọjọ́ yẹn wọ́n gbé àgbà tí mo ń gbọ́ tí wọ́n dárúkọ mi, tí àwọn olórí burúkú kan tí wọ́n ní jẹ́rìí ọmọ wọn, wọ́n máa ní kọ́ máa gbógun tì mí. Now let me tell you about it. Àwọn pásọ̀ yẹn wọ́n wá pọ̀. Yes, gbogbo wọn pásọ̀ tó wà mẹ́, mi ò mọ̀ bóyá kérúbù mi wọn, bóyá kérúbù àkẹrọsìn, mi ò mọ̀, mi ò tiẹ̀ mọ̀ aláṣọ ara. Ọ̀tẹ́jẹ́ wá sọ sórí ilé yẹn fún yín, ilé táwọn pásọ̀ rà yẹn lẹ́sẹ̀ gbọ́dọ̀ fura sí àwọn pásọ̀ kan náà àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó ń ṣe terrorism ní ìgboro, wọ́n pọ̀ gan, àti bá pásọ̀ àti pásọ̀ lórí social media ni àti blogger tí orí èèyàn tó gun èèyàn sí ilẹ̀ ṣọ́ọ̀ṣì ní orílẹ̀-èdè Nàìjíríà ní. Bẹ́ẹ̀ ni ní ìlú Ìkọ̀tún ìkan wọ́n ti mú lára wọn tó ń ta pàtì èèyàn. Bẹ́ẹ̀ ni ìkan tí wọ́n mú lórí social media níjọ́ kan báyìí lọ́nà ọ̀nà Owódé, lọ́nà Ṣàngó, ibo ló ní ṣọ́ọ̀ṣì sí? Ìkọ̀tún mi ló ní ṣọ́ọ̀ṣì sí o. Ṣàngó ló ti lọ́ ra orí èèyàn. Àwọn kan tó lọ́ máa ń dúbọ̀ ọkọ̀ àtìyàwó tó lọ́ máa ń dúbọ̀ èèyàn báyìí, tó sọ àwọn dìbò ìdúbọ̀ èèyàn, tó ń ta èèyàn ṣọ́ọ̀ṣì yẹn lára pásítọ̀ tó ní wòlíì aláṣọ funfun tó mú báyìí, Ìkọ̀tún mi ló wà. Ṣọ́ọ̀ṣì yẹn lára àwọn wòlíì aláṣọ funfun yẹn náà, wọ́n kó sùtánà wá sí station tó náà fẹ́ gba àwọn ọmọ tó gbé ogun tì mí. Àwọn ọlọ́mọ máa wà nígbà tó bá ti wọ street kan, wọ́n máa gbọ́ kọ́ta lé ẹ. Nígbà táwọn pásítọ̀ kan ti sọ pé kí lẹ́sìn wọn nílé tí mo kọ̀, CAC lórí lẹ́sìn wọn nílé, àánú òjò lórí lẹ́sìn oníbí tí mo kọ̀, gbà tí mo dẹ̀ ti kọ̀ yẹn, wọ́n rìnà sí ẹ̀yà ìlú ń ṣe ẹ́ bàbá ẹ̀ ni ìyá mi bá tẹ̀ máa ṣe mí ẹ fógun, ẹ má da ogun ti yín sí, torí ogun ti yín yẹn Ọlọ́run ò ní ṣàánú fún yín, kò ní dáàbò bò yín rárá. Ogun ta tó bá fara jà, tó bá jà mí lógun, ìburúkú ẹkún àtòṣe ni máa fi ń gbàdúrà fún wọn. Ó lè máa wá sí ìmúṣẹ kó tó pẹ́. Inú lẹ́mi mo sì máa ń temper justice, because Ọlọ́run nígbà tó fún mi ní májẹ̀mú mi, ó ní pé ara lẹ́mi máa darapọ̀ mọ́gun, ó ní ṣùgbọ́n kí n máa temper justice. Mo máa ń temper justice ni wà láìkàláì. Tí ìbá temper justice kí n bẹ̀bẹ̀ fún wọn gbà mí, Ọlọ́run gan á ṣe tí mi fẹ́ tó máa tún kọ èmi fún ara mi, á tún ṣe fún wọn. Kẹ́ ẹ lè mọ̀, kẹ́kù gbọ́ elégbọ́ kó sọ fún tòkó ni mo ṣe máa ń sọ, ni mo ṣe ń sọ ti ara lẹ́mi, ni mo ṣe ń sọ ráàta, ni mo ṣe ń sọ àwọn pásọ̀ tí mo ti gbàdé tó jẹ́ ìrìkìnà rí, tí mo sọ ogun àwọn Gòláyàtì tó ga gan nínú ayé, kẹ́ bá lè kọ́gbọ́n ni. Tó ti yẹ yín, ẹjọ́ òkè wù mí rò tí mi bá rẹ́jọ́ rò mi ṣe wà, mi bá ní ẹjọ́ tí mi bá rí nǹkan ṣe, mo ní ìwé tí mo fẹ́ kà, mo dẹ̀ lọ́dà tí mo fẹ́ ṣe. Màá máa wo Facebook mi, àbí kí n ṣe nǹkan kan tó máa múnú mi dùn nínú ilé, bó jẹ́ pé kí n máa wó oúnjẹ kan láti ṣe àbí kí wọ́n kọ̀ọ̀kan láti ṣe, I will do it. Tí n bá wà bored, màá ní kí ni mo lè ṣe nínú ilé o, kí lọ́wọ́ mi ká for now, jẹ́ iṣẹ́, bó jẹ́ iná fìtì yàrá kan, jẹ́ iṣẹ́, màá keep ara mi busy. I don't have time for bullshit. Mi lè máa kẹ́sẹ̀ lẹ́sẹ̀ kí wọ́n lọ máa kẹ́gbẹ́ gbọ́mọgbọ́mọ ní street yìí. Lọ́mọ kan tó wá ṣe kinní fún mi, torí ẹ̀mí ò fẹ́ bẹ́ẹ̀ anybody ṣe ní street wà láì, kì í ṣe pé mo rẹ̀ sí àwọn mi tí ó ṣẹ̀ mí, mi ò fẹ́ bẹ́ẹ̀ anybody ṣe, torí mi ò fẹ́ kẹ́ máa wọlé nǹkan máa jáde tó bá jẹ́ lọ́la ń sìn kọ́ lọ mú wọn pẹ̀lú kọ̀ọ̀kan kọ́ máa ní wọ́n máa ń rí mọ́ Auto Bola. No, no, work alone tèmi is a champion. I'm not missing criminals by me staying alone with my daughter and with my God. Now, inú ilé tó wà mẹ́yẹ tí ṣọ́ọ̀ṣì rà, ẹ jẹ́ sọ story ẹ̀ fún mi, mi lè gbàgbé. Ilé yẹn, one woman kan ló ní, and the husband of that woman is a soldier, according to story tí mo gbọ́n gbà yìí. Ilé kẹlẹ̀ mọ́ bó ti pẹ́ tí àwọn kan ti máa ń ṣe bí Goliath ní street, tí wọ́n fi system pa àwọn èèyàn tó bá ní property. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí ẹnu mi tí mi ò bá ń ṣe blogger, ṣọ́ ti yẹ yín, ilé mi wọ́n fẹ́ fi system ṣe kankan fún mi. Kò ń ṣe gọ́ọ̀mẹ̀ntì Canada o, àwọn kan tó wà ń bẹ̀ tó ní tó torí gbogbo wọn wà, wọ́n ní connection gan, wọ́n wé ọ̀dì ọ̀dá, wọ́n máa mẹ́nìkan ṣáà ní Canada tó jọmọ Nàìjíríà. So woman tó nílé yẹn, ó ń gbé ní bóyá ọ̀nà Ìkẹjà kọ́, bóyá ọ̀nà Mushin mọ́ nǹkan kan ṣá, ẹ mọ̀ nǹkan tó ṣe woman náà. Ẹni tó nílé yẹn, school ló fi ṣe tẹ́lẹ̀, wọ́n dẹ̀ lọ assassinate mọ́lé. Bẹ́ẹ̀ ni ilé yẹn lónìí, òun ni àwọn church rà yẹn, church aláṣọ ara kan àti kérúbù, bóyá kérúbù àti seraphim àbí sẹ̀lẹ̀, mo ṣá mọ̀ pé garment church àti church kan nínú compound kan yẹn ni àwọn méjèèjì wà. Nísìnyí ẹ mọ̀ bí ẹ̀rọ ṣe máa ń pọ̀ ní church, wọn kì í sùn o. Kò sí àdúrà téèyàn lè gbà tọrun bá ń kùn mí láti sùn, máa sùn bí ọmọdé ni. Ṣó ti yé yín? Torí pé àwọn ẹlẹ́mìí èṣù nìkan làdúrà lè máa bà lẹ́rù. Ọmọ ìgbàgbọ́ ẹni tó wá lẹ́yẹ kí ẹ má lè sùn, ẹni yẹn ò ní fẹ́ lọ pàdé ní ọjọ́ yẹn. But èmi, I will sleep like a baby. Inú ilé yẹn, ẹ lọ bèrè sórí tí bá sọ. Ẹni tó ní ilé yẹn, well to do person, ó ní ilé ní àdúgbò bòmí, ó ní ilé. Wọ́n provoke ẹni yẹn títí títí títí. One day like that, a kò gbọ́ nínú ilé yìí, inú ilé yìí ni mo wà, tí wọ́n gbẹ́rù mọ̀ ẹ̀ka àti gbogbo street pé ha, ẹni tó ní ilé yìí o, ẹni tó ní ilé yẹn o, wọ́n ti lọ assassinate ẹ̀ mọ́lé. Ẹ lọ bèrè, òun ni àwọn pásítọ̀ rà lónìí. Pásítọ̀ méjì ló wà lórí ilẹ̀ yẹn, ìkan nínú the same compound, pásítọ̀ sẹ̀lẹ̀ kan, bóyá sẹ̀lẹ̀ àbí kérúbù, kérúbù àkérúsìn ọ̀ àti church kan, gospel church náà wà nínú the same compound níbẹ̀ yẹn. I am a Christian o. No one was like, she against God. No, I'm against the bad people that pretend to serve God, that actually not serving anything. That even Satan gan yájú lẹ́gbẹ̀ẹ́ àwọn ẹlòmíì tó máa pera wọn ní pastor. Pastor my foot. Pastor my foot. Bible sọ fún wa, only by their fruit you shall know them. Pastor ò kì í dìtẹ̀. Pastor tó tọ́ta rí nínú Bíbélì ní ìgbà tí ilẹ̀ le.
Ní ìlú Samaria, àwọn wòlíì ètò òótọ́ tó wà ń bẹ̀, wọ́n dìde, nǹkan ṣẹlẹ̀, kò ń ṣẹjọ́ wẹ́wẹ́ àti kó level yẹn for long time. Go and ask. Ní ìgbà tí mo ti ń lọ church, kò ń ṣe story o, tí mo dẹ̀ sí ń lọ, tí mo dẹ̀ sí pé Ọlọ́run títí dòní. Ẹ́ ó ti pẹ́, 80 something ni mo ti fi ayé mi fún Kristi. Gbogbo àwọn bàbá tí àjọjọ ń ṣe iṣẹ́ Olúwa, gbogbo bìjẹ́ ti darúgbó, wọ́n ti ń lògì. Ṣọ́ọ́tì yẹ yí àwa kéré ńgbà wọ́n jù wá lọ, ṣùgbọ́n wọ́n ti lògì. Ibi tó wá burú sẹ́kù lédè Olúkọ̀yà, Pásítọ̀ Daniel Olúkọ̀yà, torí mi mo wà náà tó torí lọ dá ẹ̀pẹ́ branch sílẹ̀ tó ti di rẹ́kẹrẹ́kẹ́, tí Chelsea tó jẹ́ lára àwọn customer dá Aliko Dangote tó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ó ti ta kí lórúkọ gbogbo àwọn home equipment yẹn for long time, tí ìyàwó wọn wọn ò tètè rọ́mọ bí mi ò mọ̀ bí wọ́n bímọ ọ̀tì náà tí wọ́n bímọ ọmọ Àgọ́ Ìwòye bí nǹkan kan ní Chelsea. Chelsea ló máa ń gba contract lọ́wọ́ Bájìmí, torí pé òun náà wá láti ìlú kọ̀ọ̀kan lọ́wọ́ Bájìmí ní gọ́ọ̀mẹ̀ kọ̀lẹ̀ nígbà kan wà ń bẹ̀. Ṣọ́ọ̀ṣì kan lájọjọ́ ń lọ. Pásítọ̀ Olúkọ̀yà, Pásítọ̀ Daniel Olúkọ̀yà, tẹ́ máa sọ pé kò jẹ́ nǹkan kan, kò sẹ́nìwọ̀ tó jẹ́ anything nínú ayé ìyàtọ̀ sí tọ́lọ̀ máa sọ di nǹkan. Ṣọ́ọ̀ṣì yẹn yín tẹ́ bá dẹ̀ kérò sẹ́yìn, tẹ́ bá rí pé because of that wọ́n máa ń pàtẹ́wọ́ fún yín, òsánà òsánà. Jésù kankan tí gbogbo àwọn Christian láwọn ń pè, ó pé èrò sẹ́yìn, èrò pọ̀ báyìí lọ́jọ́ òsánà yẹn. Ẹ yo ọjọ́ kejì báyìí crucify ló bá dé. So láti ìyẹn ó jẹ́ kí n mọ̀ wípé tó bá ń pàtẹ́wọ́ fún ẹ̀gbọ́n, wọn fẹ́ jẹun ni, ó sì useful ni. Tó bá useful mọ́, wọ́n máa yín mú sí ẹni, crucify ni wọ́n máa sọ̀kò sílé ẹni. Ó ti yé, wọ́n sọ òkò fún Jésù. Ṣùgbọ́n ẹnikẹ́ni agbọ́ nínú ìtàn ni, èmi ò ṣe Jésù. Tẹ́nìkan bá sọ òkò sílé mi, àbí tó bá ní òun máa disturb mi lórí ilẹ̀ mi àbí lórí nǹkan mi, máa gbàdúrà burúkú fún ó dẹ̀ máa wá sí mi ṣe. Story tí mo sọ, ẹ lọ bèrè, ṣé rọ́ ni? Nígbà tí mo dé yìí, wọ́n lóríṣiríṣi nǹkan kí tó dé, wọ́n ti sọ fún pé ní street yìí o, oríṣiríṣi aburú ló ti ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn boys burúkú wọ́n pọ̀, àwọn yahoo plus, yahoo yahoo, oríṣiríṣi nǹkan ni wọ́n ló ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Happen to be ẹni tó gbẹ́rù lẹ́mìí náà, wọ́n ló happen to be lára àwọn godfather wọn, mi ò mọ̀ pọ̀, tó ti kú sí, ó ti dàbojú mẹ́rin, ó ti lọ́ sìn. Àmọ́ àwọn tó fún ní oògùn jẹ́ǹsìn tó fi kú, tó tètè kú, Ọlọ́run ló yọ mí pé kò kú síbí. Ó ti yé yín, tọ́lọ́jọ́ tí mo ní kó kúrò yẹn, ìbá ti kúrò sí pẹ̀pọ̀ yẹn kọ́ lásán sìn. Anyway, ilé tó wà mẹ́yẹn lọ bèrè pé tó ní ilé yẹn tí táwọn ṣọ́ọ̀ṣì padà wá rà yẹn, ṣé wọ́n assassinate àbí wọ́n assassinate? Ṣé wọ́n dẹ̀ mẹ́tọ́ assassinate títí dé ni? Wọn mọ̀, obìnrin ló ní, obìnrin ló ní ilé yẹn, obìnrin ẹni tó ní ilé yìí tí wọ́n tà, tí wọ́n ti wá padà tà tó ti gbogbo ọmọ ẹ padà tà yìí. Màmá kan tó ní Gòláyàtì ní ládùúgbò mi, mo sọ fún ẹ, tó bá jẹ́ Gòláyàtì, wò mí dáadáa, anointing tó bá jẹ́ Gòláyàtì lórúkọ tiẹ̀, anointing Dáfídì ni máa gbé tiẹ̀ ní at that moment. Tó bá jẹ́ Hámánì ní ẹ, anointing Mọ́díkà ni máa lò fún ẹ. Màá máa wù ẹ́ títí ó máa fi jì sí kòtò ni. Bẹ́ẹ̀ni, màá dẹ̀ tí máa wọ́n bù fẹ́ lómi títí ó máa fi parẹ́. Ó ti yé, anointing Mọ́díkà nìyẹn. Àwòpá ló fi mọ́ Hámánì ṣe. Ó ti yé. Tó bá lọ jẹ́ Hẹ́rọ́dù, ọba Hẹ́rọ́dù, anointing tí Daniel, Ṣẹ́dírákì, Mẹ́ṣákì àti gbogbo wọn ní máa lò fún ẹ. Ẹ máa lẹ́fẹ́ sọ̀rọ̀ ayé sínú inú, ẹ̀yin lẹ́ máa jóná at the end. Ilé yìí tí mo wá ra part of it tí mo fi kọ́ ilé mi, torí ẹ̀ tó bá fẹ́ ra ilẹ̀ ńgbà mi, wàá ṣe ìwádìí ilẹ̀ náà dáadáa. Tó bá ti wá rí pé ò ṣèwádìí kó tó rà, kó wá gbàdúrà dáadáa, kó dẹ̀ jẹ́ ènìyàn mímọ́. Ìgbà tí mo dé, tí mo kọ́ ilé tó gbàrà kódà tó ti pé mo kọ́ ilé tán, àwọn ìka ènìyàn wọn kọ́kọ́ wọlé tì mí báyìí. Ó ṣe díẹ̀, fún mi ní juice, fún mi ní juice tí mo mú pé kò gbé sí, kò síná, kò sí èsì o, mi ò fẹ́ kí ẹ máa gbé èsì bọ̀. Ó ti sọ pé bí machine tó bí bá ti kú, kò bá òde ṣe máa tó bí bá ti kú.
I don't need to off it now.
Ó máa wà lórí 10 24/7, ó máa wà lórí jẹ́nẹ́tọ̀ tó ṣe àfọ́ntìmọ́nà.
I think he used to off by himself. I saw it yesterday, it was not on at some point.
Ok, tó bá ti kú, mo máa kọ́ parẹ́. Èyí tí mo mú kù yẹn kọ́.
That's it.
Ok. God bless you, only more grace. O ṣé, blessing joy. God bless you, kò ní bàjẹ́ fún mi. So sọ́ọ̀rì méjì mo fẹ́ sọ, Ọlọ́run má jẹ́ n gbàgbé. Mo ti sọ̀kan tẹ́lẹ̀. Ilé yìí, ọmọ Ondo State ló ní ilé tí a wà yìí. I mean, ọmọ Ondo, of course, ọmọ Ondo State, Princess of Ìkàlẹ́ Àkókò ló níbí. But ilé tí ẹni tó nílẹ̀ yìí gọ́gọ́gọ́, Igbó Tako ló ti wá ní Ondo State, ní Àkókò, Igbó Tako. Bàbá yẹn ó ti kú kán tó ta ibi ìbàfún mi káwọn ọmọ tó ta. Later ni wàá gbọ́ sórí màmá tó wà lọ́ọ̀kan yìí tí kò láyàtì. Màmá yẹn ó máa halẹ̀ mọ́ gbogbo wọn. Gbàtí mo kọ́kọ́ dé sádùúgbò wọn ní kí n má, wọ́n ní má bàṣẹ torí ó máa mọ́mì evangelist tó tiẹ̀ máa ń pè mí, kò ń pè mí mọ́mì or princess, evangelist ló ń pè mí. Yes, ìyá yìí ni mo sọ pé nǹkan oníkan tí gbogbo wọn sọ pé kúrò ládùúgbò. Obìnrin tó bá jẹ́ ìwọ tó bá ní ilé sádùúgbò yìí, tó bá rè kó ti ṣe fún alára tó ṣe fàjèrò, ẹ má bínú ẹ̀yìn ara lára àti ẹ̀yìn ara jèrò, mo kàn fi owó ní o. Tó rè kó ti fẹ́ ṣe lọ́rọ̀ ọ̀dọ̀rọ̀ gúnlé ìlà, ó máa tẹ́ ni o, àbùkù ńlá ló máa kàn. Tó bá rè kó wà ládùúgbò, ẹ̀ ń pa wọ́n jẹ, ẹ̀ lé wọn dànù, wọ́ ẹ̀yin máa lọ ọ̀run fẹ́mi ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹni bá tàbí tó pẹ́ nígbà tí mo dádúgbò, ọmọdé àgbà, ọmọdé ni o, àgbà ni o, ọkùnrin ni o, kò sẹ́ tó wá síwájú lẹ́mi tó bèrè owó tí mi ò fún. Mo ń san owó báyìí débi pé wọ́n ń pè mí ní àbóṣògbò owó ni. Bẹ́ẹ̀ ni ìyẹn ló fi sọ mí ní ìyá lọ́wọ́, ìyá lọ́wọ́, ìyá lọ́wọ́. Wọ́n bá gbẹ́kún wọn lẹ́mi, wọ́n máa mẹ́rin jáde ni o. Tó bá lọ fẹ́ pa èmi lẹ́kún, àbọ̀ fẹ́ pa mí lẹ́kún lórí ọmọ, àbọ̀ fẹ́ pa ọmọ mi lẹ́kún tó lórí mi, láìpẹ́ láì jìnnà Ọlọ́run máa sọ ilé ẹ, á sọ ìwọ tó ń gbógun yẹn, á sọ ẹ́ di èrò ipò kú, ipò kú. Ẹgbẹ́ wọn lọ sí ibojì, ẹgbẹ́ wọn lọ sí ibojì. Gbogbo pásítọ̀ òkùnkùn, gbogbo ẹnikẹ́ni ó lọ chọ́ọ̀chì kò lọ chọ́ọ̀chì, gbogbo babaláwo, gbogbo àwọn ẹni òkùnkùn tó ń gbéra wọn lẹ́nu Ọlọ́run tó ń gbógun tì mí, ẹgbẹ́ wọn lọ sí ibojì. Ọ̀run àpáàdì lẹ́ máa lọ. Tẹ bá lè pẹ́ ṣe fọláráńgọ́ sí ẹ tí mo jẹ. Èmi bàbá yàtọ̀ lórúkọ tèmi jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo ti gbàdúrà síwájú ọjọ́ ìbí. Èmi sì máa gbọ́ gbàdúrà nígbà tí mo kọ́ ilé ìtàn. Ọdún tí mo lò ní Nàìjíríà gangan, mo lọ ọdún kan going to 2 years. Mo fi a year and some months, a year àti 7 months nínú one year and 7 months and 7 months, one year and 7 months nínú wọn lò nínú ilé kí n tó travel padà. Ẹ̀sọ́ ní sáà, mo dẹ̀ fi 1.5 years ẹ̀ mo fi ṣe ìṣọ́ òru. Mi ò sùn rárá. Tí bá ti bẹ̀rẹ̀ ní 12, ó di 7 láàárọ̀. Mo wá gba àdúrà yẹn sórí ilé yìí. Èmi wá fi ilé náà ní Ọlọ́run ọgbà tí mo lọ. Ẹ wá lẹ́nu òní dé. Mo ní ẹni tó wá ní má dé mi ní dé bá. Bẹ́ẹ̀ lọ bẹ̀rẹ̀ dáadáa tí bá ń sọ̀rọ̀ lórí social media. Mo ní Nàìjíríà yẹn àti àgbègbè mi, ẹni tó wá ní má dé, mo ní mi ò ní dé bá láyé, mi ní dé bá láyé. Táàbùrú bá ṣe wọ́n ni máa fi mọ̀ pé sọ ìwọ náà wà náà tó ní má dé. Bẹ́ẹ̀ ni bàbá tó wà nílẹ̀ yìí tó ní ilẹ̀ yìí, ẹ máa gbọ́ ìgbọ̀n tàkó ló ti wá ní Ondo State. Ìyá kan wà lẹ́nu gẹ́ẹ̀tì, ó wà níta ń bí ojú náà tàlẹ́ ẹ̀ níbi tí mo ní wọ́n máa ń jọ̀kọ̀ sí àwọn tí ń tọ́tí yẹn. Bẹ́ẹ̀ ni tó bá gbógun bẹ́ẹ̀ tó tún lò, mi ò wà surprise, torí ẹni tó nílé yẹn wọn tí wọlé yẹn náà, ẹni tó nílé yẹn ó gbógun ni. So ogun dẹ̀ máa ń sọ mí ti fogun ni. Àwọn ni wọ́n máa ń gbéra wọn nígbẹ̀wọ̀ ni táwọn bá wọn bá máa bí pé wọ́n ní agbára. They got no power níbi tí Ọlọ́run wà. And when I go into the battle with the Lord Jesus, with the Almighty God that created heaven and earth, I am a winner. Lọ́sàn-án àti lóru, láàárọ̀ àti lálẹ́, èmi àtọ́ máa fi gbogbo àwọn olólùfẹ́ mi. Màmá náà, bàbá náà, wọ́n nígbà yẹn ṣáà bọ́jú bá máa pariwo nìyẹn. Kọ́rọ̀ ládùúgbò wa olónílé o. Màmá yẹn bá ṣe ogun tì, màmá yẹn máa sọ fún pé tó bá ṣe ogun tì yẹn máa lọ ni. Ẹni tó bá fi iṣẹ́ yẹn lé lọ́wọ́ sí ọwọ́dà pípẹ́ tó nílé brown bẹ́ẹ̀ àtàwọn pásọ̀ òkùnkùn kan tó ń fẹ́ máa ra lé mi, kọ́ra jẹnẹrétọ̀ mi, olóṣè window bí ó máa ṣe bí kò láyà tọmọ Ondo State náà ni. Olóṣì bóyá mi mo sọ fún yín pé kẹ má sanwó, kẹ má ná owó pension yìí dáadáa. Ṣé mo sọ bẹ́ẹ̀? Èmi sọ pé kẹ má ná owó pension yìí dáadáa. Èmi bàtẹ́ gba pension lè lọ fẹ́ ìyàwó tuntun. Ṣé mo sọ bẹ́ẹ̀ fún yín? Ó ti mọ̀ mọ́ pé gbogbo yín máa ń wò mí. Ìgbà tẹ́ gba owó pension, ẹ wá lọ gbà tí ìgbà ìgbà rẹ pọ̀ mọ́ 60 ọdún tó gba pension money. Ìgbà náà ló tẹ̀sẹ̀ wá lọ pé ẹṣẹ́ wọ́ọ̀kù kan tó tẹ̀sẹ̀ wá ń ṣe bí alákọ̀. Ẹ wá lọ kọ ẹlẹ́ra kẹ̀kẹ́ òṣì kan, ẹ wá kọ wẹ́rẹ́ iṣẹ́ Olúwa sí ayé yín wá ta. Ẹ wá fẹ́ máa bá yé tèmi, ẹ má fẹ́ máa fòkó tèmi, ẹ fẹ́ máa fòkó tèmi kàpọ̀ onílé ìjọláké òjò ní anywhere. Màmá yẹn oníwọ́n ló gbógun sí bàbá yẹn títí títí tí bàbá yẹn bá ní hypertension, bàbá yẹn bá kàn kú lọ́jọ́ kan. Kò sí kí wọ́n ṣe sọ bẹ́ẹ̀ ni. Èmi bí mo ṣe kọ́ sọ́ọ̀rì yẹn o, wọ́n wá sọ fún mi bí mo ṣe dádùgbò lára àwọn tó kọ́kọ́ bẹ́ mọ́ mi, àwọn olóbùkún èèyàn ló máa kọ́kọ́ bẹ́ mọ́ ẹ. Lára àwọn náà máa sọ fún mi tibí eléyà máa sọ pé ṣọlá fẹlẹ̀. Àwọn mẹ́ta Gòláyàtì mẹ́ta bẹ́ẹ̀ ni, obìnrin méjì nígbà yẹn. Àwọn Gòláyàtì wẹ́wẹ́wẹ́ wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé, wọ́n ṣẹ̀ wá rí ìkúta ara wọn. Irú ìyá tí mo gbé lọ station jẹ́ yẹn tó lọ jẹmọ yóò yà tó ṣẹ̀ sí sí ìyá yẹn, Gòláyàtì wẹ́rẹ́ ni, Gòláyàtì kékeré ni. Àwọn Gòláyàtì mẹ́ta ló wà ní àdúgbò yìí. Wọ́n máa ní kò ní rọ́nà lọ. Tó bá ṣoore fún wọn, ó dẹ̀ dá mi lójú pé gbogbo àwọn tó dáwọ́ tó ṣe omi yẹn, àbúrò ò ní fẹ́ jáde wọn, ibi ò ní fẹ́ ṣe wọn, torí kò sẹ́ni tó ṣoore fún ìkà ènìyàn tó ò ní mọ̀ lára tó ráṣálẹ̀ ní ìkà gbọ́dọ̀ máa gbé. Ìwọ tó rí pé èèyàn èmi ṣe oore fún wọn, wọ́n ṣe ìkà fún èmi, ìwọ wá dìde lọ ṣoore yẹn. Ibi wọn yẹn tó ń ránṣẹ́ mi tẹ́lẹ̀, ó ti di tiẹ̀ náà. Ó bá jẹ́ pásítọ̀, ó pásítọ̀ jù mí lọ ni. Mo ní mo mọ Olúkọ̀yà. Olúkọ̀yà was my personal doctor. Olúkọ̀yà was my personal counselor. Mi ìdẹ̀bẹ̀ wọ́n bẹ̀bẹ̀ rí mi, wọ́n bẹ̀bẹ̀ pè mí wá ni. Sísá Bọ́lá Jagunà report to G office. Sísá Bọ́lá Jagunà report to G office ní oníkẹ́. Ẹ̀yin jẹ́jẹ́, ẹ̀yin ọmọlẹ̀ yín wà níbo ni àkàrà yín wà nígbà tí mo mọ̀ mi ti ṣoge, nígbà tá a ti pe Ọlọ́run, tá a máa pe tá a ní sùn, tá a máa lọ gbogbo orí òkè, tọ́lọ́run wá fi gbogbo ẹ̀wọ̀n mi tán. Mi ò sọ pé Ọlọ́run ò sí, bọ́lọ́run wá gbogbo àṣírí àwọn èèyàn burúkú wọn mi. Mo ní èmi ò tẹ̀lé èèyàn burúkú. Ẹ̀yin wá fẹ́ máa lo agídí. Bó bá jẹ́ èèyàn burúkú, sọ mí lọ́rùn lẹ̀ kó má bàa tẹ́. Tó bá rẹ̀ kó tí ń ṣèkà fẹ́ nìkan, má jẹ́ mú tọ́lọ́ bá mi dáre. Ó ní tẹ́yà bá ti ń ṣèkà fún yàn, ó ló máa ṣe fún ẹ. Èbá máa hide the secret ẹ. Ó ní tó bá ti dórí ọ̀gbẹ́, ó ní I will expose the person soon. Ó ní I will fight the person. My battle belongs to God. Anytime I want to pray and I want to talk, àwọn kan tó bá jẹ́ daily person mi, mo lè gbé wọn sókè kí n gbé wọn wálé at that moment. For you to know, yes, tó bá díẹ̀ sí mi, I want to talk ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣe sign that to tell you only God. Lẹ́yìn táwọn èèyàn bá ń jà fún mi, Ọlọ́run nìkan ló máa ń jà tí máa ní dúró tí ò sì ní dúró. Àwọn èèyàn lè wà tired of me, okay? I know, I mean, I believe so much in God. Kò sí nǹkan téèyàn kan fẹ́ dá lára tó fẹ́ bà mí lẹ́rù, because I believe so much in God. Mi ì dẹ̀ ṣe nǹkan burúkú. Gbàtí mo dàdúgbò, gbogbo wọn bẹ́ mọ́ mi, gbogbo àwọn Gòláyàtì yìí. Tó o bá ti dá Gòláyàtì mọ́, ó máa bẹ́ mọ́ ẹni o. Ọjọ́ káṣí Gòláyàtì bá tú ló ṣe máa ṣe òkọlù ẹ̀. That mean enemy, the original enemy, they pretend to be friends to you until their secret is leaked. Okay? Ìgbà tí mo bẹ̀rẹ̀ foundation, obìnrin tí mo sọ pé mo fún 2 million náà yẹn, 2 million yẹn is about 10,000, no, it's about $20,000. Yes, nígbà yẹn Wọ́n ṣe owó ní 100 plus àbẹ́lò yẹ. Obìnrin yẹn tí ó jẹ́ pásítọ̀ tí mo sọ pé ọmọ Ìkàrẹ́ náà ni, tó ráwọn ọmọ Ondo State náà àtàwọn kérúbù àti kérosín yẹn, wọ́n pọ̀ nbí gan, ó pọ̀ nbí. Ìwọ tó bá tọ́ kándò òkùnkùn lórí mi, aburú máa ṣe ẹ́ o. Má wulẹ̀ wo, má wọrí ara ẹ. Mi ò ń ṣèkà fún yàn. Ṣe rí abẹ́rẹ́ yàn kó wọlé kó jáde? Ṣe rí àlejò ọkùnrin bí abẹ́rẹ́ tóbìnrin? Mi ò gbàlejò òkùnkùn kankan for now. Ní tí Bíbélì bá ní tọ́lọ́run bá ní kí n ṣe, instruction given to me by God nìkan ni máa ń ṣe, máa ń tẹ̀lé. Tó bá ní má ti fún mọ́mì mi lówó, mi ní fún ọ̀tí. Tó bá ní pé ṣó ti tó táyì kí fún. Tó bá ní kí má ti sùn lóru, mi ò ní sùn. Tó bá ní má jẹun, mi ò ní jẹun. I follow the instruction of God. Gbogbo wọn bẹ́ mọ́ mi. Woman yẹn ló bá mi ra ilẹ̀ yìí, ló bá mi ló mú èèyàn wá lóní ilẹ̀ kan. Nígbà tí wọ́n sọ mo ní ìdí ilẹ̀. Nígbà tí mo bèèrè lọ́wọ́ pé ẹ fẹ́ ra ilẹ̀ fọlọ́run, kẹ́ ẹ lè mọ̀ pé mo ra ilẹ̀, mo ra ilẹ̀ fáwọn èèyàn. So tó bá dẹ̀ wà lọ́wọ́ mi sì, mo ní mi ò ṣe sàárà mọ́, torí tó bá lọ ń gbìn sí ibi tó ní aṣálẹ̀, aṣálẹ̀, gbogbo èso tó bá so sínú aṣálẹ̀, o ò lè rérè mbẹ́ o, kòkòrò máa jẹ́ mẹ́. Tó bá lọ gbìn èso ẹ tó yẹ kó tọ́jú pamọ́ nígbà ẹ̀rùn tó lè fi ṣe reserve ẹ, tó bá lọ gbìn sínú ibi tí ẹ̀gún àtèkó wà, wọ́n máa fún pa ní o. Ẹgbọ́n rẹ̀ dáhùn, ẹgbọ́n rẹ̀ dáhùn, ẹgbọ́n rẹ̀ dáhùn. So àwọn mẹ́ta wọ́n fi bẹ̀yẹn mọ̀ mí nígbà yẹn. Èmi ò trust wọn, but mo believe pé tó bá ti ṣoore fún yàn, tó bá ti ṣoore fún wọn, at least oore tí mo ṣe yìí náà, ó ti yẹ pé má fẹ́ ṣe ti tèmi. Mo ti kọ́kọ́ fún yín lóúnjẹ kẹ́ má bàa yọ mí lẹ́nu. Ok, nísìsiyìí tẹ́mi bá fẹ́ jẹun tí mo kọ́kọ́ sábà lejò, ṣé wáyé kálejò tó wá dọwọ́ mi mú gbà tí wọ́n fẹ́ jẹ tèmi? Wọ́n á tún wá fẹ́ dọwọ́ ẹ̀mú tó bá jẹ tiwọn yẹn tán, wọn ò ní fẹ́ kó jẹ nǹkan kan. Woman yẹn dẹ̀ sọ pé ok, ilẹ̀ yìí ó wà òkè. Èmi ò dẹ̀ mọ̀ nígbà yẹn pé gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Anyway, mo ṣàrà ilẹ̀ yìí. Ọjọ́ tá a fẹ́ ṣe foundation, mo rí pé bàbá kan wà nísàlẹ̀ ńbẹ̀ yẹn, kò kí ń parọ́ pé àwọn lóògùn, wọn ń parọ́ pé àwọn lóògùn tó ti yé yín. Bàbá yẹn dẹ̀ sọ fún mi wípé kí n lọ mú àkàrà àti gbogbo nǹkan tí àwọn ẹbọra máa ń jẹ wọ̀nyẹn, tó ti yé yín, kí n lọ dà sí pàdé. Mo lẹ́mi o, mo kàn wọ́n máa mo ní mo kàn mi ò bá wọn jáde, mo ti pè, mo ní ẹ ṣe sá o, ẹ pẹ̀lẹ́ sá. Mi ò jẹ àkàrà, oyin àti iyọ̀ ni mo dà sí foundation mi. Oyin tí n bá dà kọjá oyin àti iyọ̀ sínú foundation àti irin tán fi ṣe àti sìmẹ́ǹtì àti òkúta àti àwọn granite àti gbogbo tán fi ṣe fillings yẹ. Bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ báyìí, ọjọ́ 7 ni òjò fi rọ̀. Wọ́n ṣe bẹ̀rẹ̀ tọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣe German floor, tó fẹ́ ṣe German floor ilé, ọjọ́ 7 ni òjò fi rọ̀, torí it was July. I started July, mo dẹ̀ kó wọbẹ̀ ní October 10. Gbogbo wọn use mọ́ mi, gbogbo wọn use mọ́ mi, gbogbo wọn use mọ́ mi. A lot of them, ojú ọmọdé náà máa fi ń wò mí àdáta yẹn. Ibi máa sọ pé kí ni èjì ẹ bọ́mọ yẹn ṣe bèrè ń jọ yẹn lọ́hùn. Ìwọ tó ti pé 43, tó ti gbọ́ bí arilẹ̀ Gálílì, èmi nìyẹn o. Gbẹgbẹ́ ni ètò ń bú mi jọ yẹn, ó lẹ́gbẹ̀ẹ́ lèmi àtò mi ì lè fi wé ọmọ mi, torí pé Ọlọ́run ò ní jẹ́ ká yọ ọmọ mi rí dáadáa bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé? Bó ṣe lóun 40 yẹn, group lòun àti tó bá jẹ́ káyé ẹ̀dá òun àti first born mi máa sọ pé wọ́n máa jẹ́ bí group, wọ́n kàn lè fọdún kan jura wọn lọ, àbọ̀dún 2. Ṣó ti yé? But mo dúpẹ́ pé wọ́n máa sọ pé kí ni age ẹ náà, kí ni age ẹ? But I respect all of them, even tí wọ́n bá lè bí mi, tí wọ́n bá tiẹ̀ tó ẹ̀ àǹtí mi, wọ́n tó àǹtí mi. In our family, tí ìbá jẹ́ pé bóyá kínní, my mommy nínú family wa àtàwọn ẹ̀gbọ́n àwọn ọmọ ẹ̀gbọ́n màmá mi, they look younger than their age. Ẹ̀bùn nìyẹn. Even àwọn ẹ̀gbọ́n mi, wọ́n look younger than their age. It's a gift. Lára wọn máa wá sọ fún mi pé àwọn kọ̀ọ̀kan máa pè mí, ìyá yẹn gan tó ń wọṣọ brown yẹn, tó nílé brown yẹn, a máa sọ fún mi, ṣọ́ra fáwọn ìyá yìí o, ṣọ́ra fáwọn olówó àdógún sí o, tó rùkúta rẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ di ohun àtọ́kẹ́ fẹ́ sọ̀rọ̀ di Gòláyàtì fún mi. Tẹ́ ẹ bá tẹ́ bá fẹ́ ṣe fún wọn, tí bá ní owó tí bá fẹ́ ṣe fún wọn, máa ṣe bá òkan fún ele, máa ṣe bá òkan fẹ́lẹ̀. Ẹ wá ṣe kíni, ẹ wá lọ fẹ́ǹsì lẹ́yìn náà bí olówó, káwọn tó wà nǹkan bá di àwọn òsì lágbára kí kọ́ máa ṣe ẹnu kọ́ bá di kọ́ máa ṣe lójú títì, káyé máa ní táùtù tó pọ̀. Mọ́ ń bọ̀, mọ́ máa bá ìjọba sọ ìkan yẹn, kọ́ máa jẹ́ kí gbogbo ilé tó bá ti fẹ́ kọ́ ní face me and slap you ní Nàìjíríà, kó jẹ́ ilé tó ní yàrá kọ̀ọ̀kan, kó ní tọ́lẹ̀tì àti bathroom nínú ilé, so that àwọn hooligans ò ní pọ̀. Face me and slap you ní Nàìjíríà yìí, òun ló jẹ́ kí hooligans tó pọ̀. Gbogbo ọmọ bá jẹrẹ, táwọn bá jẹun tó nínú ilé mọ́tò tó wọ́n bọ́ sí títì, wọ́n lọ ṣeré. Gbogbo ìtí spirit tó wà lára ọmọ tibí abọ́sára ọmọ tìkejì, gbogbo wọn wá di nǹkan kan náà. À ń bọ̀ lórí àtìtì. Wọ́n máa ní kí n ṣọ́ra fẹ́lẹ̀, ṣọ́ra fẹ́lẹ̀. I mean, I don't listen to gossip. Tí bá rí pé o fẹ́ máa gossip, fi bá yé mi jẹ́, torí èmi mo máa ń sọ̀rọ̀ gan when I feel like talking, but I don't like gossip. Ọ̀rọ̀ tí bá bá ẹ sọ, tí bá lè sọ ń ta mi ní sọ wàláì. So mo wá ní èmi ò gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ. Tẹ́lẹ̀ bá tọrọ nǹkan lọ́wọ́ mi, màá fún. Gbogbo àwọn gòláyà wọ̀nyẹn, tó bá tọrọ nǹkan lọ́wọ́ mi, màá fún wọn. Mi ìdẹ̀jẹ́ kó mọ̀ pé bọ̀ mo ń jẹ́ kó mọ̀ pé èmi ní weapon òkúta kékeré ni tó máa fọ́ orí yín when it is time. Tó bá ṣe ní àmàmà pẹ̀lú mi, tí bá fún wọn lọ́wọ́ tán, tó ṣẹ̀ṣẹ̀ mi, máa rí wọn bọ́ wọ́n ṣẹ̀kà báyìí. Tó bá tọrọ owó lọ́wọ́ mi, máa fún wọn. Tó bá tọrọ oúnjẹ, máa fún wọn. Bọ̀ tí wọ́n bá ti pé wọ́n kúrò báyìí, máa bẹ̀rẹ̀ àdúrà ni. Wọ́n ní mi ò jẹ́ kí wọ́n sùn ládùúgbò yìí. Ẹni tí iná bá ti wà lórí ẹ̀, iná yóò ti kúrò. Owó lẹ́jẹ̀ fẹ́ tán lè kọ́nà ẹ̀ náà tí no surrender ni. Ìjọba ọ̀run di àfarágbára wọ̀, kì í ṣe tọ̀run, ìjọba yé mi.
Àwọn tó ní ipá, ó gbà pẹ̀lú agbára. Ṣáà pé Bíbélì gbọ́ ń pòwe fún wa, ìjọba ọ̀run o, ó di àfagbára wọ o. Àwọn tó bá ní agbára, wọ́n gbà pẹ̀lú ipá. Politician wọ́n bá sọ̀rọ̀, ìjọba yé ni. Ó wáyé, wọ́n bẹ̀rẹ̀ sí sọ sórí fún mi. Àfáà kan tó wà lọ́ọ̀kan yẹn, tó jẹ́ ọmọ bàbá onílé yẹn, a máa sọ sórí eléyìí fún mi, a máa sọ sórí eléyìí fún mi, ipe ìyá yẹn òun ló bá ilé ìjà inú ilé ibẹ̀ yẹn. Wọ́n specialize ní, wọ́n ráyè, wọ́n máa sọ story yẹn, ó máa deep. Òun ló bá ìyá bàbá igbó takojà. Wọ́n ní mo ṣe mọ̀ pé igbó tako ni bàbá yẹn sí wa lóńdó State. Ó bá jà, ó ló máa lọ ní, ó máa pa ní, ó ló lè pa, ó ló kàn sùn ní kò jí. Ó lè possible kó má jẹ́ ìyá yẹn gan ló pa, torí ẹni tó ń sọ̀rọ̀ fún yàn gan náà, àfáà ni. Àwọn àfáà jáde mọ́, àwọn àfáà játijàti, àwọn àfáà jálajàla tí ò ṣiṣẹ́, tó máa ń wá ẹni tó bá ti lówó, tó máa fẹ́rẹ̀ jẹ, tó máa ríran fún, tó máa lọ ju tíra, tó máa fa àjọ̀dún kan sínú ilé, tó máa fa wàhálà fún. Tí àjọ̀dún Yorùbá dẹ̀ tó bá kọ̀ tí ò wọlé, tí ò gbà fún wọn, kó máa bẹ èèyàn, kó wá bàjẹ́ lọ́wọ́, kó máa dẹ̀ láàmú. Àwọn èèyàn náà, òun náà ni kẹ máa rí pé ṣágo wọn máa búgò. I refuse. Tí ẹ lè bá kiri màá kẹ́ pẹ̀lẹ́ mà, tó bá rè kan máa fún. Torí ẹ̀ sọ́ọ̀rì tí máa sọ confirmato ni. Mi ò kì í sìrègùn, ṣùgbọ́n tí o bá ṣe fún yàn, tó bá sọ pé kí ló ṣe, wà lẹ̀ sọ pé tí mo ṣe rè. Bàbá igbó tako, ó ló kú, ó ti kú, ok. Wọ́n ní bá ṣe máa ń ṣe ni ọmọdé lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ tó bá yá sí o. Ó dẹ̀ tó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ yẹn náà, ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹni yẹn ló pè wá bíbá tó wà rà lẹ̀ o, ṣe ló lé ẹni yẹn dànù sí gbó o. Wọ́n sọ story yẹn, story tí mo sọ lórí social media, mo ti sọ̀rọ̀ ẹ̀jẹ̀ wá sọ. Màmá yẹn tó máa ń pè ní màmá olómi olóòótọ́ mi fún ọ tó bọ́ wọn sí ìgbèkùn. Màmá tí mo sọ yìí, ṣàkí ẹ̀gùn báyìí wọ́n ṣe sọ, but kò sí gbogbo bí wọ́n ti ń ṣe CAC, CAC ni, kò sí bí wọ́n bá ti ní wọ́n ṣe sọ sí òní lọ. Màmá yẹn, wọ́n ní ẹni tó ra ilẹ̀ yẹn, ó jẹ́ òṣìṣẹ́ ìjọba, ó ṣiṣẹ́ ní hospital. Màmá yẹn náà jẹ́ àwọn auxiliary bá mi mú nǹkan yẹn ní hospital, bóyá cleaner yẹn. Màmá tó wá padà di erìkìnà sí wa ní sí ara wọn lọ́rùn. Màmá yẹn, ẹni tó ra ilẹ̀ yẹn gangan, wọ́n ní ọkùnrin ní, òun náà jẹ́ bí auxiliary nurse nínú hospital kan ṣá ní ọ̀nà Mushin, bí nǹkan kan bó ṣe sọ. Wọ́n jọ jẹ́ colleague. Gbà tó wá ra ilẹ̀ yẹn, kò tètè rówó ṣe é. Ó wá wí pé landlord ibi tó ń gbé yẹ kó náà ti nílé. Ẹnìkan ní this woman ṣọ́ra ẹ o. Ó wá ní báwo lòun ṣe fẹ́ rí lé yìí, lòun ṣe fẹ́ rí lé kọ́, ó ti ralẹ̀. Ó wá rí pé ilẹ̀ yẹn ti ń appreciate díẹ̀ díẹ̀ gbà yẹn. Ló bá ní kí màmá, ló bá sọ fún màmá pé òun fẹ́ ta half of the land, kóun lè fi half of the land yẹn, kóun fi ṣe half of the land tó kù, kóun ta half a plot lórí one plot yẹn, kóun lè fi owó half a plot yẹn, kóun fi ṣe nǹkan sórí half a plot tó kù. Ló bá pe màmá wa, màmá wa lòun ní interest. Ẹ mọ̀ pé àwọn obìnrin máa ń dájọ́. Ó bá gba àjọ, ló bá lókówó àjọ fún, ó bá fi sura half a plot yẹn. Máà tó nílẹ̀ dẹ̀ gbé wá, wá fi wọn, ó dẹ̀ gbé fún. Bó ṣe gé half a plot fún, àtọ́jọ́ ìnáwó ní màmá ẹni tó dálẹ̀ yẹn kọ́kọ́ ti ní problem. Bó ṣe sọ o, àwọn news carrier tó wà ládùúgbò ló gbé fún mi. Tó wá dẹ̀ gbé fún mi bẹ́yẹn, mi ò dẹ̀ fi wùwà sí anybody, torí mo mọ̀ pé àwọn èèyàn máa ń bàyọ̀ jẹ́. Ṣùgbọ́n nígbà tí mo bá sọ pé wọ́n máa ń bàjẹ́ ni, ó pọ̀ tí kò jẹ́ kó máa bàjẹ́. Máa wá dúró o, akèrègbè wọn á wá júwèé bí wọ́n máa fokùn sí lọ́rùn wọn. Máa wá sọ pé òkè wọn ò bàyín jẹ́, nǹkan tẹ́lẹ̀ sọ̀rọ̀ bí ṣe máa ń ṣe nìyẹn o. Bàbá yẹn bó ṣe ní problem yẹn títí wọ́n ní bàbá yẹn ṣe ó depress kú ni. Ó wá fẹ́ máa ṣe bẹ́ẹ̀ tó ní skánskán. Wọ́n ṣe sọ táwọn ọmọ ẹ bá tún ti wá sórí ilẹ̀ yẹn, àwọn ọmọ yẹn náà àti ìyàwó náà wá ń depress. Nǹkan tó ṣe bàbá wọn náà wá ń ṣe àwọn ọmọ wọn. Gbogbo bàbá yẹn kẹ̀dẹ̀rẹ́, bàbá yẹn náà nítòótọ́ wá ráyè, ó ṣe yàrá méjì àti pálọ̀ kékeré kan báyìí. Ilé yẹn ó kéré báyìí, tó ti yẹn, ó ṣe síwájú yẹn, ó wá fi ẹ̀yìn yẹn sílẹ̀. Kò lè gbé bẹ́ẹ̀ o. Wọ́n ní kò lè gbé bẹ́ẹ̀ yẹn kékeré tó yẹ náà. Ó fi rẹ́ǹsì fún ọmọ Yíbò kan, wọ́n pè bàbá Junior. Bàbá Junior yẹn, ẹ máa lọ gbogbo tí bá ti sọ, ẹ lọ béèrè bóyá mo purọ́. Bàbá Junior, wọ́n ní mọ́tò mẹ́rin ló kó débí. Mo rántí máa yẹn, ó ga báyìí. Bàbá Junior ọmọ Yíbò ni. Ó gba ilé yẹn, ilé kékeré yẹn, ó fi yé fly ilé mọ́tò mẹ́rin ló kó dé street yìí. Ó wá dẹ̀ tó fẹsẹ̀ rìn. Èmi máa gbé mọ́tò wọlé, mo ní mọ́tò. Ìtẹ́ ṣe fẹ́lá tẹ́ ṣe fẹ́ jẹ́ ẹ lè ṣe fún mi. Tẹ́nìkan bá di yọ̀, ẹnìkan ló máa ń tú. Alágbára dẹ̀ ni Ọlọ́run tí mo sìn. Ó ní Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀. Á fi rẹ̀ sọlẹ̀ lórí òkun, agbé kalẹ̀ lórí àwọn ìṣọ́. Ó ní ta ní ògórí òkè Olúwa lọ, tàbí ta ní òdó níbi mímọ́ rẹ̀? Ẹni tó bá ti ní ọwọ́ mímọ́ ni. Bẹ́ẹ̀ ni, níbi tí àwọn ìkànnì bá ti dúró sẹ́ni tó lè kàn ká wọn. Ẹni tó ní ọwọ́ mímọ́ ni, bẹ́ẹ̀ ni ọwọ́ mi ló mọ̀, tó sì ní àyà funfun, tí mi ò gbẹ́kọ̀ mi sókè sí asán, tí mi ò sì búra ẹ̀tàn, tí mi ò kúrọ́ mọ́ ẹnikẹ́ni nínú wọn. Ó ní òun náà ni yóò rí ìbùkún gbà, ni ó sì rẹ́yìn gbogbo ogun wọn. Èyí ni èmi Bọ́lá Fọláṣadé, màmá tó ló bá ní Jésù tó fún Ayọ̀mídé Rọmọkẹ́, tí màá ṣẹ́gun ọ̀tá, tí màá rẹ́yìn gbogbo àwọn ọ̀tá mi. Bẹ́ẹ̀ ni bàbá yẹn ó dé àdúgbò ìyẹn, bàbá Junior, ó wá gba abẹ yẹn, ẹsẹ̀ ló fi rìn jáde, játijàti ló wá rí fún máa yẹn, wá di useless fellow. Ó máa bọ́ sọ́ọ́lẹ̀ báyìí ní street ni. Ìyẹn náà máa sọ pé kó jáde síta, èmi ní kẹ́ máa bá yín fìdí gbòdì ẹ̀yìn ìka èèyàn. God forbid. Ayé máa yẹn bàjẹ́, ọrùn jẹ́gẹ́ kó tó kúrò mi. Mo rí máa yẹn ní iye pé wọ́n sọ sórí ilé fún mi. Apart from that, ìyàwó bàbá tó ní ònílé yẹn, ìgbà táyé wọ́n ṣàfẹ́ bàjẹ́ tí wọ́n rí gbogbo nǹkan ṣe, wọ́n wá ní kó kúkú talé. Làwọn pásítọ̀ náà ló wà rà, CAC ló wà rà náà kó tó di pé wọ́n rà. Ní ọjọ́ kan tí mo sọ pé àwọn Koko Zaria àti ọmọọṣẹ́ wọ́n wá bẹ̀ mí nígbà tí wọ́n kó ẹrù lé mi. Ilé tí mo rent ilé Koko Zaria, mo sanwó ọdún 2, oṣù 8 mo lò ń bẹ̀ tí mo fi parí ilé mi. Ẹrù mi wà ń bẹ̀ àti ilé Koko Zaria fi lé rent, kò kówó fún mi, kò dẹ̀kẹ́rù lẹ̀. Adé ni so ìgbà tí Adé láti South Africa, ọmọ ọ̀dọ̀ mi tí mo gbé lọ South Africa ńgbà yẹn, Tó máa ń bá mi tọ́jú ọmọ Bùsáyọ̀. Nígbà tó dé, olówó àlọ́dọ̀ mi gbàdá sọmọ ọ̀dọ̀. Nígbà tó dé, wá lóun fẹ́ lọ mú aṣọ nínú ilé bẹ̀, tó ráṣọ tiẹ̀ náà wà bẹ̀, kó fẹ́ lọ mú aṣọ lé lọ́wọ́ mọ́mì. Ó dẹ̀ lọ bẹ̀, olóde bẹ̀ pé mọ́mì, òun máa kọlẹ̀kùn lé o, òun máa bẹ́ lómi tó yọjú síta. Mo ní nínú flat, ní bóyá flat mi lówó, ó ní flat wa ni. N bá pe àwọn pípẹ́ pé flat wa, ó ní ẹrù dà, wọ́n ti kó ẹrù, wọ́n ti kó. Ìgbà tí mo sọ pé tábà pé ọlọ́pàá gbà, wọn jẹ́ kí wọ́n dáhùn, wọ́n ní ọ̀tá for màbò. Ìgbà tó ṣàyà, mo ní mo fẹ́ lọ sọ́dọ̀ ọba Tolú, ṣó ti yẹ yín lẹ́yìn pé ká tún máa fẹsẹ̀ àwọn ọba sí o. Bí wọ́n ṣe gbọ́ yẹn, bí wọ́n ṣe sáré wá sọ́dọ̀ ìyá yẹn nìyẹn, ìyá Gòláyàtì. Wọ́n ṣe sáré sọ́dọ̀ ẹ̀ nìyẹn. Bí mo ṣe jókòó níjọ́ yẹn, bó ṣe pè mí lórí fóònù pé ẹ jọ̀ọ́ princess, àwọn fẹ́ rí mi níta, àwọn fẹ́ rí mi. Mo lè ṣe bọ́ta, ń bá àwọn ọmọọṣẹ́ Koko Zaria àti àwọn bíi mẹ́ta ṣá. Wọ́n ṣe dọ̀bálẹ̀ náà, bẹ̀rẹ̀ sí bẹ̀ mí. Wọ́n ṣe ní kọ́ bẹ̀ mí jọ yẹn, máa gbọ́ wọn ò tí ì ronú padà bọ̀, wọ́n máa ní kọ́ máa bẹ̀ ẹ́. Ìwọ tó bá bẹ̀ mí, tó jẹ́ pé ò tí ì ronú padà, tó rí lérí mi sínú nǹkan tó máa ìka tó máa ṣe fún mi, ó máa fi ṣọmọ ẹ̀, ó máa fi ṣe rẹ̀. Wàláì, kì í ṣe rọ́. Màmá yẹn ṣàwá bẹ̀ mí, ọ̀dọ̀ màmá yẹn náà wá dé. Mo wá bẹ̀rẹ̀ màmá jọ yẹn pé ìgbà tẹ́yìn wá ń bá wọn bẹ̀bẹ̀ ń sìn, mo níṣẹ́ yìí lè gbàrú ẹ̀ ni. Màmá yẹn ń já sí, ló ń já sí, ló ń instigate lónìí à. Mo wá ní gbogbo nǹkan táwọn MC tí mo ń sá, mo dárúkọ wá sí gbogbo wọn tó ń ṣe fún mi, mo ní kò dá o. Ló bá ní àyẹ́ tí wo bí mo ṣe ń bú MC, mo ní ṣé tẹ̀ bá ṣèkà fún mi ní bu ni. Màmá yẹn ṣáà instigate àwọn tó wá yẹn, kọ́ máa lè lọ sọ fún MC o, kọ́ máa lè lọ sọ fún Zaria o, kọ́ máa lè tún mọ nǹkan tó máa tún ṣe fún mi next. Ìyẹn bàbá ìyá yẹn, ó ta létí ẹ̀, á máa sọ fún mi, ó mọ̀ pé ó ti ṣayé, ó máa ta lé, ó máa kó ládùúgbò yìí. Òun ló ta lé sìn tó lọ. Ẹ bá wà lókèrè, kẹ máa instigate ẹ. Tó bá gbèjà yín mẹ́, ó fẹ́ kú dànù, ayé ẹ fẹ́ dàrá yé yín ni. Bẹ́ẹ̀ ni mo sọ, àdàbí tó bá jẹ́ pé ẹ jẹ́ pomi ẹ̀já ta mi ṣe dáadáa fún yín. Ìyá tí mò ń sọ yìí, ó lóun ní ṣọ́ọ̀ṣì ẹ̀. So ìyá yẹn wá sọ fún mi ní ọjọ́ yẹn, pàtó ti filẹ̀ yẹn sí pé wọ́n fẹ́ ta, àwọn ìyá tó ní ilé yẹn, ìyàwó máa tó ní ilé yẹn, ó wá wá sádùúgbò, ṣáà ti sọ pé wọ́n wẹ́n tó máa ra ilé yẹn, tó máa ra ibẹ̀ yẹn pẹ̀lú ilé yẹn kankan bẹ́ẹ̀ yẹn. So wọ́n máa wá sọ pé lóun gbọ́ pé wọ́n wá sọ fún mi pé wọ́n fẹ́ ta ibẹ̀ yẹn, tó tọ́ ni wọ́n ta, wọ́n fẹ́ ta. Bọ́n wọ́n sọ fún mi pé mi ò rà. Èyí tí mo rà gan, wọ́n gbógun tìyàn ládùúgbò yìí ni, àwọn ìjàkùmọ̀ tó wà ń bí. Mo ní mi ò rà. Bí màmá yẹn dá mi lónìí yẹn pé òun gbọ́ pé mo ní mo fẹ́ ra ilẹ̀ yẹn o, pé kí n má venture láti ra o, torí pé òun ti rí nǹkan mọ́ bẹ́ẹ̀ o, pé òun ti ṣiṣẹ́ parí sórí ilẹ̀ yẹn o. Báìbù mi orí fóònù ló wà, Ọlọ́run lẹ́lẹ́rìí mi. Ọ̀rọ̀ tó sọ nìyẹn, lójú àbúrò mi kankan ló ti sọ. Ó lóun ti rí nǹkan mọ́ bẹ́ẹ̀ o, bóyá ó ń kà ní, bóyá kò gbà, ó ti gbàgbé pé èèyàn wà bẹ́ẹ̀ gan. Kò bọ́ wọn ń ṣe tó bá ṣèkà, wọn wà remorse, wọn tún wà, they are both of it. Tó bá ṣèkà, wọn máa wò ó pé wọ́n tún máa rìn wájú ẹ tó ṣèkà fún yẹn pé àmàmà ń ṣèkà. Tọ́lọ̀ bá wá dé, wọ́n máa sọ pé Ọlọ́run, wọ́n ti gbàgbé nǹkan táwọn ṣe. Tọ́lọ̀ bá ń bẹ̀sọ̀ wò lára ọmọ wọn, tí Bíbélì sọ pé èmi ni Ọlọ́run ẹ̀san tó máa ń bẹ̀sán bàbá wò lára ọmọ láti ìran kìíní dé kẹrin. Ìkan lóun pèrè ẹlẹ́sàn mẹ́rin tọ́lọ́run máa ṣẹ̀san fún. Mo wá ní mi ò rà, mo ní mi ò rà ilé ìgbọ̀ngbà yẹn. I was looking for people to buy. Lára àwọn tó gbé wá níjọ́ lọ́hùn, màmá ẹ, kí lorúkọ màmá yìí o? Ìyálóde tó jẹ́ ìyá ẹgbẹ́ ìyálóde wa ní àmì ìyá ẹgbẹ́ ẹ tọ́ba làṣẹ máa mo sì wà nílẹ̀ ẹgbẹ́ tọ́ba làṣẹ Rotex. Màmá yẹn, mo lọ sọ́dọ̀ ẹ̀ báyìí, ó ní wọ́n ti gbé òun wá wo ilé mi rí pé kò rà, pé mo fẹ́ rà tàgbà yẹn. Mo ní yes, mo ní mo fẹ́ tà. Mo ní kí ló dé ní wọ́n gbógun tì mí? Ó ní wọ́n ṣe ń ṣe nìyẹn. Ó ní ṣùgbọ́n kí n má ta o. Ó ní tí bá ta, ó ní tí bá lọ́wọ́ wọn níjọ́ mi, ó ló máa dùn mí gan. Ó ní wọ́n fẹ́ kí, ó ní owó tí mo nọ́mbẹ̀ àti wàhálà tí mo nọ́mbẹ̀, ó ní mi lè gẹ́ẹ̀tì ẹ̀ lórí ẹ̀. Ẹnìkan tó wá padà dé tó kún mi ẹ̀mí ìmọ̀rí, ó kàn wọlé wá ń jọ yẹn. Ó ní mo ní mo fẹ́ ta lé. Ó ní kí n má try ẹ̀. Ó ní tí bá ta lé, ó ní wọ́n máa rán, ó ní àwọn tó ń ṣèkà fún mi, ó ní wọ́n máa rán kidnappers mi kó lọ kidnap mi. Ó ní wọ́n tún gbọ́ yẹn lọ́wọ́ mi. Only if you try to tell this house you want to go to another area so that they will not stop you, they will not disturb you again. Only they will send, the moment they pay the money to your account, they will organize. Ó ló lè dára àwọn tó máa ra lé yẹn ló máa jẹ́ kidnapper tó máa ní kó wá kidnap ẹ̀. In fact, ṣe rí inú ìlú Ìkọ̀tún yìí, ó jì gan. Ìkọ̀tún yìí, ibẹ̀ ni handout ẹbí tí bọ̀bọ̀ tó ń mú tọ́lé olórí àwọn kidnapper tó le tó jọmọ Ìgbò yẹn, ibẹ̀ lára àdúgbò yìí lókè lọ́nà ibi ìṣẹ́ níbẹ̀. Ó wà níbi tí bọ̀bọ̀ yẹn fi ṣe ibi tó ń kó àwọn èèyàn pamọ́ sí. Ó wà ní ìlú ní Ìkọ̀tún yìí. When they hate me, anybody, any sọ̀rọ̀ àti bá dé tó bá ń gbógun tì mí, mo mọ̀ pé evil pọ̀ mẹ́kan. Because ṣe wà yìí, even if I'm not see anybody, if I'm not trying to go against them, they will come against me. It's not them, it's what is in them. They see me like a threat, and I prayed it before that èmi o, I'll be a threat to the devil's kingdom. So if you are from of the devil, you may not know yourself. You may be a pastor, you may be a father, call yourself a, I mean, God something, but God doesn't know you. Kò mọ̀ ẹ́ rí. Tó bá rí mi, wàá máa rí mi bí threat. Ó máa ti fún ẹ ní that sign pé ìwọ, you are not of God. Kí n ṣọrẹ fún ẹ, you come against me. Bẹ́ẹ̀ ni, torí pé òun ṣe tọ́lọ́run. Gbọ́dọ̀ ní mi ò rà. Ẹni ẹ fún mi ní gist yẹn, mo wá ní òkè, kò sí problem. Now that is when I now forfeit everything in here. Let me now go and relocate to America. So ẹni yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí fún mi ní a lot of advice: just go to America now, so ọmọ yẹn lè ní peace. In fact, ayé ọ̀la, may so rest in peace, òun náà fún mi ní advice yẹn: go and settle down in America so your child can be going to school, then you can restart your life again. Already wọ́n ti ṣe àwọn oríṣiríṣi nǹkan. So I continue, torí gbogbo ẹ̀ lónìí, tó bá ṣe tán, máa point finger, máa purọ́ mọ́ ẹ, wọ́n máa ní ó ṣe gbá, ó ṣàwò. Mo ti gbàdúrà dangerous prayer. Go and check it online. I will cry like a baby, I will be crying, I will be praying. Láti ọjọ́ tí mo ti kó lè bàbá ọmọ mi ẹ, mo jókòó báyìí, kò ṣe pé kò sọkùnrin lamẹ́ríkà. Mo wà lamẹ́ríkà, ọkùnrin oríṣiríṣi ló ń ta sí mi, mi ò gbà fún wọn. Mo fẹ́ rẹ́yìn ogun, mo gbàwẹ̀ láti má sùn ọkùnrin, mo gbàwẹ̀ láti má jẹun, mo gbàwẹ̀ láti má sùn, mo gbàwẹ̀ nígbà míì láti má wọṣọ, mo gbàwẹ̀ nígbà mìíràn láti má ṣe shopping fún ara mi. I deny myself in many things and then I will be praying. Ìwọ tó ń lọ ayé ẹ bó ṣe wù ẹ́, tó ń ṣe oríṣiríṣi òṣì.
Then you want to compare your prayer with mine? Àdúrà lódodo náà ló máa ń ṣe agbára, kì í ṣe àdúrà ẹlẹ́ṣẹ̀, òpùrọ́ mọ́ni tako ní aláìmoore, ajẹunfẹ́, ajẹnifẹ́ ní ìkẹ́ èèyàn. No, no, no. Wọ́n ní òkè wọ́n sọ sórí yìí dábàá pé sórí ilé yìí mo sọ ẹni tó ta ìtú àwọn tó nílé yìí tí wọ́n wá ta fún nígbà tó ń pa àwọn tó nílé yìí. Sábà pé mo ti sọ tibẹ̀ yẹn tó ní sẹ́yìn àti sọ pé ass ẹni tó nílé yẹn is a she's a woman and she went to do pass. Wọ́n assassinate wọn mẹ́tọ́ assassinate sínú ilé wọn mọ ẹni tó assassinate woman yẹn sínú ilé ẹni tó nílé tí àwọn church rà sí tí ìkan nínú àwọn church yẹn òun ló wá jáde nígbà tẹ́mi lọ destroy omi kan tó wá ń jáde ó fẹ́ ṣe fún wọn, ó máa rà padà sí burúkú, kì í ṣe pé you see it. Ẹni tí Ọlọ́run bá bájà tó láwọn kan máa ní wọ́n súnmọ́ Ọlọ́run, torí ibi tí wọ́n máa ti bọ̀ Ọlọ́run bẹ̀ jà ní wípé èèyàn ṣe dáadáa fún ẹ, kò ṣẹ́ ẹnìkan wá sọ̀rọ̀ fún ẹ tí oníkọ̀ọ́kọ́ gbé fún ẹ, ó lè rí bẹ́ẹ̀ ni ẹ ń ṣe burúkú kan, ìyẹn lè wá tẹ̀lé. Ọlọ́run bá ẹjà ló fẹ́ jẹ́ kó ṣiṣẹ́. No matter what, wọ́n bá bẹ̀yàn níṣẹ́ ló máa fi tọmọ jẹ́ ni. Now woman yẹn máa sọ pé kí lọ bèrè ń dáadáa, wọ́n bá ń pò kò dẹ̀ sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò kì í fún ní beginning of the issue. Ó lóun ní ṣọ́ọ̀ṣì, ó wá lo ṣọ́ọ̀ṣì máa yẹn, ilẹ̀ tí yóò ṣe tiẹ̀ yẹn, ó wá bẹ̀rẹ̀ sí lò ó bí ipò òun lónìí, bí wọ́n ṣe fẹ́ máa lo property mi for fun láì sanwó tó lè bá gbẹ̀jẹ́ sọ́dà á sú mi, màá lè ta ní gbàǹjo. Àwọn tó ti bèrè lọ́wọ́ mi, àánú òjò oníkò fún mi ní tókìn gbà ìkó ọ̀tẹ̀ ilé ìlórí kò ọ̀tẹ̀ ni ó lè ó lè ó lè olórí kan lórí wọn bù lọ sẹ́yìn bí ọ̀nà Ṣókótó, wọ́n máa ló ń búyàn. Ọlọ́pàá fẹ́ bẹ́ẹ̀ mi pé mo ṣe yẹn ní gbogbo ìgbà tó ń ṣe fún mi tó ń jà mí lólè, kọ́lọ́pàá náà lè mẹ́rin lè come wá, kò sọ́lọ́pàá tó lè ṣe, kò sí mi ò kì í ṣe tẹnu tó ní wọ́n bọ orílẹ̀-èdè ń jẹ́. A lot of people lọ́gbọ̀n ẹ̀wọ̀n lẹ́yìn ọlọ́run tó ń pẹ́ èèyàn. They killing people because of their property. Ìdí débẹ̀ ẹ bẹ pé mo kàn shut up láti gbà tí mo ti dé pé kí n máa ṣe nǹkan mi, ẹ jẹ́ ń ṣe nǹkan tí mo wá ṣe ń bí o. Mo fẹ́ gba àwọn nǹkan tí bá lè rí gbà, ẹ lè máa fún mi dandan ni o. Ó gbé fọwọ́fọlọ́wù èdè Yorùbá ni o. Gbé nǹkan mi tí o bá ti ṣe tiẹ̀ má wà ní nǹkan mi. O lè ṣe fálára kó ṣe fáyẹrò wò mí dáadáa, o lè ṣe tèmi láṣegbé, kò sáṣegbé láyé àṣepamọ́ fúngbà díẹ̀ dẹ̀ ni. You can't have your own children and then you want them to succeed and then you want to wage war against me for me doing nothing against you, for all the good things tí bá ṣe kẹ wá tọ̀nà àwọn tí bá ṣe dáadáa fún kẹ tọ̀nà wọn sí ọ̀tá mi. Ẹ dẹ̀ ní anything good láti offer wọn. Ẹ lọ repair nǹkan tẹ́mi sọ pé mi ò ṣe látọdún 10. Oúnjẹ tí wọ́n jẹ kọ́ṣẹ́ wọ́n lè san padà. Èyí tó ti lò láti ọdún 10 yẹn, ṣé ó lè san padà? Ẹni tó ọ̀rọ̀ mi mọ́tò ti tí láìpẹ́ ti boost, ṣé ó lè san padà? Ìkan ti ẹ̀dà bí gígẹ́dú, ṣé mi sanra? Mo ti ẹ̀ fine. Àwọn kan tó bá abájọ táwọn èèyàn máa fi ń bú àwọn tó sanra. Ẹlòmíì tó bá sanra báyìí kò ní fine. Bọ́lá fine mi sanra o. Ọ̀nà ni mo ní, mo tún ní ìdí fẹ́rẹ́fẹ́, mi ò ṣẹ̀ṣẹ̀ jàkìtì bí ẹsẹ̀ wèrè. Ẹ má bínú o, mi ìṣàjẹ́ ẹsẹ̀ jàkìtì bí ẹsẹ̀ wèrè. Ìkan mo rí ní gígẹ́dú báyìí ni yóò ní kókó. Omi tí mi bá sísì lọ́wọ́ yín tó jẹ́ pé màmá yẹn fẹ́ ẹgbẹ́ mi ara ẹ̀ torí omi tí mo ṣe síbẹ̀ yẹn. Ẹni tó kọ́kọ́ sọ fún mi pé kí n ṣomi sí street yẹn, mo ní màmá kan tó mi bẹ̀ yẹn. Màmá yẹn ti ń bẹ́ mọ́ mi lẹ́sẹ̀, Princess o, ìyànṣẹ́ lọ́wọ́ o, Princess o, ìyànṣẹ́ lọ́wọ́, òun náà ní ṣọ́ọ̀ṣì o, kí n fún un lọ́wọ́ o, òun fẹ́ ra drum set o, òun fẹ́ ra kíníkan sí ṣọ́ọ̀ṣì o. Èló ni wọ́n ń ta drum set? Ẹ̀lọ́nà lórí òtí lọ́nà lárábà nígbà yóò ní wọ́n ta drum set ní 50,000, 50, I mean 55,000, 50,000. Mo fún ní 50,000, 55,000 pẹ̀lú owó tó máa fi gbé wálé. Mo tún fún lówó ohun tó máa fi ra kó dìgì mú lọ́nu pé mo sọ pé bóyá ó lóun ní ṣọ́ọ̀ṣì. Aláyé bàjẹ́, ó ṣe sọ pé vanity of vanity ni. Ó lọ kó àwọn tó sùn sójú títì tó bá nílé ṣé wọ́n máa wà níbẹ̀, kó sọ pé ṣé tẹ́yọ̀ bá dẹ̀ tí kú tó ní bá mi block wèrè yìí. Nǹkan tó kọ vanity of vanity sílẹ̀, bá mi block ẹ̀, olórí burúkú. Tó bá jẹ́ vanity of vanity, ẹ fún mi nílé ní àwọn tó bá ti nílé ní Banana Island, ẹ fún mi ní kọ́mẹ̀. Vanity of vanity ni. Ẹ fún mi nílé ní Banana Island. Block it and delete it. Ṣé rí àwọn criminal yẹn bó ṣe máa lọ kiri yẹn? Everything is vanity of vanity. Nígbà tí mo sì tó wà láyé lónìí, kó má jẹun, kó má nílé gbé, it's not a vanity of vanity. Just stop preaching rubbish. Stop preaching it. Kókó sí lọ kúrò lórí platform mi. Mi fẹ́ dárúkọ ẹ, kí ló porúkọ adé olú adéròǹkà adéwò lórúkà bó yá wèrè ní. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ màmá yẹn lọ. Màmá yẹn lóun nídìí owó, mo fún lówó, ó lóun fẹ́ lè ra drum set. Màmá yẹn ni mo ló máa ń sanwó NEPA fún mi. Tó ló bá ní God bless you. Màmá yẹn ni mo sọ pé máa ń sanwó NEPA tí bá ti wà lóyìnbó báyìí, torí gbogbo nǹkan tí máa ń ṣe nínú ilé máa ń rí lórí fóònù. A ní wọ́n àṣẹ ọmọ kan tó ń pè ní Bọ́lá, ọmọ kan wà tó jọmọ àdúgbò tó yẹ pé ó máa bá wọn ṣe arúmọjẹ. Ọmọ ìlànà lò láti dààmú mi níjọ́ yẹn. Ṣé ti yẹ yín mẹ́rin arúmọjẹ ọmọ Bọ́lá ọ̀ wọ́n ní bàbá ẹ̀ ti gbé ládùúgbò yìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? It doesn't allow you to log into my account to delete it. Ó ti delete rẹ̀, kò fẹ́ kí n block òun dànù ni. Àròrà sọ̀rọ̀ ẹ̀ di silence for jàmbẹ́ yìí lórí burúkú yìí. So mo fún lówó, gbogbo tó bá béèrè Màmá yìí ló bá mi san owó tí owó NEPA mi fi jẹ́ 24 nígbà tí ilé mi pé ọdún kan. Nígbà yẹn kẹ̀dẹ̀rẹ́ tí wọ́n bá gbé bill màmá yìí jáde nígbà yẹn lọ́hùn tí owó sì níyì, ó máa bá 300,000 bẹ́ẹ̀, 400,000, 500,000 lórí bill màmá yẹn. Kò sanwó náà rí. 2,000 tó máa fún bọ́lá àwọn báyìí, tó bá ti gbé sókè báyìí, tó bá ti gbé sísàlẹ̀ báyìí, á tún gbé sókè. Mo máa bèèrè lọ́wọ́ ara mi pé bóyá owó tí màmá yẹn ń gbà lọ́wọ́ mi báyìí, mo kàn sọ ni o, bóyá ó fi ń san lára owó náà títí ẹ̀. Ibi tí ìyá yẹn ó ní nọ́mbà mi lọ́wọ́, ìlú òyìnbó ló ti pè mí. Mo ń sùn lálẹ́ ọjọ́ tó béèrè owó drum lọ́wọ́ mi, owó drum set tó lóun fẹ́ rà sí ṣọ́ọ̀ṣì. Mi ò jẹ́ ọjọ́ kejì, àárọ̀ ọjọ́ kejì ni mo send owó yẹn sí. Ìgbà tó yá, ìyá yìí ló wá di ogun fún mi ládùúgbò yìí. Ogun ó wà ní àwọn tó dogun, àwọn tó dogun pọ̀, but òun ló wá lead ogun yẹn, wá front ogun yẹn. Tí wọ́n bá fẹ́ pọnmi ládùúgbò àwọn ilé kejì, mo ṣe ná gbogbo ara fẹ́ǹsì mi tó fẹ́ bàjẹ́ yẹn, mo ṣe ná sí sódà tó lè mi máa ń tan iná 24/7. Kò jọ ń sìn tó yẹ pé kọ̀ọ̀kan la máa ń tan ná. Tí bá ti lo, mo ní jẹnẹrétọ̀ kan báyìí ńlá báyìí, ẹni tó ta fún mi gan, ọmọ yẹn ti bá mi sọ̀rọ̀ lórí Facebook, kó fẹ́ kí mi lẹ́nu jọ́ mẹ́ta. Tí bá ti tan náà yẹn, ó máa fún gbogbo street níná, á dẹ̀ fún ilé tó wà ní kejì, á fún wọn níná. Mo ṣe bọ́ọ̀bù sí gbogbo ara ògiri lọ́hùn yẹn, á máa fún ilé kejì yẹn náà níná. Màá ṣí géètì ilé mi sílẹ̀, wọ́n wá pọn mi. Torí wọ́n dẹ̀ ń sọ fún mi, ẹni tó bá mi kọ́kọ́ ṣe, ẹnìkan wọlé lára àwọn tó ṣiṣẹ́ nínú ilé mi yẹn, bàbá àgbàlagbà kan báyìí, ó sọ fún mi, ó ló ṣe wáyà nínú ilé mi. Ọ̀gá ọmọọṣẹ́ ẹ̀ ni mo pè, bọ̀tọ̀ ọmọọṣẹ́ ẹ̀ ló lọ mú ọ̀gá ìkọ̀kọ̀ wá pé kó wá gba iṣẹ́ yẹn. Ó dẹ̀ sọ fún mi, ó ní kí n ṣe omi fún ọládùúgbò pé ìyá omi jẹ wọn gan. Mo ní bàbá màmá yẹn ń ta omi, pé tí máa ṣe omi sìn, màmá yẹn ó dẹ̀ kó fẹ́ dínà wọn ni. Màmá máa ṣílẹ̀kùn sílẹ̀, màá ní kó máa pọn mi nínú ilé mi. Ohun tí kò pẹ́ kò jìnnà, wọ́n á kàn máa yọ mí lẹ́nu, kó máa béèrè owó ṣá lọ́wọ́ mi mọ̀nà. Kò sówó lẹ́ o, torí ẹ̀ ń bá mi báyìí, máa mọ̀ tí máa mọ̀ mọ̀ ni. Kò sówó lọ́wọ́ ẹ̀mẹ́jọ, kò sówó lọ́wọ́ mi o. Torí ẹni tó ní millions lọ́wọ́, tó ní billions lọ́wọ́, ẹ̀ dààmú ẹ̀ lẹ́sẹ̀ máa kọ̀ pé bùkátà bí pé mi mo lọ, èmi mo rán yín iṣẹ́. Mo dẹ̀ sọ wípé okay. Ó wá di wonderful day ní ọjọ́ ẹ̀ lọ́hùn. Mo wá rí bí màmá yìí ṣe ń gba owó lọ́wọ́ mi ló ń gbógun tì mí. Bó ṣe máa bèrè owó lọ́wọ́ mi tí máa ń ṣe fún yẹn ló ń gbógun tì mí. Òun gangan ni wọ́n wá ń lò láti bá mi jà. Mọ̀mọ́ lọ́mọ máa rojọ́ káàkiri gbogbo street, lọ́mọ máa lọ fẹjọ́ mi sọ àwọn CDA, àwọn gbogbo ẹ̀. Ó lọ local government lórí ọ̀rọ̀ mi. Kí ni mo ṣe? Á ní mo máa ń gbàdúrà burúkú, aládùúrà mi ń dàbí èpè. Pásítọ̀ ni màmá péré o. Gbogbo, in fact, kò síbi tí màmá mi Bọ́lá rẹ̀ bá ti ń pray, tó ti lọ church, tó ti wá fẹ́ ṣe revival, tí màmá yẹn ò ní dé. Ṣákí màmá yẹn náà kẹ̀dẹ̀rẹ̀, wọ́n ṣe sọ́mọ àwọn tó wọnú ilé wọ́n ló gùn débi ìbàdí Ṣókótó. Àwọn ọmọ ẹjọ́ mi sùn, àdúrà tí mo ń gbà, mo ń ṣépè ní, mo sọ pé tó bá gbógun tọmọ mi àtẹ̀mí pé kó ṣòfò tọmọtọmọ. Mo ní àá, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún mi, ó ní wọ́n máa gbógun tì mí tọmọtọmọ o. Ó ní kí n máa gbàdúrà yẹn o. Ọlọ́run wà láìtàlá, Ọlọ́run ló sọ fún mi. Màmá yẹn máa gbọ́, máa sọ ni jọ́ọ̀lù àbọ̀ ọmọ tó wà nílé mi yẹn ṣe pé àdúrà ẹ èpè ní ojoojúmọ́, ọmọ ní gbogbo ẹ tó bá gbógun tì ẹ́, Ọlọ́run ṣe kí ni kò ní ṣé ẹ̀yin gbógun tì mí ni? Àwọn ọmọ ẹjọ́ mi sùn nítorí pé wọ́n fẹ́ máa ṣèkà fún mi. Mi ò lọlé ológun, mi lóògùn, mi lọlé aláfà. Wọ́n tún fẹ́ kí n ṣe báyìí, kí n má sọ̀rọ̀, kó ṣàmà àwọn èpè fún mi, kó lè máa ṣèkà fún mi, kí n má sọ kankan. A dẹ̀ ti kọ́ ọwọ́ mi náà ní ogun ẹ̀mí mímọ́ àti ìka mi níjà. A dẹ̀ ti fi ọ̀rọ̀ náà ní ó nípa àṣẹ nǹkan ní ayé, a ó fìdí rẹ̀ múlẹ̀ ní ayé àti ní ọ̀run. Only decree a thing and it shall be established. Only anybody that curse you shall be cursed. Anybody that bless you shall be blessed. Ó ní àjàjẹ́ tó bá wá ṣọrẹ fún, tó bá sọ̀rọ̀ ẹ̀dógún fún ẹ, ó ní máa bàjá gan tọmọtọmọ ni. Kì í ṣe mi, Ọlọ́run ni. Mo kàn kò yẹ kí n sọ májẹ̀mú yìí, májẹ̀mú tí Ọlọ́run bá mi dá ni. Máa máa ṣe dáadáa fún yàrá, máa ní àbẹ́ẹ̀ náà kó fún wa lóúnjẹ, àwọn olóbẹ̀bẹ̀ kí fún wa lóúnjẹ o. Tó bá fún wa lóúnjẹ tán, àbẹ́ o, àbẹ́ kó fún wa lóúnjẹ o. Ókè, tí bá fún ẹ lóúnjẹ tó o bá fẹ́ jẹ, ṣe bó máa dẹ̀ sọ pé ò jẹ, kí ló gbà tó jẹ tó wá lókè ìfò kí ni ṣó o ní mọ̀ pé oúnjẹ máa rún ẹnu ni. Tí bá gbàdúrà fẹ́ lómi, ìgbà tó bá gbàdúrà fún tọ́yìn gbogbo ló máa fẹ́ dọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀dógún. Ẹni tí bá gbàdúrà fún tó bá sọ̀rọ̀ ẹ̀dógún fún mi, àdúrà tí mo gbà fún ẹ máa padà dègún lórí ẹni. Á di kánsà, á di jẹjẹrẹ sórí ẹni yẹn, kì í ṣe rọ. Bọ́lá, mo mú jí kọta. Wọ́n máa yọ gbogbo pálí kìíní ìṣẹ́ tó dà pé mo máa ń polówó wọn ni. Mo ń polówó wọn ni. Màá máa ṣílẹ̀kùn sẹ̀kọ́ máa pọn mi. Àwọn míì wọn ni wọn lówó, wọn ní ẹlọ́rọ́ mi wọn láwọn ò lówó. Gbà mí tó tọ́dẹ̀ mi wọn ní lówó tán láti lọ rà. Màmá yẹn ó sọ wọ́n sí ìgbèkùn. Ó wá di ní ọjọ́ náà tí mo wá fi make up mind mi ní pé mo wá rí pé mo sọ fún màmá, mo ní bí mo ṣe ń ṣe dáadáa sí yín tó, mo ní kí ló dé tẹ́ tí wọ́n ń ṣèkà fún mi. Ọmọ ẹ̀ kàn jáde ní ọmọ ẹ̀ tó jẹjẹ wà lọ́dọ̀ ọmọ ẹ̀kọ́ tó yálé mọ́ṣú. Ó lọ́kọ̀ ọ̀bọ̀tọ̀ ọkọ ẹ̀yẹ wọn àti ìyá ẹ̀, wọn àtọmọ ẹ̀ ilé ọkọ ìyá ẹ̀ náà ń gbé. Ó ní ẹ, ó ní sẹ́mi mọ̀ pé mo ti ṣe ayé ni. Mo lẹ́yìn náà ti ṣe ọ̀run. Ó láwọn fẹ́ fayé wọn ara wọn ni, àwọn fẹ́ fayé wọn mi ni. Mo ní òkè ṣó mọ̀ kan. Ọ̀sán gangan mi lè gbàgbé yẹn, few minutes to 1 lọ́sàn-án gọrígọrí, ọ̀sán gangan lọ́jọ́ náà lọ́hùn. Mo ní jẹ́ kí n sọ fún ẹ, mo ní o fẹ́ fayé wọn mi àbí? Mo ní Ọlọ́run máa fọ̀run wọn gbogbo yín. Mo ní gbogbo yín tẹ́ bá parapọ̀. Ó ní báńkọ́ ni mo dúró sí jọ́nà lọ́hùn. Ó ní ṣọ́ọ̀mù ní pé àti fìyà jẹ. Mo ní ṣe ní ṣọ́ọ̀ṣì, ṣe bẹ́ẹ̀ lẹ́ ní ṣọ́ọ̀ṣì. Ṣé tó wà ní àwọn ayé ni? Tọ́lá àwọn ayé ṣe báwọn tó ń ṣèkà fáwọn èèyàn lé wọn pèlú ayé. Ṣe bẹ́ẹ̀ lẹ́ ní ṣọ́ọ̀ṣì?
Ṣebí sí ẹ̀sẹ̀ ẹsẹ̀ pẹ́ dálẹ̀. Èwo ni ẹlẹ́fẹ́ fàyẹ̀ wọ̀ mí? Èwo sáyẹ̀ mi wọ̀ ni? Wúrà ló pe rẹ̀. Mo ní padà ní ẹ o. O kì í ṣe wúrà, mo ní pàǹdà látòmìnà pàǹdà yọ pàǹdà. You are what? You are pàǹdà. Ṣọ́ọ̀ṣì yín ẹni ẹ máa sọ fún mi pé kí n ra drum set síbẹ̀. Mo máa ra drum set, ó ní wàhálà tèmi nìyẹn. Mo lẹ́ máa fún mi lówó drum set bá ti jáyé nìyí o. Wọn ò lè rí múlẹ̀ o. Ẹ àwọn máa fún mi, wọn ò lè rí múlẹ̀. Kódà ṣíṣe òsì lákàntì wọn. Gbogbo àwọn tó máa ń bú mi yẹn, tó máa ní ọ ìbáyẹ̀ ṣe ní báyìí, wọ́n ní ẹ̀sìn rẹ̀, wọn ò lówó mi o. Ọlọ́run gbọ́ ní tí mo ti ṣe láyé fáwọn èèyàn àti fún ara mi, ìyálàjà wọn ò tí ì ṣe rí. Pé bàbá yẹn pé kó bá wa mú kíní yẹn wá, kó bá wa mú, kó sẹ́ẹ̀dì, kó bá mi mú. Ok, àbí kó pe ẹ pé sóde bẹ́ẹ̀ bọ̀bọ̀ tó ń ta kíní yẹn.
What you call now?
No, kíní tó máa ń ṣe kí sàtìtà.
Which person do you
Wípé kó jọ sóde bá wa ríyàn wá ló bá sọ mẹ́rin ele wà ní sóde bá wa ríyàn sí sẹ́ǹdẹ̀.
Okay.
Ẹ kíní.
I don't.
Pé sóde sí sẹ́ǹdẹ̀ sí wa. Is this okay? So
Let me message you.
ní ọmọ yẹn bá dá mi lóhùn para, ìyẹn ìyá òun àti ìyá ẹ̀ ní ọjọ́ tàṣí wọn máa tún yẹ báyìí. Tí n bá wọlé, tí ẹ̀kọ́ bá wọnú compound tí mo fẹ́ ṣe kọ̀ọ̀kan nínú compound tó bá bàkọ́jẹ́ tí mo fẹ́ tún ṣe, wọ́n máa gbẹ́nu sógiri báyìí. Mo kàn rí pé màmá tún gbẹ́nu sógiri ni. Màmá, kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ gbọ́? Ìtẹ́ bá fẹ́ gbọ́, tẹ́ fẹ́ mọ̀, ẹ kàn sọ fún mi. Ó tán òun kan tí mo kàn bẹ̀rẹ̀ lọ́ọ̀yà nìyẹn pé tẹ́ bá sẹ́yìn tó wọnú lẹ́gbàá, ẹ máa gbẹ́nu sí sẹ́dọ̀ ara ògiri ilé mi. Lọ́mọ ẹ bá dáhùn àṣẹ wọ́n ti ẹjọ́ èmi ò mọ̀. Lọ́mọ ní ṣé àwọn ọmọ pé ó ti ṣe ayé? Mo lẹ́yìn kan ti ṣe ọ̀run. Àwọn iṣẹ́ mi pé wọ́n ti ń bá mi jà, ṣe bẹ́ẹ̀ mi tí mi ò lówó lọ́wọ́ mọ́, ò lówó náà mọ́ náà. Èmi nìyẹn o. Ní tó mú mi, mo ní mi ò lówó lọ́wọ́, mo ní àìlọ́rọ̀ ògògò mi kò ń ṣe bí Tatiana. Mi ìbá lọ́wọ́lọ́wọ́, mi bá wọ níkà oníbàdàn mi, tí bá wọ níkà àbí ọlọ́yọ́ mi, tí bá wọ níkà, mo mọ ẹgbẹ́ ọba tí mo ṣe lẹ̀ Yorùbá, mo mọ ẹgbẹ́ bàbá láì tí mo tó, mo mọ ẹ tó jù mí lọ. Wàláì, ọlọ́ọ̀lọ́wọ́ mọ̀, mo lọ́ọ̀ lọ́wọ́ mọ́. Mo wá sọ fún wọn ní àgbẹ̀, mo ní bẹ́ẹ̀ ṣe ń dè wọ́n láti jọ yìí àti bí ọdún kan. Ṣé mo ti gbọ́dún kan bí gbàgbà yìí láti bí months tí mo ti dénú ọdún kan tí mo ti dé agbègbè yìí, ọjọ́ tí mo ti dé ni wọ́n ti sọ fún mi pé kí n ṣomi síbí. Mo wá ń sọ fọ́lọ́run pé Ọlọ́run jọ̀ọ́ pardon mi, ọ̀hún tí tó ń fúnra ra ẹ̀ pé jọ̀ọ́ tó lè bá mi réyàn fi rán ọ̀hún tí tó ń fúnra rẹ̀ tó bẹ̀rẹ̀ sí dojú ìjà kọ mí. Bó ṣe sọ ní ọjọ́ yẹn pé ó lówó lọ́wọ́ mọ́, ṣebí àti ajé tí ń bẹ̀ jàmúníà, ayé tó wá tọrọ owó tó lòun ní àṣàyé lẹ́ni tẹ́wálẹ̀ ń dá ṣọ̀ṣì sílẹ̀, ayé tó wá tọrọ oúnjẹ yẹ lọ́wọ́ mi. Irú àwọn kìíní Five Alive ńgbà yẹn, mi tẹ̀ tí kò títí mi tí ra jìbìtà Five Alive, mo máa ra àtòríṣiríṣi wine, fruit wine ní máa kó sílé. Màmá yẹn tó bá ti lọ báyìí, méjì méjì ló máa mú jáde tó bá ti jẹun tán ní sitting room mi. Sitting room tó yẹ pé normally àwọn ọmọ ẹ̀ ò nírú sitting room yẹn, kì í ṣe rọ́. Okay, I will send somebody to come out. I will say pé bọ̀bọ̀ tó máa ń bá wa deliver yẹn nine, pé bọ̀bọ̀ tó máa ń bá wa deliver yẹn kó lọ gbà wá mẹ́, wàá send, wàá transfer owó sóhun. Yeah, go and talk to him there. Pé kó lọ sí junction pé màmá mi, eh, you collect, you have the account number of this person, you just transfer to him. So wàá dẹ̀ sọ fún pé kó fún ẹ ní pé kó lọ bá wa gbà. So ṣùgbọ́n kó kàn lọ bá wa gbà ni. Wàá ṣe pé yẹn sí pé wàá send yẹn kó wá gbà. Tó bá ti sọ fẹ́lẹ̀ kó lọ gbà, tó bá ti agree, ẹ o ṣáà júwe fún ẹ, o ṣáà mọ junction yẹn, o ṣáà ti mọ bẹ̀, ó mọ bẹ̀. Yeah, tó bá ti sọ fún, tó bá ti gbà, wàá wọ̀ ẹ conclude with them. N bá sọ fún ṣọ́ọ̀ṣì lẹ́dálẹ̀ tẹ́lẹ̀ fẹ́ ra drum set, drum set ẹ̀ rà, ó ti lọ́sọ̀ kankan sí wálẹ̀ ẹ̀dáyé. Ó ní kò sówó, ó ní kò, mo ní kò sówó lọ́mìí. Ó ní ẹ ó láwọn ti àwọn ti ṣẹ́ débẹ̀. N bá dẹ̀ jáde níjọ́ náà lọ́hùn, Ọlọ́run ẹlẹ́dàá dáríjì mi o. Ara kan tó máa fi sọ pé èèyàn burú nìyẹn. N bá dẹ̀ jáde lọ́jọ́ náà lọ́hùn, n bá gbé 500,000 méjì, n bá gbé síta. Gbàyẹn wọn ti sọ pé bóyá mo ní o lè gbowó tó bá wẹ̀. N bá gbé 500,000 méjì, n bá gbé síta. Mo ní èmi, mo ní ṣé wà mọ̀ nǹkan ṣé orí lẹ́ni tẹ́ sọ wípé kò sówó lọ́wọ́ mi yẹn, mo lọ́jọ́ tá bá ti rí bi níbí ń wọlé fún nǹkan tẹ́ sọ lẹ́nu yẹn. Àdúgbò ìtẹ́gbẹ́ sí pé mo fẹ́ tú wọn sílẹ̀ lẹ́nu bí mo ṣe gbé omi yẹn nìyẹn. Ó ní kò sówó lọ́wọ́ mi, mo gbé 500,000. Ilé ọkọ yẹn tí wọ́n ti yájú sí ìyálàjà wọn sìn, ìyálàjà wọn, ìyálàjà yín lèmi tẹ́ bá rí mi kẹ́ káwọ́ sókè. Ọlọ́run tó gbẹ́nu mi ju ìyálàjà yín lójú babalaba báyìí lọ, ojú kò ní pọ̀ ní pọ̀pọ̀pọ̀pọ̀ báyìí lọ. Kì í ṣe lọ, kì í ṣọwọ́, kì í ṣọwọ́. Tó bá jẹ́ nǹkan tí ojú mi ti láyé àti mo ti jẹ, kò yẹ kí n fún anybody ní anything. Bọ̀bọ́ lọ́n ṣe dá mi ni àyà irú wa kì í pọ̀ láyé, àpọ̀ bọ̀tẹ̀ mi máa pẹ́ láyé. Làwọn tí bẹ̀rẹ̀ bá jáde gbà, owó ṣì wà lọ́wọ́ ẹ̀ o, owó wà lọ́wọ́ yẹ lówó, owó wà lọ́wọ́ yẹ lówó. Wọ́n dẹ̀ sọ pé kò sówó mọ́, kò sówó mọ́. Wọ́n wá wí pé kò sówó mọ́. Ìgbà tí ìṣe mi yìí ṣe yahoo náà, tó bá gbowó yahoo tó máa ná tọ́kó tó rí kan. I am a business woman. Àwọn tó ń sọ sórí mi, wọ́n kàn déédéé mú mi lọ́sàn gbogbo ni. They are just saying jargon, they don't know me, they don't know me and they are jealous. Tẹ́lẹ̀ mi bá rí ọmọ kékeré ni, ó kàn ṣe pọ̀pọ̀ fún ni, ó kàn tóbi ni. I'm not a baby like that. Mi ò tí ì dàgbà, mi ì tí wo 80, but mi ì ṣe baby mo ṣe pé. And I've started doing business tí mo ti wà ní 8 years ni mo ti bẹ̀rẹ̀ business pẹ̀lú màmá mi. Mo ti wà lórí business ọ̀la. Àfi tí ẹ bá kàn ní pé tí mi bá kàn disclose nǹkan tí máa ń ṣe, ní ìdẹ̀ ṣe nǹkan tí tẹ́lẹ̀ṣẹ̀, mi ò ṣe nǹkan ẹ̀ṣẹ̀, mi ì ṣe nǹkan tọ́lọ́pàá o, tí mi ní lè sùn, tí mi ní lè lanu mi, ẹnu mi bí pọ̀nmọ́ lọ́kọ̀jà, tí mi lè ṣe gbàngbàlà. I open my mouth wide when I want to talk because I'm a truth sayer. How far? Eh? Okay. Eh? No, wait.
Eight ni. Ìyẹn gan sọ fún pé èyí tí mo send sí yẹn, seven gan ni mo rà. Send message to him now, tell him that I bought that one 7,000. Iná máa ń tà 2,000, mi ìbúdọ̀ ra 4,000. Ìwọ ni. Bí mo ṣe ṣe omi nìyẹn. In fact, mo rántí gbà 500,000 years about nígbà yẹn lọ́hùn, ó máa lọ bí $5,000, kò tó bẹ́ẹ̀ gan iye tó yẹ kí n ṣe gbà yẹn. But nítorí ẹ̀ wọ́n ṣe ń mú bí wọ́n ṣe ń ṣe omi yẹn lọ ní gbogbo náà, àdúgbò náà dùn ni wọ́n mu drink ni wọ́n jubilé. Àwọn kan náà, èmi wá lọ fọlé ni, àwọn kan wá lọ jókòó, wọ́n wá ń gbàgbé, àwọn wá ń lu aago káàkiri àyíká ilé mi. Àwọn òsínwín, àwọn òsínwín jàtìjàtì. Ẹ rò pé bẹ́ẹ̀ ṣe rí àwọn kan ní wòwò tó ń lọ lófo lẹ́fẹ̀ẹ́ rẹ̀ mi wòwò. Mo lẹ́yìn tó bá ní má dé sínú ilé mọ́. Ah, mi ní dẹ́ba ẹni tó bá tó wá dẹ́ba tó bá lọ́wọ́ fẹ́ ní kí n gbélé ilé mi tí mo kọ́ lálàáfíà, ó máa tún fayẹ́lẹ̀ fún mi ni, máa ń jàkàrà ẹ̀. Ó tọ́ ni mo sọ ní ìgbógun tìyàn. Tẹ́ bá bá mi fúnra lọ́wọ́ tí ò tiẹ̀ yọ, máa fi ipá àti gbogbo tí mi ò ní bá mi máa fi to please you guys, I will displease myself. Ní Canada, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé where is she getting money that sent to Nigeria? Gbogbo kọ́wọ̀kọ́wọ̀ tí máa make ní Canada yẹn, mò ń send ẹ̀ káwọn ẹbí má bàa pa àwọn kan ló búkú ní street eléyìí. Wọ́n bá ń bú mi, wọ́n á jẹ́ pé wọ́n á jata mi tán, wọ́n wá bú mi, wọ́n á máa sọ̀rọ̀ mi burúkú, wọ́n á máa ní wàá yé ayé tó pọ̀ tó jẹ́ pé ó jẹ́ pé èèyàn tán. Ṣe bí wọ́n sọ́gun Yorùbá sọ pé tí kú bá ti jẹ èèyàn tó ń jẹ èèyàn, àyẹ̀ wípé táwọn ayé bá jẹ oúnjẹ wọn ò ní ṣèkà fún ẹ̀yin. Tẹ́ bá ti ń jẹ oúnjẹ èèyàn, tẹ́ tún pé ayé tẹ́ tó wá ṣèkà fẹ́ nìyẹn, ẹ̀ ń jẹ má jèlè ní ẹ̀ ń jẹun ni. Ẹ tó bá ti ṣe nǹkan fún yín, wọ́n ní tó bá ti gbé tutù fún yín. Èmi ò mọ̀ mọ́ ṣe ń dà púpọ̀. Èmi wá ń ṣe rice, máa fún yín lọ́wọ́. Tẹ́ bá ní kẹ́ lè jẹ oúnjẹ tẹ́mi náà bá jẹ, ẹ bá sọ pé ẹ wá fẹ́ lé mi. Ẹ̀yin tí a rí látàn, ẹ lè lé mi sátàn. Ìwọ ni iye is a lie, big lie. Ní mo ṣe ṣe omi fún wọn ni dé gbogbo street, dé ibi tí làwà tí sáré àkọlé sẹ́ẹ̀ náà tó wá ń pọn mi níbà, àti pásọ̀ àti pàṣọ àkàìmọye ẹlẹ́gbẹ́ kọ́ sọ̀rọ̀ ní ìsìn tó jẹ́ omi yẹn ni wọ́n lò, wọ́n fi kọ́ ilé. Ẹni ẹ̀gbọ́n wá ṣe tán, wá sọ pé ẹ máa sọ fáwọn tó bá gbénu ilé nìkan yọ èmi lẹ́nu, kẹ máa sọ pé ìlànà lọ́dún wèrè kan tó bá jẹ́ landlord kan tó bá gbógun tìmí tí mi gbógun tiẹ̀, Ọlọ́run máa sọ ilé ẹ̀ dípò kú. Very soon wà lọ́ máa bá àwọn ìbọra jẹun. Sọ mí lọ́rùn lẹ̀ tó o bá fẹ́ darapọ̀ máwọn òkú, torí bàbá mi tó fi mílẹ̀ sáyé, tó fi mílẹ̀ sí Ọlọ́run, tí àwọn ogun ayé fún mi lákàlàkà láti ìgbà tí mo wà ní 41 days, ó ti ń wá, ó ti di ọ̀gá láwọn yóò wà tó ọmọọṣẹ́ tó bá máa bá fọṣọ. Ṣé ti yẹ yín? Ẹ̀yin tẹ́ gbọ́ gbogbo àbí tẹ́ jẹ́ wèrè kan tẹ́ ń yọ ọmọ ẹ̀lẹ́nu láyé, gbogbo yín, ẹ lọ bá wọn, ẹ lọ bá wọn fọṣọ, wọn nídìí ọmọọṣẹ́. Ṣé ti yẹ yín? Ẹ sọ mílẹ̀ ní ṣe bàbá gbótako ìdẹ́ ṣe ìyá ilé ìyá ẹni tó ní ilé ibẹ̀ yẹn tẹ́ni kọ́ lọ assassinate. Evil is in the street. Evil wà bí wọ́n ní wọ́n ń ta ẹran èèyàn ní street tàwa yìí. Bẹ́ẹ̀ ni, bóyá rọ́bó yóò tọ́, tó bá jẹ́ pé a ní, tó bá jẹ́ ìlú bẹ́ẹ̀ ni nǹkan tí mo fi like Canada. God bless Canada for me. God bless Nigeria too. Wọ́n máa lọ find out ní kò sí tí mo sọ fún wọn tí wọ́n ní ṣiṣẹ́ lé lórí after, and I know a time is coming, wọ́n máa ṣiṣẹ́ lé lórí. I know Nigeria government also are going to work on this street when it is time. Nígbà tí mo dé yìí, gẹ́ẹ̀kan tó wá bá mi ṣerun, mo lè call it out, I can say it boldly, torí jọ́ yẹn mo wà lórí media, mo wà lórí live. Òun ló kọ́kọ́ bá mi ṣe ìkànnì kó tó di pé wọ́n kọ́ ọmọ ìwá fún mi jọ́ yẹn. Ó sọ fún mi, ó ní ọmọ òun, ó ní jọ̀kan, ó lóun wọ́ ọmọ òun, ó lọ́mọ òun dẹ̀ wọnú ṣọ́ọ̀bù ẹnìkan, ó dẹ̀ fẹ̀yìn rọ báyìí. Ó ní bí pé wọ́n fẹ́ jí ọmọ òun gbé ni. Ó ní ìgbà tó ó lóun òun kí omi yẹn títí ó fi kó ládùúgbò yìí. Ọmọ ègùn kan tó ń gbé ilé ọ̀kan, ilé màmá tó táwọn àfa wà yẹn, ibi táfà bá dẹ̀ ti ń gbé, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ mẹ́. Táfà tí òṣìṣẹ́ bá ń gbé, àwọn àfa yẹn náà kọ́ la máa ń gbọ́ tó máa ń gérí èèyàn, gé apá èèyàn, jẹ́ fún jẹ́dọ̀ àwọn àfa jánu mọ́ játijàti, àfa jálajàla, àfa tí ò mọ̀ lọ, àfa ná àbórí má bọ̀ wá. Gẹ́yẹ tí wọ́n ń sọ fún mi ọ̀sọ̀ ẹ̀tẹ́ tí mi, ó ní pé ìyá tó ń lé brown wá sí, ó lọ́nà wá bẹ̀ ń fún ẹ kó ń dáríjì wọn, kó ń dáríjì wọn. Mo ló lè mo dá mo sọ ni, mo ní bóyá wọn ò mọ̀, torí kò sí criminal have no label. Bí wọ́n lè ṣe wà ládùúgbò tí àwọn landlord wèrè wọ̀nyẹn, landlord tó bá gang against me, ẹ lọ wò dáadáa, ó lè jẹ́ pé ó ń pààyàn tà lẹ́kọ̀ọ́ yìí. Kò sí nǹkan tí ò ń ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n ń pààyàn toríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn tó máa rí àwọn èèyàn tó ń pa èèyàn tà lórí social media, tó dẹ̀ máa follow ẹ̀, tó máa láwọn gbádà àwọn òkòdó bàbá ṣàṣùn. So kí ni ẹni bá rí mi tí mo sọ tọrọ tó dẹ̀ lóhùn rí òótọ́ mi tó wá ń bínú, ẹrù pé èèyàn gidi ni. Tí wọ́n ti múná dé ni, bóyá ọjọ́ 7 ni, bóyá ọjọ́ 7 náà máa fi múná ilé ìlọlé ní báyà lè sọ, torí wọn mọ̀ nínú ní governor road láti fi ijọ́ 3. Torí wọ́n ti ń sọ fún mi, tó bá yẹ ti fẹ́ ṣe nǹkan kan fún street kan, wọ́n máa ń sọ fún báyìí, go and buy NEPA, àmì go and buy solar, go and buy solar. Mo ti mọ̀ pé bóyá àwọn èèyàn fẹ́ jẹ breakfast ni nípa kò ní sínú àbí kankan ṣe náà. Bọ̀tọ̀ ọ̀run yàgò kì í ṣe rẹ̀ nìkan. Àwọn èèyàn kan máa jàǹfààní ẹ̀, wọn ò ní àǹfààní tó máa jẹ, wọn ò ní mọ iye ẹ̀. Wọ́n máa rí ẹ bí ọ̀ọ̀dẹ̀, ẹlòmíà tó máa pè é lọ́dẹ̀. Wọ́n á sọ pé ẹ̀yin tẹ́ ẹ̀gbọ́n sìn, kí ló dé tó jẹ́ pé oníbàárà lẹ̀ yà, tó jẹ́ òkú gèrètè lẹ jẹ́, tó jẹ́ pé ẹ máa ń gossip ara yín, tẹ́ máa máa sọ̀rọ̀? Gossip is made for ẹ̀yin náà ni wọ́n ṣe fún. Ṣó ti ẹ̀yin tó jẹ́ pé ńgbà tí ilẹ̀ yín tó lé tẹ́gbẹ́ omi yín tí ẹ̀ rí omi kọ̀ọ̀gá yóò kan mi, ẹ̀yin wá ṣe tán. Nígbà tí Ọlọ́run wá lo àwa tán, ẹ máa sọ pé ẹni ẹ lè máa lò nílòkulò, ẹ máa ẹ kí ló sọ?
He has not replied.
Send the money, don't talk, just send the money, send 8,000. You don't need to, o need láti rojọ́. Ọjọ́ tí wọ́n lọ ra wáyà wá lọ́dọ̀ ẹ̀yìn, wáyà tí wọ́n ń pè fún mi ní 445 yẹn, kò ṣòro ní wọ́n 180 tó tà fún mi yẹn. So gbogbo àwọn ọmọ yẹn máa sọ fún ẹ, if you want to sell something, no mama, ṣé o mọ̀ pé 180 náà ta wáyà yẹn tí èyí tó lọ rà á fún mi yẹn tó ṣorí bí orí coconut?
Tó kùtà fún mi 4,000 tá a bá kàn sí wọn máa ní bó kàn jẹ́ kó jẹ́ lára mi jọ ìnàbọ̀n rẹ̀ ní sọ pé òkè o, tó bá ta wọ́n fún ẹ, ṣé ti yé? Wọn ò ní dúpẹ́. Tó bá dẹ̀ sọ̀rọ̀ lówó, "Thank you for yesterday" ní wọ́n ṣe. Ṣé ti yé bẹ́ẹ̀? Ó lè jẹ́ gbogbo àwọn tó bá ń tajà tí a bá rán lọ bẹ̀rẹ̀, wọ́n lè sọ pé anytime she want to buy something, just put money for us, na we gon collect am. Ṣé ti yé? Wọ́n lè sọ bẹ́ẹ̀ fún pàtó mo bèrè lọ́wọ́ ẹ̀ ń jẹ́ pé, ah, why they sell this thing for money? Ṣe bí your boys, they won't eat your money now. But iye tó ń ta nìyẹn, 4,000 plus ló ní ó ṣe kíní jẹ́ 20 kíní one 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 nine ló ta fún mi. Wọn ò tiẹ̀ fi 1,000 sí, wọ́n máa fi 2,000 sí fara ní kára 40 years, 40,000 ní. Ẹ jẹ́ wá sọ story kan fún yín tó máa tún tó strange. Ṣé wá rí ìyá tí mo ń pè ní tí Gòláyàtì, màmá yẹn? Ṣé láwọn Gòláyàtì yìí? Anyway ṣá, gbogbo wọn máa lọ farapamọ́ sábẹ́ abẹ́ politician ni ò ṣe mọ̀ṣá. Lẹ́yìn tó bá ti farapamọ́ sí ṣọ́ọ̀ṣì, wọ́n farapamọ́ sábẹ́ politics, abẹ́ àwọn politician. Bàbá kan tó wá bá mi tó ń pè ní àtàngọ̀dọ̀ ọmọọṣẹ́ sáré àyẹn, tí ó actually tí ó jẹ́ pé òun ni wòlíì tí mo fún lówó ń gbà yẹn, tó bá mi wá bíbà, eventually tó wá jẹ́ pé ọmọọṣẹ́, ó tó wá jẹ́ ọmọọṣẹ́ Koko Zaria yẹn tó bá mi, tó wá jẹ́ agent gọ̀gọ̀ later ni mo mọ̀. Ẹ bá pé mo sọ pé ọmọọṣẹ́ Koko Zaria yẹn, in fact, ọjọ́ tí mo ra bíbà yẹn, lọ́ọ̀yà Zaria náà fún mi, mi mọ ẹni tí mo engage, lọ́ọ̀yà náà fún mi. Ọmọọṣẹ́ Koko Zaria òun náà ni Túndé tó ń pè ní Àtàngọ̀dù yẹn. Túndé Àtàngọ̀dù yẹn, ilé ìyá yìí ló gbé ní ìgbà tó kọ́kọ́ dé Èkó. Yes, tó kọ́kọ́ dé Èkó, torí ọmọ Arigidi ni, ọmọ Ondo State náà ní Arigidi Àkókó ní ìlú TB Joshua, ibẹ̀ ni. Ṣé mo pé ọmọ Kàrẹ́ dẹ̀ lèmi? Ìkàrẹ́ wà ní under, I mean, Arigidi wà ní under Ìkàrẹ́. Ọmọ Ìkàrẹ́, princess of Ìkàrẹ́ lèmi, ọmọ ọba Ìkàrẹ́ lèmi. Àtàngọ̀dù yẹn, ilé ìyá olómi yẹn náà, ìyá Gòláyàtì yẹn, ilé ẹ̀ ló gbé nígbà tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀, nígbà tó ṣẹ̀ṣẹ̀ dé Èkó. So wọn àti ìyá olómi Gòláyàtì wọn jọ yọ ń ṣiṣẹ́ ni. Bí mo ṣe ti dé àdúgbò yìí níjọ́ yẹn, ìgbà tí wúrà sọ́njọ́ yìí pé òyìnbó ti búrọ̀ kò sówó lọ́wọ́ ẹ̀, Àtàngọ̀dù Túndé ló wá bá mi níjọ́ náà lọ́hùn, tó ló máa ń béèrè, àbúrò mi, àbúrò mi, fún mi wine. Mi ò mu wine, but máa kó wọn sílé. Ó ní wine kan tí máa mu bíi fruit báyìí nígbà yẹn, but àwọn yẹn wọ́n máa ní champagne, àwọn fẹ́ mu voga, kí lórúkọ ẹ̀, ìkọ́ báyìí tó ń pè spirit tó wọ́n báyìí tó máa ń yẹn ẹ̀ máa kó sínú bá mi. Tó bá ti ń bọ̀ wá máa béèrè lọ́wọ́ mi. Owó ni òye ọmọ iye tó ń ta champagne kókó wọn. Tó bá ti ń bọ̀ á máa béèrè lọ́wọ́ mi. Mo wá gbàdúrà ní ọjọ́ ìpé báwo mo ṣe fẹ́ ṣe ogun àwọn eléyìí tó ń plant tèmi Túndé yìí. The spirit of God was telling me that day that tí ó bá ti ń béèrè sí kí n sọ fún, tí bá ti dé, tí bá ti lọ́ọ̀kan báyìí, àbúrò mi, mi ò mọ, mi kò mi iṣẹ́ gbẹ́ ẹ̀ gan, mi iṣẹ́ gbẹ́ Túndé bọ̀. Ṣé ẹ mọ̀ pé tó kọ́ ti mọ̀ ògógóró, ẹ̀ mọ̀ pé tó bá ti mọ̀ ògógóró yẹn, ẹ̀rẹ̀kẹ́ wọn máa ń sọ̀kalẹ̀, ẹ̀rẹ̀kẹ́ wọn máa rí jẹ̀kẹ̀tẹ̀ bákan, gbogbo ẹran wọn máa rí jẹ̀kẹ̀tẹ̀, skin wọn náà dẹ̀ máa ń ṣá. Ṣé ti yé? Ẹni bá rí mi á mọ̀ pé mi ò ṣá, mi ò dúdú ni mí, àmì chocolate colour mi ṣe dúdú, ọ̀tá mọ̀ pé ọmọ mo ní skin mi wà òkè. Kò ti yé? Mi ò pupa, mi ò dẹ̀ tó, mi ò ṣe. Àtàbá lo Snapchat ìgbà mi, tàbá lo cream, tàbá tátẹ́gùn òló ìbá fẹ́ sí wa, tàbá pupa ńgbà mi, ó lè jẹ́ bóyá weather àbí mo ra ọṣẹ kan tó kàn lọ ṣiṣẹ́ òdì lára mi. So àbí tàbá lo Snapchat, but face to face, tó bá rí mi, wàá mọ̀ pé kò sí pimples, kò sí tag, kò sí pọ̀họ́pọ̀họ́, skin mi ò wúkọ́, kò dẹ̀ ní wúkọ́. So anyway, ọ̀rọ̀ àtàngọ̀dù mo fẹ́ sọ. Àtàngọ̀dù, ṣe mọ̀ pé ó máa ń bò gógóró, ẹnu ẹ̀ rí rí bákan bíi, ṣe mọ̀ téèyàn bá létè tó tóbi ọ̀tọ̀ nìyẹn, but wọ́n ti fẹ̀ṣẹ̀ fọ ẹ̀ṣẹ̀ tí wàá rí bákan, ṣáà ti dàbí ẹkùn àgbò tí ó ti fẹ́ jóná. So ẹ̀kẹ́ wọ́n dẹ̀ ṣe jẹ̀kẹ̀tẹ̀. Gbà tí mo dé, tó bá ṣe máa ń bèrè mi, a máa ń bèrè àbúrò mi, àbúrò mi. Ṣe mọ̀ pé kò mọ èjì mi, mi ò mọ títí ẹ̀, ajá máa dá lóhùn. But ní ọjọ́ ìmọ̀ wá sọ fún mo ní à bó ṣe fẹ́ máa béèrè wáìnì, bó ṣe pàápàá tó fẹ́ béèrè máa mìíràn, kò sówó ńlẹ̀ o. Mo ti ẹ̀wọ̀n ẹ̀ tó máa yá mi lówó ẹ̀mí mi tí sanwó sukú ọmọ mi nígbà yẹn. Lẹ́yìn à tó bá nílò owó, pè mí, pè mí, pè mí, pè mí. Ìyẹn ló ti lọ sọ fún gbogbo wọn pé kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́ o, pé àwọn ayé àwọn làwọn bá mi jà. Òun ló béèrè wáìnì lọ́wọ́ mi jọ́nà lọ́wọ́. Actually, mo lówó lọ́wọ́, but kó máa tọrọ owó ni. They will be bringing people to beg money from me, and I told them that I don't have money o, I am broke. My mommy too do that. Mommy mi náà máa ń wá ẹni tí ó máa bá mi wá ẹni tí máa náwó fún ni. Bẹ́ẹ̀ ni my mommy used to kó ìsín ni ò bá mi ṣe mọ́. Nítorí ẹ̀ ti jẹ́ tó máa ń ṣe fún mi gbà yẹn sìn, mo ti wá ó ti máa mú mi lára. My mommy will be looking for ṣé o ti fún ẹnìkan lọ́wọ́, ẹnìkan tẹ̀ lọ́wọ́ fẹ́ kí ẹ ó yìí ṣe, mommy mi máa ń ṣe. Ṣó ti yé? So bí mo ṣe wá wò pé òkè o, wọ́n máa lọ wá mi wá àwọn èèyàn tí ó máa gbowó lọ́wọ́ mi. Wọ́n á sọ fún àtàǹgọ̀ mi pé tẹ́ bá lówó gan ẹtì ẹ̀yà mi tí mo máa mi tí sanwó sùkúl ọmọ mi. Ó ṣe gbé lọ nìyẹn. Ọjọ́ kẹta ẹ̀ nìyẹn wá post ló wá jáde síta pé iṣẹ́ mi mọ̀ pé àwọn làwọn ń ṣe mí. Mo dẹ̀ ti lálẹ́ ètò tọ́ pé wọ́n tún fẹ́ ṣe gan kí n má lè lọ lóyìnbó mọ́. Ìdílé òsì máa sọ pé, "Come and be going, come and be going, come and be going." You cannot tell me day to go to Canada. You cannot tell me what time to come, because ẹ lè pèsè fún mi, ìṣe mi ìṣe sobi lábẹ́ yín. Ẹni tó bá ra ticket fún mi, tó fún mi lọ́wọ́, tó take care of me, òun ló lè máa control me. But useless people cannot order me around. I'm too big for you to control. Who are you, by the way? Bí mo ṣe sọ fún nìyẹn pé lọ́ba ní àti bá nídìí owó kí n Kí n pè wọ́n sìn bá dẹ̀ pé má sọ fún ọmọ tó wà lọ́dọ̀ mi àtọmọ mi náà, bá sọ pé jẹ́ kí èmi call this person, mo kàn fẹ́ gbé ṣeré ni. Bá pè ló bá ní èló ni mo ní bá sọ fún owó kékeré mo dárúkọ ní ọ̀dọ̀ 150, mo ní 150. Èmi tí mo sọ pé mi ò lówó yẹn ni mo wá padà wá gbé 500,000 méjì jáde níjọ́ náà, níjọ́ kẹta. Ẹ bá gbọ́, ó wá ní mo ní ó ní èlò ni mo ní bá rí 150 gan, mo ní kò má ní mind. Ó wá lókè, ó ní nísìnyí tí bá ti ń bọ̀, ó ní kí wá bá òun ní street ebi tó lọ́fíìsì sí, bóyá lọ́nà Bọ́lá kalẹ̀ lọ́nà báyìí ṣá. Ó ní kí n bá ti ń bọ̀, kí n kó ìwé mọ́tò mi wá. Mọ́tò tó kù lọ́wọ́ mi gbà ìwọ̀sí méjì, FJ, ẹ̀ ń gbọ́, FJ, Toyota FJ, FJ Cruiser àti mọ́tò títà yẹn tó dàbí Tundra yẹn olówó àná. Ó ní kí n kó mọ́tò méjèèjì, ìwé mọ́tò méjèèjì wá, kí n wá fi gba 100,000 àbí hundred and something thousand mọ́tò kọ̀ọ̀kan. Ẹ mọ iye tó jẹ́? Olórí kí n wá fi gbà. Ṣé bí mo ṣe sọ, mo wá jókòó nígbà tó wá pè mí pé ṣé mo ṣe sọ báyìí, mo dẹ̀ mo lẹ́ẹ̀dẹ̀ ní kúure, mo ló fò lè máa ṣe, wọ́n máa ní mo burú ṣọ́jú mi lọ tó pé pẹ̀lú mi láburú ṣó mọjọ́ orí mi ni mi ì mọ́ rí ju pé wọ́n kàn connect ara wọn mọ́ mi nígboro, wọ́n máa ń kàǹtà ara wọn bí àgbàlagbà kan kan fẹ́ kó máa respect wọn lẹ́yìn tó wọ́n bá ń destroy yẹ tó ń jẹ́ ẹ lólè. I'm not their mate. Bẹ́ẹ̀ ni mo sọ, mi ń ṣẹgbẹ́ wọn, wàláì tàlà mi ń ṣẹgbẹ́ wọn, torí wọ́n ti mú ògógóró yóò ẹ̀rẹ́kẹ́, wọ́n ti sọ̀kalẹ̀ bí mọ́tò tí wọ́n ti fi pa, bí àwọn tó ń bẹ̀ wọ́n ti lò tipẹ́ tó ti gbó. Bó ṣe sọ fún mi pé kí n kó ìwé mọ́tò yẹn dání méjì, kí n wá fi gba 100,000, mo ní èmi mo lẹ́ẹ̀dẹ̀ ní ṣe oríire. Mo wá jókòó, máa wò pé tí n bá gbé mọ́tò FJ àbí kí n gbé tí Tony àkìlọ̀ ọ̀gá ṣe lọ pé FJ yẹn àti mọ́tò Tony yẹn, àwọn ni wọ́n máa ń tọrọ lọ́wọ́ mi o. Gbogbo wọn, ọmọ Wàsíù tọrọ, Wàsíù tọrọ, ọmọ mi parọ́ mọ́ anybody. Òun ni mo sọ pé MC máa wá ń yá tó máa lóun fẹ́ fi lọ pẹ́ran fún òun fẹ́ lọ sí body long, yeah. Mo dẹ̀ sọ pé ọjọ́ ìtọ́ wá yá láàsì, ìjọ tó ń bọ̀ tí mo fẹ́ sílé, ó sọ fún mi, mo sọ fún mo ní tó bá ti ń bọ̀, tó bá ti pẹ́ lọ, mo ní kó wá fẹ́ mi náà lẹ́nu. Ó dẹ̀ mú màlúù kan wá. Irọ́ òdà màlúù yẹn mo ṣe tó mọ̀tà ń jẹ́, mo ní kí mo fẹ́ máa fi màlúù ṣe é sì mi ò ń ṣe patí. Mo ṣe ní kó pa aládùúgbò ní gbogbo aládùúgbò máa bu màlúù. Gbogbo àwọn aráalé mẹ́, gbogbo wọn ládùúgbò ni wọ́n bu ẹran màlúù lọ́fẹ̀ẹ́. Èyí tó bá kù mọ́ ní kan dín. Ọjọ́ kẹta ni mo lọ sí South Africa, mo fi ọmọ kan sílẹ̀ sílé. Kí n tó dé, ọmọ yẹn náà wọ́n ní kó ṣe oríṣiríṣi pẹ̀lú mi nínú ilé. Tẹ́ bá ṣe fún wọn tó máa lò wọ́n láti dojú ìjà kọ ẹ. Gbogbo yín tẹ́ bá pé wà ní pé lọ, tó bá lẹ́ ń ṣánkú, ẹ máa ṣánkú náà ni. Tẹ́ bá ti yọ mí lẹ́nu, àbúrò mi ṣiẹ́. Gbogbo àwọn olólùfẹ́ mi pátá tó fẹ́ mi fẹ́rẹ̀, ọmọ yín ò ní tí wọ́n máa lé ni. Èmi náà, ọmọ mi ò ní tí wọ́n máa lé ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mi fẹ́rẹ̀, ayọ̀ ní tèmi àti yín, àbúrò ní ṣe yín bọ̀ tó wò mí ojúmọ́ mi ṣùṣùṣùṣù ó lé mi ló kàn máa ọmọ máa ṣòro fún yín. Tẹ́ máa níbi lẹ́fẹ̀ẹ́ fi ṣán fún ibi tá bá ti ṣòro fún tó bá ti fi ṣán bí òní kò máa yé ẹ̀yìn mi pé tó bá ṣán kú kò léwọ̀, àbúrò bàbá kò léwọ̀, nǹkan burúkú máa jálù nẹ̀, nǹkan burúkú máa jálù, burúkú wọn burúkú máa jálù wọn burúkú fún wọn. Ní ìgbà tí èyí tó pè ní àtàngọ̀bí, láàárín ìgbà tí mo sọ èèyàn méjì ló kó sí kànga nínú ilé tó ń dẹ̀ kú dànù. Ọlọ́pàá òun ẹ lọ bèrè orí sọ́ọ̀rì tí máa sọ ibi náà ti ń sọ̀rọ̀ yìí náà máa ti sá èèyàn kó sínú ṣe àmọ́ pé àdúgbò ìlú gbé so sí secret ẹ̀ ó wà lórí bíbà. Ìgbà tí mo wá padà dé, kí wọ́n cut story yẹn short. Ìgbà tí mo wá dé, bó ṣe ti gbọ́ pé mo ti dé sí street yìí, bó ṣe ń bọ̀ ǹjẹ́ yẹn, àbúrò mi, àbúrò mi, mo kàn ṣọ́ọ̀nù ẹ̀ látòkèrè pé kókó ṣì dànù, tó ló dá mi lójú pé mo máa wọ bíbà ìwájú kò sí nígbà tí ọmọ Ìgbò yẹn wà mí. Bẹ́ẹ̀ ni ó dá mi lójú tó wọ́n sọ pé ọmọ Ìgbò yẹn máa ń ra ọtí tó rọ́wọ́ ògógóró pa wọ́n ni. Tó bá gbọ́ pé ògógóró ṣe wọ́n léṣe òkò kan mi, wọ́n mu ògógóró, kò sí nǹkan tó wọ́n mu. So tí ọmọ Ìgbò yẹn tó dẹ̀ wà bíbà tó máa ń ra ọtí fún wọn tí wọ́n fi ní access tó náà tó ń fi poison ẹ̀ dànù, tó ti eyín òun náà máa wà mẹ́. Are you getting what I'm saying? Ó máa wá bí àtàwọn ọ̀yọ́ bó ṣe tí mi tí mo dé báyìí, àwọn Ìgbò kan jókòó sọ̀rọ̀ àti ìjọ tó wá tó ń ṣẹlẹ̀, bó ṣe tí pé mo fẹ́ máa renovate lé, wọ́n fẹ́ darapọ̀ mọ́ mi. Tó bá ṣe tó bá gbọ́ gbà láyè ìjọ yẹn, àbúrò mi, kí ló mú bọ̀ ra nǹkan fún mi, ó tún fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tó bẹ̀rẹ̀ nǹkan sí mi ò kì í mọ̀ ògógóró, mi ò mọtí. Tó bá wá fẹ́ bẹ̀rẹ̀, táwọn bá fẹ́ lọ fowó wọn ra nǹkan sí, ó lè jẹ́ nǹkan tó cheap bíi fẹnujá kíní kan kìnìkan mi ìborúkọ tán náà pè wọ́n yẹn, ó lè jẹ́ òun ló bá máa mu. Ìwọ tó bá sọ pé ìwọ kò sọ pé kó sọ pé kò ra nǹkan fún, kó wá sọ pé kí ló fẹ́, ó máa béèrè fún ọtí tó ń tà ní 150,000, ọtí tó ń tà 200 ló máa béèrè fún, torí pé kì í ṣe owó wọn ló lè ní wọn. Àwọn ti ṣú sí èmi ko nísìnyí, àwọn tó ṣú ti gbàgbé, èmi ò gbàgbé. Ó tún wá padà dé jẹ́ àbúrò mi, mo níta làbúrò yín, bó ṣe ń bọ̀ báyìí, àwọn èèyàn jókòó, mo níta làbúrò yín, ṣé ọmọ arigidi ní mí ni? Wọ́n fúnra mi kárí àkókò. I'm not your sister. Àbúrò mi tó bá jẹ́ pé o tiẹ̀ tún pè mí ní ọmọ ìlú mi, ọ̀tọ̀ nìyẹn. Àbúrò mi bí pé bóyá mo jẹ́ ọmọ arigidi àbò jẹ́ àbúrò ẹ̀. You are not my brother. Èyí tó mú òkókó tó jẹ́ ẹ̀gbọ́n mi, mo di sọ́ọ̀nù ẹni tó bá ti useless ni. Ọmọ tó bá ṣe wèrè gan, máa di sọ́ọ̀nù ẹ̀. Ọmọ tó bá ti dá la máa ń tó bá ṣe apá la máa ń gbé. Mi ìfọlórí burúkú lára mi àti pé wọ́n fi olórí burúkú ṣe èèyàn ni. Èmi kọ́ mo sọ ní ìdàkudà mi ìtò gógóró, mi ìtọ́tí fún yín, mi ìrẹ̀ta kí ló máa ń tà, mi ò ta rọ́bà tó náà máa ń mú fún wọn yẹn, mi ìta dúrọ́ọ̀gì fún yín. Èwo ní tẹ́ bá lọ mú tán kí wọ́n máa bẹ̀rẹ̀ sí fi ayé yín dá tèmi láàmú. Ó dẹ̀ wá, ó fẹ́ máa tún gbé mi mọ́ra. Mo dẹ̀ sọ pé mi ṣàbúrò ẹ, má ta sí mi. Ọmọ iṣẹ́ sáré àní union sì ní ẹ títí di ọ̀la. I'm not going to play with you. Ẹ ti di ọ̀sán àtòru. Tó bá mọ̀yàn tẹ́ bá lẹ̀ wà nígboro, ó ní fi ìgboro bẹ́ẹ̀ ni ẹ̀jà tí màá bá yín jà. Tẹ́kọ̀ máa dédé dìde sí mi. Kí ló dé tí kìíní máa ń ṣèjì kìíní? Ṣé kìí ṣe pé wọ́n ń tàn kọ̀ọ̀kan sórí ẹ̀? Tolúwa ní off it quickly, off it, off it, off it. Bóyá mi ì lè sọ bóyá connection ṣì wà nínú kìíní yẹn dé shop yẹn. Off it. Yeah, ó dẹ̀ pé wọ́n tàn kọ̀ọ̀kan sórí ẹ̀.
Àti pé somebody connected with it. Eh?
I know it always does that, you know.
Wọ́n ìgbà tá àtọ̀ nǹkan kò lè sí nǹkan tá a gbé sí tó kàn déédéé change, ó change voice bí pé wọ́n gbé lóòdù sí. Wọ́n ṣe ṣe nìyẹn. Ìgbà tí mo wà ní Bísọ́lá, tí mo wà ní Kókó Zaria yẹn, oṣù kéré, tá a bá tan kiri tó bá ti di lálẹ́ báyìí, Bísọ́lá máa lọ connect ẹ̀ mọ́ bì kan lórí kinní báyìí, á dẹ̀ máa lo iná mi. Gbogbo AC inú ilé mo á rí pé kò gbé, kò ní gbé AC, gbogbo nǹkan inú ilé á máa dìm. Àṣẹ ó lò ní òun á tan AC titi ẹ̀ sílẹ̀. Àwọn olórí dúkú tó bá dẹ̀ tí wọ́n máa pé ọmọ aláwọ̀ wọn pe àwọn ní big person. Orí yín ti burú. Wọ́n máa ló ṣe pé àdúrà ni máa gbà fún yín. Mò ń gbàdúrà fún ẹni tó bá ṣe dáadáa fún mi. Tí bá dẹ̀ ṣe dáadáa fún mi, bá gbàdúrà fún mi, tó bá padà wá bẹ̀rẹ̀ sí ní lo pé mo ti gbàdúrà fún yín, ó fẹ́ fi àdúrà yẹn bá mi jà, ó máa padà ní cancer. Ọlọ́run máa padà bá mi da ìsàn sínú ayé ẹ̀. Àdúrà tí mo gbà yín máa padà dègún lórí ẹni. But tí n bá gbàdúrà fún ẹ tó ṣe dáadáa fún mi, Ọlọ́run bá mi ṣe dáadáa fún ẹ. But tó wúlò fún ìbò tó máa ṣọ́ọ̀tì ìjọba. Kí ló dé? Ajá ní ìnà àfáàní mi nà mọ́ṣáláṣí. Kí ló fẹ́ máa jájá mọ́? Ta ló fẹ́ máa jájá mọ́ṣáláṣí? Fẹ́ máa lọ́wọ́ bàtà lè mọ́mù. So a lot of them, àwọn Igbo tó wà níbẹ̀, wọ́n ní à, "Mama, mommy, why do you do that to that man?" Money, you cannot understand me. Ṣó ti dé ni? Is outside? Ṣó ti dé síta? Are you outside? Okay, I'm listening to you. Kí ló ṣẹlẹ̀? Wáyà wáyà báyìí ó máa fún ẹ ní sọkẹrẹ. Kí ló gbọ́ mi gbọ́? Òun kálòlò náà. Ó ti mọ̀ náà, ó ti mọ̀, ó ti mọ̀, ó ti mọ̀. Mo ti send ẹ̀ sí lórí WhatsApp. But you know, you understand? So ìgbà tí wọ́n ta ilé ńsìn, ẹ máa gbọ́ o. Ṣé ẹ máa gbé àtàngọ̀dù yẹn ló dàbí agent tó ń bá wọn ta ilé ládùúgbò? Ẹ máa gbọ́ o. Ó jókòó sí àdúgbò yìí, àtàngọ̀dù yẹn ó ń bá gbogbo bóyá àmọ̀ bóyá tá a bá sọ̀rọ̀ sí wọn máa ní pé wọ́n ṣe kínní. Àmọ̀ bóyá wà náà mo tó ń bá wọn lọ lu àwọn èèyàn pa gbogbo ilé onílé àdúgbò, ilé bàbá Igbó Tako yìí ó wà níbí. Òun jẹ́ tenant nílé ìyá ọkàn yìí ní ìgbà tí bàbá Igbó Tako kọ́ ilé tiẹ̀ síbí, tí òun jẹ́ tenant tó ń gbé yàrá kan nílé ìyá olómi bẹ́yẹn. Bàbá Igbó Tako ń sìn, òun ló bá gbogbo àwọn ọmọ ìta lé tán. Àtàngọ̀dù wá jókòó, ti lọ kọ́lé sí àdúgbò òbí kan, àdúgbò náà ló kọ́lé sí. Àwa jókòó sí junction, ó sọ̀rọ̀ ìdìbò láyàtì. Gbogbo àwọn tenant, gbogbo àwọn landlord kan ládùúgbò máa sọ pé you must go. Ó lè jó náà, òun náà lè wà nínú wọn. Wọ́n máa lọ pa àwọn èèyàn mọ́lé, èyí tó bá ṣe é pa má pa ṣọ́tíyé. Wọ́n máa bá wọn tún ta ilẹ̀ wọn, tó bá ti tọ́ wọn bá àwọn ọmọ wọn ta ilẹ̀ wọn. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ń sọ fún yín, kékulé yín kó gbọ́, kó sọ fún toko. Mi ò kí ń ṣe blogger tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti ń sọ̀rọ̀ nìyẹn o. Orí social media ni mo ti ń sọ, ni mo ti ba ayé yín jẹ́. Kò ṣe pé bàbá yẹn jẹ́ nìkan, mo máa tún yín sí ìwòwò, àṣírí yín ọ̀rẹ́ ní bò. Bàbá nígbà tí ó dé ọjọ́ tó wá ń lọ yẹn, tó wá kí mi, tó sọ pé, "Don't greet me, I'm not your sister and I'm not related to you." Ó wá sọ fún mi, ó wá tàkàbà pé mo máa bẹ̀ òun ní nígbà tó bá yá. Mo lé mi, mo wá wò pé kí ló máa fi bẹ̀. Ẹ mọ̀ kan ṣé rí ilẹ̀ mi tó kù bẹ̀ yẹn kó ló wá bá bọ̀bọ̀ sọ̀rọ̀. Okay, hello, yeah, mo ti send owó ní kó wà kántẹ̀. Mo ti send owó, àbó ti send owó ni? Send slip sí ọmọ náà, send ẹ̀ sí lórí WhatsApp. Mo ti send owó. So ó sọ fún mi pé mo máa bẹ̀ wọ́n. Mo ní bẹ́ẹ̀, mo kàn rẹ́rìn pé máa bẹ̀ for what? Ó ti sọ furniture. Ṣe bèrè pé ṣó ti dé síta ní gbèsè speaker? Ṣó ti dé ta ni? Ṣé gbogbo ẹ̀ ló kó wá? Ok, ẹ jẹ́ kí n máa lọ. Wọ́n bá mi gbé nǹkan kan wá sí. Ok, má tiẹ̀ ẹ̀. Mo wá sọ fún ẹ mọ̀ nǹkan tó fi sọ pé máa ránṣẹ́ pé òun torí pé ilẹ̀ mi tó kù bẹ́ẹ̀ yẹn, ilẹ̀ mi tó kù lẹ́yìn bẹ́ẹ̀, òun náà ló bẹ̀ nígbà yẹn pé màmá yẹn ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ní o, ọmọ Ondo State ní o, kí n fi wọ́n lẹ̀ torí wọ́n kọ́ ọ̀kọ̀ọ̀kan síbẹ̀ pé kí n má wo ibẹ̀ yẹn nígbà tí mo ra half a plot tó ti yẹn. Wọ́n wá ti lọ ta ibẹ̀ yẹn fún àwọn others. Ìyẹn ló fi sọ fún mi pé mo máa padà pè wọ́n nísìnyí. Tó bá jẹ́ pé mo bá sọ̀rọ̀ níjọ́ yẹn, á wá sọ fún wa, máa bá wọn fa wàhálà wọn ní kí lọ mọ́wọ́ kan wá lọ́kọ̀ bẹ́ẹ̀. Òun ló bẹ̀ mí yẹn ló fi sọ pé èmi ń kọ́ máa padà bẹ̀ òun. October rẹ̀ ni wọ́n fún àwọn bíbá ìdá pé wọ́n kọ́ kúrò lé ẹni tó ra lẹ̀ náà. Tó bá dé, máa bá sọ. Tó bá dẹ̀ níbẹ̀ ẹ̀kọ́ náà, máa fi sílẹ̀ fún, torí pé iná fẹ́ máa ṣe nìyẹn. Wọ́n fẹ́ máa sọ ohun wájú pọ̀ mọ́ ti pàgọ́ kó má bàa sinmi, kẹ́ bá lè máa para yín, kó máa system pa yín, kó bá lè máa tún ilẹ̀ yẹn ta. Àtàngọ̀dù kò ní pẹ́ṣọ́ fún wọn náà, kò ní jẹ́ kí ni kò ní ragbá fún ẹ. Káwọn ìjọba kọ́ máa sọ pé ọlọ́pàá ògùn dàda kọyàn lórí ẹ̀yẹ, kó máa sọ pé káwọn èèyàn máa pa èèyàn, káwọn èèyàn máa ba ayé èèyàn jẹ́, káàrẹ̀ report kò síbi táàtì ilẹ̀ ọjọ́ wọn dé, wọn ò tí ì ṣe sí. Ìyẹn bó ṣe jẹ́ àlọ́ báyìí, a tún máa padà wáyé. Bá ní ká má lè làdídé báwo, ẹni bá ní kí n má gbélé ayé mi nírọ̀rùn, ó ní nírọ̀rùn nínú ilé ẹ̀ tọmọtọmọ ni. Àdàbí àjàjà ìwọ tó bá jẹ pé tó jata mi tí mo ṣoore kan fún ẹ rí, tó jèrè lára mi, múra ìjà lọ́wọ́ ẹ̀, tó lè rajà lọ́wọ́ mi rí, tó bá tún máa fẹ́ ṣe bí ọ̀gá fún mi, Ọlọ́run máa bá mi break gbogbo bones mi. Bẹ́ẹ̀ ṣe òkè ẹ̀kọ́ tó ẹ máa yọ sọnù tán ni. Ọwọ́ òkè kánú kó máa yọ. Kì í ṣe àwọn tó ń ṣe APC mo ń bá wí o, but mo ti fi àdúrà yìí gbàdúrà àkọ́kọ́ tó ti pé wọ́n ń lo ọwọ́. Ọwọ́ òkè kánú kó máa yọ, gbogbo ẹ̀yìn ọ̀tá mi máa yọ sọnù ni. Má ṣe mí lọ, má ṣọ̀tá mi o, torí kó má bàa ṣọ́kú. Mi ò ṣọ̀tá èèyàn o, kèrè gbógun tìyàn, ọmọ mi ò gbógun tìyàn, jẹ́jẹ́ mi ní sísè kó mi máa lọ. I'm not missing people, I always be on my own. Mi ì dẹ̀ miss àwọn èèyàn kan tí wọ́n ń ṣe burúkú fún mi. I love to be on my lane. Mi ì dẹ̀ ṣe gbéraga sí anybody.
Mi ilẹ̀ ṣèkà fún yàn. Ẹ jókòó tí nìkan ní ẹ má máa ṣèkà fún mi. Mo tún wá sórílẹ̀-èdè Nàìjíríà, mo kó mọ́tò débi báyìí ni ẹ̀yà mọ́tò lọ́wọ́ mi. Auto Bola ni mí. Mo send container, mo ń ta mọ́tò. Ẹ máa sọ pé tẹ́ bá ti pàdé èèyàn, ẹ máa sọ dẹ́dọ́ arinlẹ̀ ni. Ayé yín ò ní bẹ́ńṣọ́ ẹ̀, ayé yín ò ní rojú. Gbogbo ẹni tí ò bá jáwọ́ lọ́rọ̀ mi, ó máa já sẹ́ni ẹ bó ṣe jẹ́. Bye for now.
So the baby of Odùduwà nation, ẹ jọ̀ọ́, ẹ má ní bó ló ṣe jẹ́, wá bá mi rajà o.
Wọ́n ti dé, ó yá ló gbà.
Ṣẹ́rí gown tí mo wọ̀ yìí, gown ni, gown láṣọ tí mo wọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá like ẹ̀ àbí tẹ́ bá fẹ́ wo style yẹn, ẹ lọ sórí page mi. Bí àmà tẹ̀ wá gbé àwọn kìíní yẹn sórí YouTube náà, ó wà lórí TikTok, ó wà lórí Instagram, ó wà lórí Facebook. Ẹ máa rí bẹ́ẹ̀. Mo ní size 10, size 12, size 14. Bó ṣe wọ́n nìyí, bó ṣe rí ni. Size 12 ni mo wọ̀ yìí. This one is my own. Kódà ìyá mi alálùbáríkà kan lájọ fi káńkó kọ́ ló jẹ́ kí n rí wọn pẹ́. Nígbà tó fẹ́ ra aṣọ, mo ní mummy, ra irú aṣọ mi kájọ fi káńkó, the same colour. Wọ́n dẹ̀ ra irú ẹ̀ gangan, àbájọ fi káńkó. Ká ní tòsí ara wa la wà ní àṣẹ làbájọ fi ya fọ́tò ká gbé sórí social media. So mo láwọn aṣọ tó fine, mo láwọn àdìrẹ lóríṣiríṣi, aṣọ òkè ló wà létí ẹ̀, mo láwọn bùbá àti ṣòkòtò, mo ní wọn lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, àwọn nǹkan àdúrà lọ́lọ́kan òjọ̀kan, èwo ló ṣẹlẹ̀ ń ta òkè ó dúró fọlọ́pàá. Àwọn nǹkan spiritual items lọ́lọ́kan òjọ̀kan, oyin original, kò síbi tí mi ò lè send ẹ̀ sí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó wà available. Bákan náà, product iléeṣẹ́ TL Natural Herbal yẹn náà wà available. Bákan náà, àwọn wig lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ni mo ní. Mo láwọn wig lóríṣiríṣi, jewelries lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà. Ẹ patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Mo ti sọ pé mi ní jẹ́ kí program yìí kù so that ẹ lè bá mi share ẹ̀. Wọ́n lọ́pọ̀ rò ká gbọ̀n, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ire o.